O pé mo promise, mo fail. Ṣé mo máa ń sọ kíní kan. I'm a married woman with kids. So there are some things tó yẹ pé bí mo ṣe plan ẹ̀ kọ́ ló ṣe máa turn out. But nísìnyí, Sunday chat don turn Monday chat. Ẹ má worry. Gbogbo nǹkan tẹ́ ti miss, ìṣe kíni ìdè here. Gbogbo nǹkan tẹ́ ti ṣe kíni tẹ́ ti miss, ibi báyìí lẹ ti máa gbọ́. Ẹ bá wa share ṣọ, ẹ fún wa ní star, ẹ fún wa ní thanks, ẹ fún wa ní gbogbo nǹkan tẹ́ bá lè fún wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ Dorcas tó ń jà káàkiri. Ìyẹn Alábìkẹ́ àti Mega Testimony. If you ask me, na you I go ask. Mo kọ́kọ́ wò pé àbáwọn bíbí wọ̀nyí wọ́n fẹ́ create diversion ni àbí wọ́n fẹ́ trend ni, that's why they are fighting each other. But when I thought about it again, then I realized that ọ̀rọ̀ yóò máa ṣe ìjà. Wọ́n máa nira wọn sínú lóòótọ́. Pé kí ló lè máa ṣẹlẹ̀ nínú camp? Wọ́n ṣígun mọ́ olórí yín lórí. Ẹ̀yin ọmọ abẹ́ ẹ̀ tún ń jà. Ṣé ìṣe pé nǹkan ń ṣe yín? Ṣé ìṣe pé kí ni nǹkan ń ṣe yín? Nǹkan táwa máa rí nìyẹn ò pé à kí ló ń ṣẹlẹ̀ ní camp àwọn people wọ̀nyí? Kí ló dé tó ń bára wọn jà? Kí ló tí ì ṣẹlẹ̀? Hmm? Kí ló tí ì ṣẹlẹ̀ tẹ dédé ń bára yín jà? If you are fighting each other, you are going to give this enemy tó fẹ́ mú yín wálẹ̀, you are going to give them something to talk about. There are some people tó jẹ́ pé wọ́n fẹ́ mú yín wálẹ̀ tẹ́lẹ̀. So tẹ bá wá ń jà ń sìn, kí lẹ fẹ́ káyé sọ? First thing first, tí bá sọ pé kí n sọ tòótọ́, èmi rí pé ọmọdé ló ń ṣàwọn méjèèjì. Kò dẹ̀ sí bá ṣe máa máa ṣe kínní tí ò ní níbi kan tó bá wá. Number one ni pé ṣe rí àwọn méjèèjì yẹn, kò sí nǹkan tí anybody lè sọ fún mi, wọ́n máa jealous ara wọn. Èmi kàn, I'm just throwing it out there ni o. I'm just trying to throw it out there. Kò sí nǹkan tí anybody lè sọ fún mi, wọ́n máa ṣe kí ni, wọ́n máa jealous ara wọn. Because àwọn méjèèjì ló dé almost the same time. Àwọn méjèèjì náà help almost the same time. But when it comes to somebody picking up than the other person, it's normal to just feel like they are going to be jealous of each other, which is normal. But number two thing ni pé if you look at the scenario very well, you realize some things. Wípé tá bá tẹ̀ yọ pé wọ́n jealous ara wọn, ṣe ti understand ẹ̀? Èmi tún rí àwọn nǹkan kan tó jẹ́ pé èmi wò pé we should have passed this thing. I see friendship gone sour. Why? Wọ́n fún mi lówó, ó fún mi ní 30,000. Nǹkan tí mo need kan ló fún mi. Ìgbà tí mo need ẹ̀ kan ló fún mi. I did not appreciate it. I want you to acknowledge it. Èmi rí pé owó eré ọmọdé nìyẹn náà. Èmi rí pé eré ọmọdé nìyẹn. Tẹ́yìn méjèèjì tẹ́ bá sọ pé mature, tẹ́ ti bímọ, ẹ ní olórí inú team yín náà. Ẹ lọ bá Dorcas kó bá yín settle ẹ̀ náà. Èmi tẹ̀ rí pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tẹ́ ti bẹ̀rẹ̀ sí níra yín sínú. That is it. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tẹ́ ti bẹ̀rẹ̀ sí níra yín sínú. Just there's still a long way to go lórí nǹkan tó ń ṣẹlẹ̀. There is still kí ni a long way to go lọ́rọ̀ yín méjèèjì. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe team. Ẹ̀ tí ọjọ́ wo lẹ sì dé náà? Ọjọ́ wo lẹ dé tán gbá yín tọwọ́ tẹsẹ̀? Ọjọ́ wo lẹ dé tẹ́ ẹ̀ bá rẹ́ anybody bá yín sọ̀rọ̀? Tẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣe yánmayànmá káàkiri. Ẹ rí yóò bá yín sọ̀rọ̀ o. Ẹ rí yóò bá yín sọ̀rọ̀. Ẹ kì í ṣọmọ gidi. Èmi rò pé pẹ̀lú maturity pẹ́yìn méjèèjì ti bímọ, ẹ ti tọ́lé ọkọ wò dáadáa. You should know that, okay, níbi tó dé yìí o, àwọn ará bí they are looking for opportunity to ṣe kíni láti fi mọ́ka yín wálẹ̀. Nísìnyí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ń bára yín jà nìyẹn. Ọ̀rẹ́ méjì dẹ̀ ní ọ̀rọ̀ yín papọ̀, ọ̀rọ̀ yín jọ yéra yín. Nǹkan tí ó wà yé mi pé why do you fight each other? Á jẹ́ pé ọ̀rẹ́ yín ò kò wá solid nìyẹn. How can you fight each other and bring it to social media? Ọ̀rẹ́ social media lẹ́ ń bára yín ṣe. Ah, that is so sad. Ọ̀rẹ́ social media ní nǹkan tó kù ní kú báyìí. Excuse me. Ọ̀rẹ́ social media lẹ́ ń ṣe kí ni? Lẹ́ ń bára yín ṣe. Ẹ wo ibi tẹ́ ẹ ti ń bọ̀. Ẹ wo nǹkan tó kó yín papọ̀. Ẹ ìgbà táwọn ará bí máa sọ̀rọ̀, wọ́n ní èpè Lizzy ń já yìí. Kí lẹ fẹ́ gbọ́n ṣe? Mega Tọ́pẹ́ Tẹ́mù àti Alábìkẹ́ olórí Òkìrìkà Nation. Ìgbà táwọn èèyàn ará bí máa sọ̀rọ̀, Wọ́n ní èpè Lizzy ló ń jà yín, pé ti betray Lizzy, pé torí ẹ̀ lè pé ẹ̀ ṣe ń jà yín. Just imagine, ẹ wo nǹkan tẹ kóra yín sí. If you are two mature women, you are supposed to know that, okay, women supporting women, women lifting up women, you don't have to be bitchy towards each other. Ọ̀rọ̀ tó sì ṣẹlẹ̀ kò tí ń ṣe ọ̀rọ̀ tó ṣe kinní tàbá sọ pé okay, ó ti lọ fà àbí nǹkan kan ti sáré ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yanjú ni. If you feel she's not there for you, why don't you think that you're supposed to call her? If you think that what she gave to you is too small, why don't you ṣe kíni? Why don't you talk to her? Gbogbo yín lẹ ní WhatsApp ara yín, tẹ ní nọ́mbà ara yín. Ẹ́ ṣé tára bá ti tù yín báyìí, ìjà ni the next thing tẹ máa máa jà. Ẹ rí yán bá yín sọ̀rọ̀. Not even now, not even now that you know what Dorcas is going through. Tó yẹ kẹ́yìn gan kẹ́ dúró tì gbágbágbá ni, you put your differences aside. Ìgbà yẹn lẹ wá ń jà bí cat and rat. It's so shameful. Hmm? Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ báyìí lọ́kà sí báyìí, ọ̀rọ̀ yín wà lára nǹkan tó dá wàhálà lẹ̀. In case tẹ́ bá rí yán bá yín sọ̀rọ̀, èmi ẹlẹ́yà tí mo máa bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín wà lára gbogbo nǹkan tó dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Dorcas lórí social media. Ẹ wá ń ṣe kí ni? Ẹ wá ń bára yín jà yamayama. Ẹ máa wá fáwọn ayé lọ́rọ̀ sọ. Kan á máa tún máa sọ̀rọ̀ sọmọ yẹn pé ẹ abẹ́ ẹ̀ rí. Ẹ gbọ́ nǹkan tí Mega sọ. "I halt the promotion of Return of Arinzo due to wèrè who undermine my effort for Iyabo Ojo." Mega, are you high? Because I don't ṣe máa ń sùn tẹ́ bá fẹ́ update ni, because kò kí ń yé mi. Iyabo, you and wèrè tẹ́jọ́ bá jà has nothing to do with Iyabo's promotion. Iyabo's promotion is based on the love we have for her, for her being a good woman to all the ladies. If you say that you don't want to promote Iyabo's movie just because you are fighting with somebody, that you did not even like Iyabo. You did not even like her. You're fighting with somebody that has nothing to do with Iyabo. You're fighting on another cause that has nothing to do with Iyabo Ojo. And you are coming out to tell us that you are not going to promote that movie. You are a very, very useless woman. You are a very, very, very useless. Number one, jẹ́ ẹ kọ́kọ́ sọ kíní kan fún ẹ. Iyabo doesn't need you. Bóyá you are forgetting that. Iyabo did not need you. Ìyábọ̀ tó ìgbèjà ara ẹ̀ jà. Ìyábọ̀ ti dé gbogbo ibi tó jẹ́ pé ìwọ ò tiẹ̀ mọ ilẹ̀kùn tó máa gbàdé bẹ́ẹ̀. Ìyábọ̀ is not a novice on social media. Kì í ṣe bẹ̀rẹ̀ sí í ṣe fíìmù. So either you support or you do not support, who your support help? Kí ló fi Ìyábọ̀ ṣe náà? Kí ló fi ń pè? Ó ní nǹkan tó kọ ẹ̀ lásán gan. Is it not even easy for people to just say that òun jowú nítorí pé Alábìkẹ́ wà nínú fíìmù yẹn, torí ẹ̀ ló ṣe ń jowú? If you genuinely love somebody, even kan tó bá bú ẹ lé lórí, ẹ rí bó ṣe ń bú Ìyábọ̀ torí Wùmí ni, ẹ rí bó ṣe ń bú Ìyábọ̀ torí Fọlá ni. Does she leave them alone? No. Did she stop supporting them? No. This is where you will see a good woman. But ìwọ ò lè promote movie Ìyábọ̀ torí pé òun bá Alábìkẹ́ jà. Does it even sound well to you? Hmm? Mega, does that even sound like somebody that is okay upstairs? Ìyábọ̀ has gone through gbogbo nǹkan tí Ìyábọ̀ ti là kọjá lórí pé ó ń assist èèyàn. Gbogbo alámọ̀ tá a fojú rí. Bọ́dẹ̀ ṣe ń try láti drag ẹ̀ wálẹ̀, bó ṣe ń try láti arrest ẹ̀, bó ṣe ń try láti borúkọ ẹ̀ jẹ́. And she stood by these people, kò dẹ̀ fi wọ́n sílẹ̀. Ó wá di turn Ìyábọ̀, òun wá sọ pé ò ní promote kìíní Ìyábọ̀ torí pé ìwà àti Alábìkẹ́ kan ti bára yín jà. Does it make sense? Ó ní mò ń sọ pé ìwọ, it's not you are here or there. O ò lè dúró in between. Ibi tó bá fẹ́ lọ lọ. They are not forcing you. At this point, if you feel like somebody can make you feel like you're not going to support Ìyábọ̀, did anybody call you to even come? Ṣèbó níbi tó wà tẹ́lẹ̀ tó ti lọ ń kọrin olórin, kò sí níbi tó wà tó ti lọ ń kọrin Tọ́pẹ́ Àlàbí fún wọn mẹ́. Padà síbẹ̀ náà, padà síbẹ̀ náà. How can you say that? How can you even think about that? Pé torí Alábìkẹ́ ò ní ṣe lé, ò ní ṣe lé. Does it make sense? Eh? Kárìnkà pọ̀, yíyẹ ló ń yẹ ni náà. Tó bá da fún Ìyábọ̀, ṣé kò ní pè yín ni? Ó máa pè yín náà. Movie tá a jọ Return of Arinzo báyìí tó máa jáde ní April 3rd, ká ṣe kí kó lọ wọ 10 billion, gbogbo yín lẹ máa wá ga smiling, gbogbo yín ló tún máa kó sí ní the next one. Ó mọ ni, ó mọ̀ pé tó bá kán sójú, ó máa kán sáyà. Nǹkan tí táláìmọ̀ kan yín fi ń ṣe rẹ̀ ló pọ̀ jù. Ó mọ̀ pé tó bá kán sójú, ó máa kán sáyà. Wọn ò sọ fún ẹ. Ó mọ̀ pé Queen Mother, she love to, nǹkan tí mo like lára Queen Mother àti Dorcas ni wọ́n máa ń jẹ́ kí energy yẹn flow. That is why I will always support them. The energy, they always make sure their energy flow.
Tó bá ń dáa fún wọn, wọ́n máa pe gbogbo èèyàn, "Ó yá o, ó yá o, òye báyìí láti rí o, ó yá o, kí la lè fi ṣe fún ara wa o?" They will call other people, they will uplift other people. So you not promoting Ìyábọ̀, ṣé ìṣe pé okay, Dorcas tó fún ẹ lówó, tó fún ẹ lówó tó fi kún business ẹ, tó bá sọ pé ẹ òun bá Lábìkẹ́ jà, ò ní promote Dorcas, ṣé ìṣe pé òfin òun ṣe rẹ̀ ẹ ni? Àbí tí o máa ṣe pé àwọn kan ló promote Dorcas kó tó dé, ibo ló ti fẹ́ rówó tó fẹ́ fún ẹ? Ṣé o mọ̀ ni? Torí ẹ ò lè jókòó síbi kan pé ẹ, "I will not do this." Number one, even if you don't do it gan, it's not going to change or affect anything, but at least if you do it, she deserve it. Gbogbo wa la mọ̀ pé Ìyábọ̀ deserve it. She doesn't need to give us anything. She deserve it. She has gone through a lot in the hands of these bully idiots lórí social media. Wọ́n pọ̀ lóríṣiríṣi, wọ́n pọ̀. Tàwọn tí ara bàbá Mohbad wà ń bẹ̀ tó ń fún jẹ, tàwọn tí wèrè Lìṣoṣo wà ń bẹ̀ tó ń fún jẹ káàkiri. We know she deserve it. We know we are supposed to do that to her, for her not even leaving this woman. Kó sọ pé wàhálà yìí ti pọ̀ ju, ilé ayé ẹ̀ ní wàá pa mí, èmi náà bímọ tèmi o. She could have just said that and walk away, but she stood with this woman. Ọlọ́run ló mọ̀ tó bá yẹ pé kò sí Ìyábọ̀ ńbẹ, bóyá irú Wùmí yẹn ọ̀tẹ́ ẹ̀ ti lè parẹ́ ẹ̀ dànù. Àmọ́ now, we never know. But thank God she's there. She acted like a mother. She stood by them even when the world was against them. These are the reasons why we continue to ṣe kíni, to help these people, to uplift them. The little thing that we can do is to help her to promote her movie. Ṣé o rò pé mi ń gbowó ni? Èmi ò gbowó lọ́wọ́ anybody now. Mi ò gbowó lọ́wọ́ Dorcas, mi ò gbowó lọ́wọ́ Queen Mother now. Mi ò bá wọn sọ̀rọ̀ rí now. But if you see me sitting and talking about them, talking about their businesses, don't you know that ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbowó òní ìbáyìí tó sọ pé, "I'm not going to do this, I'm not going to do that"? Àbí ẹ̀yin tẹ̀ ń gbowó òní ìbáyìí, ṣé o gbádùn? Ọlọ́run mà ní sọ̀kalẹ̀ látòkè láti wá ṣàánú yẹn. Èèyàn náà mà ló máa rán síyàn, èèyàn náà mà ló máa rán síyàn. Ṣé o gbádùn? Ṣé o gbádùn ṣàmẹ́gà? Ṣé o mọ bí tó lóore ẹ ti máa kọjú sí ẹ ṣá? Ó dẹ̀ kọ́ kínní sórí social media. If that woman has the intention pé okay, bóyá okay, àwọn need cast kan, àbáwọn need èèyàn kan, àbáwọn need nǹkan kan gan nu ṣọ́ọ̀bù ẹ̀, ṣé o mọ̀ pé bó ṣe máa dínà mọ́ra ẹ lọ, irú gbogbo nǹkan tẹ máa ń kó sórí social media, àánú yín ló máa ń ṣe mí. Ṣé o mọ̀ pé bó ṣe máa. Hello ma, ẹ káàbọ̀ ma. Mummy Juliet, ẹ káàbọ̀ ma. Ṣé o mọ̀ pé bó ṣe máa dínà, àbí anybody tó bá rí nǹkan tó kọ yẹn lásán gan, ṣé o mọ̀ pé anybody tó bá rí, wọ́n ti máa rí pé eléyìí tara ẹ̀ nìkan ló mọ̀? Wọ́n ti máa rí pé eléyìí tara ẹ̀ nìkan ló mọ̀. Tó bá ti ń gbà nìkan ló máa máa gbọ̀n káàkiri. This is the time Ìyábọ̀ need us most. This is the time for us to jẹ́wọ́ ara wa fún wèrè tó ń sunkún kiri, tó ń ṣàlàyé káàkiri lórí social media. This is the time that everybody has to put aside their differences and support this woman. This is the time. This is not the time for you to even come. Kò tí ẹ̀ yẹ kí kinní yẹn wá sí mind ẹ̀ wípé ẹ I helped the promotion of Return of Arinzo due to the wèrè who undermined my effort for IY. Even if somebody said that, ah, kí Ìyábọ̀ jáde lẹ́nu pé mi ní ìdí yín kẹ́ promote, mo máa ṣì bu màá dẹ́ ṣì promote Return of Arinzo. Bẹ́ẹ̀ni, our sister Queen Mother, abeg stay your lane. We are promoting this Return of Arinzo as a competition for nǹkan tó dùn yín ti là kọjá lórí social media. Gbogbo alámọ̀ now, as a compensation for nǹkan tí ṣe rò pé that woman bó ṣe strong yìí ń ta yẹn, ṣe mọ̀ pé there are sometimes nǹkan tó nǹkan máa sọ pé kí ni mo kóra mi sí. This is why we are there to support her. Tó bá wẹ̀yìn tó rí wa pé, ah, this love is massive, she will keep going, she will keep going, she will keep helping people, she will keep promoting, she will keep doing her thing. Torí pé ó ń wẹ̀yìn orí wa ni now, torí pé ó ń wẹ̀yìn orí wa ni. Ṣe rò pé gbogbo nǹkan tó ń ṣe yẹn kò kí ń get to her, kò kí ń get to her children ni? But when she look back, she see us pé a dúró gallantly pé, "Queen Mother, nothing do you, we are here." When she do a movie, we promote her. Ẹ wo bá ṣe promote Làbákẹ́ Olódodo, ẹ wo bá ṣe ń gbé Return of Arinzo sórí ẹ. When she look back, she see us, ẹrù ò ní bà á náà. Wọ́n sọ pé torí pé ìwà àti wèrè kan jọ ń bára yín jà, ṣẹ́yìn méjèèjì àti ìwà àti wèrè ó ṣẹjọ gbádùn. It's not nice. Alábìkẹ́ gan has faced a lot on this social media compared to you. Oh, ní any excuse, Mega. Alábìkẹ́ has faced, she has faced the amebo, she has faced Lizzy, she has faced Kirikiri, she has faced bullying, she has faced a lot of hatred on this social media compared to you. She has faced Tóyìn Aimakhu nígbà tí àǹtí Tóyìn jáde pé òun ò ní anything pẹ̀lú ẹ̀. She has faced a lot on this social media, but you see her coming out every day to promote the Return of Arinzo. Ìwọ dẹ̀ jókòó sí kọ́nà kan, wọ́n fún ẹ 1 million, ó gbà. Wọ́n á sọ pé ẹ, no, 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 no. Ó mọ̀ pé tiẹ̀ náà wọ́n á dé.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí ò kì í yé yín nìyẹn. Ọjọ́ kan tiẹ̀ máa dé, ìwọ lè má ṣe fíìmù, but ó máa níbì kan tó ti máa ní ìdí àwọn èèyàn, táwọn èèyàn náà máa wá rí fast irú message tó post wípé ẹ ṣèbí gbà tí Ìyábọ̀, ṣèbí nǹkan báyìí ló sọ. Ó mọ bí tó tiẹ̀ ti lè need help anybody. Ṣèbí nǹkan báyìí ló sọ pé ò ní promote Ìyábọ̀, so why should we promote you as well? Why should we help you out as well? Ó máa ń gbàgbé nǹkan. Nǹkan táláìmọ̀ kan fi ń ṣe rẹ̀ ni. Ó máa ń ṣe kí ni? Ó máa ń gbàgbé nǹkan. Ó máa ń gbọ́, ò mọ bí tó lè dé, ó mọlẹ̀ tó lè tẹ̀, ó dẹ̀ mìíràn tó lè pàdé níwájú. Torí ẹ̀ ló ṣe dáa kéèyàn máa ṣe dáadáa. That is dáadáa tí Ìyábọ̀ ṣe ló fi ń wẹ̀yìn, ló fi ń rí wa lénìí, tó fi ń rí wa tá a gbé movie ẹ̀ sórí kọ̀ọ̀kan, tá à ń disturb gbogbo timeline gbogbo àwọn èèyàn pé Return of Arinze o, 3rd of April, oṣù tó ń bọ̀ yìí ló máa jáde o. Kò dáa o. Kò sí nǹkan kan, kò lórúkọ méjì, kò dáa. Tó bá tiẹ̀ ń rò ó orí ẹ̀ gan, kò tiẹ̀ yẹ kó sọ jáde. Ìsìwà tí ò da, ìwà burúkú ni. Ó ní there are numerous things to discuss, but I am currently observing. This life is filled with valuable lessons, and I doubt I will assist anyone in my life again. However, if you claim, ẹ máa gbọ́, ó ní you doubt you will assist anyone ever in your life again. Have you gone through the quarter of what Queen Mother has gone through on this social media? Ṣé o ti la nǹkan tí Queen Mother ti là kọjá lórí social media? There was threat to life. They received a threat to life letter nígbà tí wọ́n jó ọ́fíìsì ẹ̀. There was constant bullying online, constant up to there was ṣépèing for her, her children and her grandchildren. Have you even, ta ló wá sí help tó sọ pé you want to refrain from helping? Hmm? What have you even done for anybody tó ti sáré ń sírègùn mega? Ó ga ọ. What have you done for what? Okay, ká tẹ̀ sọ pé ti Queen Mother, torí pé ó jẹ́ kínní, she's a big name. Okay, tí Dorcas ńkọ́? Wo nǹkan tó ti fojú Dorcas rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn tó help àti manager àti àlùjọ, gbogbo wọn ló jáde tó wọ́n ń parọ́, tó wọ́n ń parọ́ mọ́ ọmọ lọ́mọ. Nǹkan tó tiẹ̀ ti là kọjá lórí social media, tó tún bú sẹ́kún lórí social media. But do you see Dorcas say, "I'm not going to help anybody, I'm not going to help anybody, gbogbo èèyàn tí mo help, ibi náà fi sún mi"? Do you even hear that from her mouth? No, because it's within. Ìwọ tó ò tí ì ràn anybody lọ́wọ́, tó ò tiẹ̀ lè mú èèrà kó ràn án lọ́wọ́, ìwọ ló sọ pé, "I doubt if I'm going to help anybody." I know you are hurting, but now pouring out your frustration on every other person, it doesn't make sense. It show immaturity. This is why you say that people don't understand you, because you used to do as bí pé ọmọ kékeré ni ẹ́. There are things that will hurt you. You wá ka sára bí àgbàlagbà ni. Kò sí anybody tó máa mọ̀ nǹkan tó ń go through. Bẹ́ẹ̀ ni náà ní bí báyìí báyìí, tó bá jẹ́ pé ìwọ ló jàre ń sìn, ó ti jẹ̀bi lójú ọmọ aráyé, because o ti project anger ẹ̀ on other people just because you are angry at one particular person. Ẹ máa gbọ́. However, if your claim are genuine, you will face no consequence. But if otherwise, I assure you, you will regret your actions for the rest of your life. In the matter of time, just continue. Ìwọ àtọ̀rẹ́ ẹ̀ jọ ń jà, tẹ̀dẹ̀ mọ nǹkan tó gbé yín débi tẹ́ ẹ wà. Ẹ́ wọ́n ní mo sọ pé ọ̀rọ̀ ojú lẹ́yìn méjèèjì bára yín ṣe from the beginning. Ẹ nífẹ̀ẹ́ ara yín dénú. Màá sọ tòótọ́ ibi tí òótọ́ wà. Ẹ nífẹ̀ẹ́ ara yín dénú. Ọ̀rẹ́ social media ni. Ọ̀rọ̀ ẹ pé wọ́n ti arrest Alábìkẹ́ o. Ẹ̀yin ayé, wọ́n ti arrest Alábìkẹ́ o. In case you did not know, there was an update that Queen Mother posted lórí nonsense tí gbogbo yín náà ń ṣe yìí náà ni. Ah, Ọlọ́run, update ti pọ̀ jù, ẹ̀mí ti fẹ́ bọ́. Hmm? Update ṣe kí ni? Ó ti pọ̀ jù. Ẹ̀mí ti ṣe kí ni? Ẹ̀mí ti fẹ́ bọ́, gbogbo ẹ̀ ló kàn já lóra. Ẹ máa gbọ́ Queen Mother, torí rọ́dọ̀rọ̀dọ̀ tí gbogbo yín ṣe yìí. I think there was an issue with Moturayo or something. I'm going to read her own as well. But let me first of all read this Queen Mother update. So ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́, kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ tí mọ̀, kẹ́ ẹ mọ̀. Queen Mother say, "Hi Alice Ojo, do not own any fan group opening in my name." Ṣé rí Queen Mother jẹ́ èèyàn kan tó jẹ́ pé kí n sọ pé the only active place tó ti lè rí Queen Mother lẹ́yìn Instagram àti cinema. I don't think she's very very active on social media like that. Lẹ́yìn ibi méjì yẹn, catch Queen Mother on Instagram or catch Queen Mother in cinema. Bẹ́ẹ̀ ni, yàtọ̀ sí bẹ́ẹ̀ yẹn, any other thing, kí n sọ pé fans ló ń create unnecessary drama fún ọmọbìnrin yẹn. Ó ní, "I, Alice Iyabo Ojo, do not own any fan group opened in my name Just like that Ìyábọ̀ Òjó's page tó wà lórí Facebook tó ń dá gbogbo wàhálà lẹ́nu gbogbo gbà yẹn. Please, hello Mommy Sunny, welcome ma, ẹ káàsán ma. Please, I'm not in any fan group opening in my name either. Any fan group open in my name is done by a fan or group of fans who claim to love me, though it's well appreciated if it's for a good motive. Kindly note that I am not in control of it, so be careful and please beware. A lot of things lórí social media, especially tó bá ti di lórí Facebook. Facebook, Ìyábọ̀ is barely active on Facebook. That is it. So anything that is being posted there, kì í ṣòun ló ń post, especially group àti fan page àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún pè nǹkan ní fan page. Do they have to tell you that it's not Ìyábọ̀ Òjó that is operating it? Wọ́n pè nǹkan kan ní fan page, group. Do they have to tell you that it's not Ìyábọ̀ Òjó that is operating it? Àwọn yẹn create group yẹn so that the fans of Ìyábọ̀ Òjó will come together in that group. They are talking about Queen Mother, she want to release a movie or anything that has to do with Queen Mother and her family, they will be posting it there. It's not Ìyábọ̀ Òjó that is posting there. Catch Ìyábọ̀ Òjó on Instagram or on Shekini or in cinema in person. Ó ní, I will never ask you for any contribution or ask you for donation, to donate money for anything. Number one, point taken. Nínú group yẹn, àwọn kan ti ń take advantage àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n ti ń sọ pé ẹ wá dáwó o. Ṣe mọ̀ pé so many times ní Ìyábọ̀ máa jáde pé òun ò ní ìdí owó anybody o, òun ò ní ìdí donation o. She has said this over and over and over and over again pé kí anybody má dáwó fún un. So tó bá tún lọ larí mọ́ lọ́dọ̀ àwọn scammer, torí bó ṣe wà yín sí báyìí, ó lè má jẹ́ fans Ìyábọ̀ Òjó gan, kó jẹ́ pé hater ló kàn create group. Àti create group easy na. Wọn kàn create group, wà á dẹ̀ máa post anything Ìyábọ̀ Òjó sí. Before you know, àwọn fans ẹ̀ máa dà wọlé síbẹ̀, wọ́n dẹ̀ máa like. Before you know, wọ́n ti ń take advantage ẹni yẹn. So it's necessarily not Ìyábọ̀ Òjó that she may not even know how many group. Tẹ́ bá lọ wórí Facebook, how many group not to create fún Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó every time. Ó ní, I will never ask anybody to donate for anything or ask you for money. I will never ask you to come and join or do any àjọ, torí Ọlọ́run, that is monthly contribution. Wọ́n ní àwọn ò sí ń bẹ̀ ọ̀rọ̀ pé wọ́n ń dáwó, wọ́n ń dájọ́, wọ́n ń donate, òun ò mọ anything ń pa ẹ o. If you look at it very well, when you're a celebrity, anybody can just carry your name or your picture and use it to do anything on social media. O ò dẹ̀ ní wá àwẹ̀. Wọ́n lè máa fi picture ẹ̀ fi máa scam àwọn èèyàn kan. Tó bá ní access sí WhatsApp, wọ́n máa fi WhatsApp àwọn èèyàn pé nọ́mbà ẹ̀ lélẹ́yìí o, àwọn nídìí kíní yìí o, àwọn fẹ́ ṣe ní. Scammer pọ̀ everywhere in the world ni. Òun ló ti ń gbé jáde ń sìn. Do not fall victim. I don't hold or contribute or control any fan page. Please be warned. This is directly from Queen Mother herself. Wípé òun ò ní fan page kankan, òun ò ṣe contribution kankan. Ẹ má jẹ́ kán gbá yín o. Hmm? Ẹ má jẹ́ kán gbá yín o. Ẹ máa gbọ́. Pé ẹ má jẹ́ kán gbá yín o. Pé because a lot of things are happening. Then moving on now. Issue eléyìí gangan gangan, ibẹ̀ la ibi tá à ń lọ la dé yìí báyìí. Mo máa kà á pápápá because ó lẹ́tìkì. I think this issue started with this Motun Alayo. Ẹ máa gbọ́ o. Ó ní about this, after Iyabo Ojo's update for that, she said, about this, I have never used the Iyabo Ojo's name for any illegal means. The Ajo has been in existence before the fan club. Those going through my enemy's page to drag me and report me are all defaulters. And based on these persons they are using, she is into online fracas, which is no longer news. She need to be relevant, so she made sure it got to Queen Mother just for her to disclaim the fan page. That being said, I'm happy about it because she need to focus on her movie, The Return of Arinzo. Those people who reported me to the online fracas blogger were once called themselves friends until not until they started dragging me after I explained to them that I can only pay when they are just finished in May. I even promised to pay some by the end of April, but they weren't having it. Throughout our days on the set of the content, she was Really sad, and everyone noticed it because she didn't want me to be close with Iyabo Ojo. She felt she was supposed to be in that space because she was the one who went to Kirikiri for Iyabo Ojo's sake, in her words. The same lady actually threatened to drag Fola Tinubu online when we were on set of The Return of Arinzo. I was the one who stopped her. She was planning to drag the innocent lady for something irrelevant. And now that she has finally saw a means of dragging me, she tapped in. Well, I am glad. If all this didn't happen, how will I know my place in all their lives? God got me. About Iyabo Ojo, Queen Mother, I cannot leave you. Oh. No leave, no transfer. Love you forever, my woman. I appreciate your disclaim. And I totally understand the return of Arinzo is a big one already, as you all can see. Ìyẹn from Motun Aláyọ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí? Ẹ jẹ́ n sọ fún yín, ẹ jẹ́ n brief ẹ̀ fún yín, ẹ jẹ́ n brief ẹ̀ fún yín. Ṣe rí àwọn èèyàn, especially these people that hate Iyabo Ojo, they are always looking for means and opportunity, means and opportunity. Like when they wake up every day, ah, ẹ jẹ́ á wá means láti bring obìnrin yẹn down, ẹ jẹ́ á wá means láti sabotage iṣẹ́ ọmọbìnrin. That is what they are always looking for. They are always looking for means wípé, ah, obìnrin yìí, she still standing, báwo la ṣe fẹ́ mú wálẹ̀? Kí la máa ṣe tóbìnrin yìí máa fi wálẹ̀? Kí la máa ṣe fọ́mọbìnrin yìí so that ó máa wálẹ̀ dandan ní ṣá? Now the àjọ now happen. Àjọ yẹn ti gbọ́, tọmọ yẹn ti sọ pé àjọ yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú fan base, kò ní nǹkan kan ṣe pẹ̀lú page táwọn ní, púpọ̀ àwọn tí ń ṣe nǹkan wọn. Ìgbà tó náà wọ́n ló mọ time tó máa gba àjọ wọn, but no, because they want to ra igbó sí Ìyábọ̀ lẹ́sẹ̀, torí ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ sí ń create problem. They started creating problem. Ṣẹ̀dẹ̀ mọ́ pé èèyàn tó ní movie tó máa show very soon, she doesn't want anything to tarnish her image, especially tó bá ti wà lókè lókè lọ́hùn yẹn. Òun á ní máa gbọ́ kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn aláyébàjẹ́ ìmọ̀ máa sọ pé Ìyábọ̀ ń fi group gbá àwọn èèyàn pẹ̀lú àjọ, Ìyábọ̀ ń fi group gbá àwọn èèyàn pẹ̀lú àjọ. Nǹkan tó máa gbé káàkiri nìyẹn. You know how they operate on social media, and she doesn't have a choice. Ìgbà tí kinní ti fẹ́ máa di wàhálà, she has to disclaim pé òun kọ́ lòun ní fan page o, òun ò mọ anything nípa ẹ̀. Mọ́tún ló wá sọ̀rọ̀ pé òun lòun ní fan page o, òun lòun ṣe kinní ẹ̀ pé bọ́ torí ìlara táwọn people ẹ̀ ti ní àti pé opportunity láti jẹ́ kí wọ́n já Queen Mother. Mo ní àwọn tó hate Queen Mother, wọ́n lè mọ̀ọ́mọ̀ wá join àjọ yẹn kán lè wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ mọ̀ báwọn people yẹn ṣe operate. Wọ́n lè mọ̀ọ́mọ̀ wá join àjọ yẹn kán lè scatter ẹ̀ àbí kán rí nǹkan kan fi drag Queen Mother. They are always looking for a place wípé, ah, ó yẹ ká mú bí báyìí, ó yẹ ká mú bẹ́ẹ̀ yẹn, ó máa wà mí. Tó bá sọ pé group WhatsApp group o, Ìyábọ̀ Òjó fan club WhatsApp group, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Wọn ò like Ìyábọ̀ Òjó, but wọ́n á mọ̀ọ́mọ̀ wá join so that wọ́n á lè máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. If Ìyábọ̀ Òjó is involved, if she is not involved, báwo la ṣe fẹ́ lo kíní láti bà ayé ẹ̀ jẹ́? Báwo la ṣe fẹ́ lo kíní láti borúkọ ẹ̀ jẹ́? This is what these people are known to do. This is what they are ṣe kíni, they are known to do every time. That is it. Kì í ṣe Mọ́tò gangan náà wá fún, it's Queen Mother now. So Moto feels that because she has issues with the person and because she told the person that àjọ ẹ ò tí ready, ó ní time frame tó máa gbàjọ ẹ, torí ẹ̀ lọ́ ṣe bẹ̀rẹ̀ sí ń fa wàhálà. They are not friends, but they will stay close enough for them to have the front row sí gbèsè ayé ẹ̀. Queen Mother is their target. Motu, you are just getting it wrong. Queen Mother gangan ni target wọn, kì í ṣe wọ. They want either that àjọ is linked to Queen Mother or is not linked to Queen Mother. They want to use the opportunity to ṣe kíni, to tarnish her image. Nǹkan tí gbogbo wọn máa ń wá káàkiri lórí social media. We know this game for a long time. Ìwọ lè má tí ì mọ̀, but àwa ti mọ game yìí for ṣe kíni, for ọdún gbọọrọ. So Queen Mother gangan ni kíni, ni target wọn anywhere. Kí ló dé tó jẹ́ pé ò lọ rájọ míì lọ́jọ́ ẹ̀? Ó ṣe jẹ́ pé ilé ìtọ́ sọ pé Ìyábọ̀ Òjó fan page, àjọ tó fẹ́ lọ join. Hmm? That is all they need. Àjọ tó fẹ́ lọ join nìyẹn. Ẹ wò, it is well. There are other things concerning that, but mo ti explain yẹn, ẹ já kúrò lórí ẹ̀. A máa dọ́dọ̀ mọ̀mọ́ wọn. Let me quickly explain this before we even continue to start. Bóyá, ah, ṣé òkè ni kí n ti bẹ̀rẹ̀ báyìí àbí ìsàlẹ̀ àbí ká ẹ wo anywhere tá bá rí la máa ti bẹ̀rẹ̀.
Because ọ̀rọ̀ yìí pọ̀. Mo ṣe show kan lánàá concerning ọ̀rọ̀ Ọmọ́wùmí. Mo dẹ̀ fẹ́ kí everybody la etí wọn. Ṣé rí the same ìjà tó ń bá Ọmọ́wùmí yẹn, ìyàwó Mohbad jà, is the same ìjà tó ń bá Queen Mother jà. A fẹ́ mú wọn wálẹ̀. A fẹ́ mú wọn wálẹ̀. Mo ń sọ kíní kan pé ṣé rí nǹkan kan wà tó jẹ́ pé this is why I don't follow the crowd. Because there are some things tó jẹ́ pé at this point you will know. Iyabo is just an actress. She doesn't control the whole of judiciary system of Nigeria. Ẹ jẹ́ àgbà yẹn gbọ́. Wunmi is just a 22-year-old woman, a lady, young lady that doesn't, her background, they are not rich. Tábà sọ pé òkè olówó ni wọ́n o, torí ẹ̀ náà ṣe ń fi ipá ṣe gbogbo nǹkan. Can Wunmi tell a whole judiciary system what she want to do? Eh? The laws are there for us to follow, but we choose not to follow the law, or we choose not to follow the reality, the common sense. We feel like sentiment la fẹ́ fi dájọ́ ẹ̀. Lójú tàwọn people wọ̀nyí, kọ́ mú Wùmí kan pàdánù because àwọn feel, ṣẹgbọ́, feel, F capital letter feel, àwọn feel wípé Wùmí ló pa Mohbad. Kò sí proof o, kò sí evidence o, but àwọn feel wípé bí Wùmí ṣe ń ṣe òun ló pa Mohbad. Ìyẹn ló fi fẹ́ wọ́n pa Wùmí dànù. So tẹ́ bá ti wá ní feeling yẹn tán, tán bá ti wá pa Wùmí ńsìn, tán wá ṣẹ̀ wá rí evidence pé Wùmí kọ́ ló pa Mohbad, ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè jí Wùmí padà? Because mo ń sọ kinní kan fún gbogbo yín pé níbi tá a dé ń sìn báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Bukky lò 2 years lórí òfo, ó mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ bọ́, ó fẹ́ fi kíni, ó fẹ́ fi jalè. Yomi gbowó lórí TikTok, ẹ̀mí fẹ́ bọ́. Bàbá Mohbad ó tún dóbò, ó ṣe threesome lórí òkú ọmọ ẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn people wọ̀nyí. Very Dark Man ó attack gbogbo orí failed actresses, orí kìnìún kan, ó attack everybody. Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn people wọ̀nyí, ẹ jọ̀ọ́, ẹ fún wa lẹ́rìí ẹyọ kan níbi tó dé yìí. 3 years o, almost 3 years, in few months ní kíní máa pé 3 years. Ẹ bèrè lọ́wọ́ àwọn people wọ̀nyí pé by now ó yẹ ká tẹ̀ ti rí ẹ̀rí ẹyọ kan náà, just one evidence. Mi ò sọ pé two or three or five, one evidence pé Wùmí ló pa Mohbad. One evidence. Nǹkan ẹyọ kan tó máa fi padà lẹ́yìn Queen Mother nìyẹn, pé Queen Mother pay every judiciary system and police system of Nigeria, she paid them off for Wunmi not to go to jail. Nǹkan méjì péré nìyẹn tí mo need. Then gbogbo nǹkan tẹ́ ti ń sọ, màá gbàgbọ́. But up to today, up to today, àwọn people wọn yóò ní ẹ̀rí ẹyọ kan. Àṣànà ó gorí transformer, kò sí nǹkan tó fi ọmọ yẹn ṣe movie nsìn. Ẹ jáde, ẹ bẹ̀rẹ̀ sí ń drag ẹ. Ẹ jáde, ẹ bẹ̀rẹ̀ sí ń, ẹ̀yin lẹ gbé lọ ilé ẹjọ́. Láti ọjọ́ tí Mohbad ti kú ni Wùmí ti ń ṣẹjọ́. That is 2 months, 2 years and few months now, almost 3 years o, ni Wùmí ti ń ṣẹjọ́. Ẹ mọye tó ń san fún lọ́ọ̀yà ni from one court to another. This is a single mother that has never worked in her life. Hmm? This is a single mother that has shaken it, that has never worked in her life. Ibo lẹ rò pé ó ti ń rówó tó ń sọ fún lọ́ọ̀yà? Her safety have been compromised. Her life and the life of her son has been threatened to the point that ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára ọmọdé. Ẹ bá mi bèèrè lọ́wọ́ àwọn aláṣẹ tì í pé kó fún wa ní evidence. Àwa náà fẹ́ follow yín. Ẹ kàn fún wa ní evidence ẹyọ kan you have against this woman. We are done with this sentiment. We are done with Nigerian police. Yomi, fún wa ní evidence. Àbí sọ fún wọn kó fún wa ní evidence náà. Evidence wà lè bẹ́yẹn. Ẹ̀yin mọ̀ pé Wùmí ló pa Mohbad, kò sí wàhálà. Ẹ fún wa ní evidence ẹyọ kan. We want to run with that evidence. We want to ṣe kíni? We want to run with that evidence. Moving on. If there is no evidence, we are not following you. You get evidence. Gbogbo eléyìí tó jẹ́ pé ẹ lọ ń sanwó fún àwọn content creator ìsọnù kan, àwọn bàbá apárí òṣì kan báyìí Gbogbo wọn kọ́ ẹ̀sìn jáde tó ń sọ̀sọ̀kúsọ. The court did not ṣe. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. How Naija court and Wunmi has been deceiving both Baba Mohbad and Nigerians on DNA for Liam. Wọ́n ní wọ́n deceive gbogbo wa. Nǹkan tó wà ní court, nǹkan tó wà ní court, wọ́n deceive gbogbo wa. Wọ́n ní part one, please, how old is Wunmi that she's so full of manipulation? Ṣé how can a girl manipulate a judge? A girl that has never gone to law school. You cannot even manipulate your lawyer, not to talk of a judge. These are how many courts not ti lọ sìn. Ẹ̀yin èèyàn tẹ́ bá rántí, how many courts ni wọ́n ti wà ń sìn látijọ́ tí Mohbad ti kú, from one court to another. So how can you, èmi máa ń sọ pé okay, the things you people say or the things you people put on social media, we want to believe it o. But you cannot just give us just something like, please, how old is Wunmi that she's full of manipulation? What did she manipulate? These are questions we need to ask. You can't just put, we are done with those games. Ṣé we are so done with those games. You say she's manipulating, she's full of manipulation. Kí ló manipulate? Hello, Mommy Stella. I don't think it's back to Nigeria. I don't think. I think it's going from country to country, calling on their president to ṣe kíni, to come and arrest me on his behalf. Mi ò rò pé Yomi ti dé Naija. Eh? We are tired of you people using reverse psychology on us. You said, how old is she for she to be manipulating? The question, I'm throwing the question back to all of you, that what did she manipulate? Ṣé ti rí nsìn? Bá ṣe máa ń fall victim fún a lot of things lórí social media ẹni yẹn. They will just bring something. They will not tell us exactly nǹkan tó ń mean. Kí ni Wùmí manipulate? Ṣé ẹ rí Wùmí inú lab? Ṣé ẹ rí Wùmí inú lab níbi tó ń gbé Mohbad sí, tó lọ ń manipulate anything bẹ́ẹ̀ ni? Ṣé ẹ rí tó ń doctor document ni? Ṣé ẹ pè wá sí court tí yóò wá rí ni? Ṣé bàbá Mohbad ló máa ń sá court? Ṣé ẹ sọ pé ó ti tó time fún DNA tí ò gbé ọmọ wá ni? So what context yẹn gangan gangan, ibẹ̀ ni mo ti máa ń dúró dè yín pé bẹ́ẹ̀ ṣe jù sí wa in reverse psychology, torí gbogbo èèyàn tó bá gbọ́ kínní yẹn ní kí ni age Wùmí that she's full of manipulation. She's manipulating the whole judiciary system of Nigeria and she's manipulating the whole police. As how now? Eh? As how now? This DNA tẹ́fẹ́ para yín lórí has been done. It was Baba Mohbad that said he doesn't want the one they do. It has been done with Mohbad's mother, ìyá tó dẹ̀jẹ̀ lé lórí. It has been done with Mohbad's mother. It was Baba Mohbad said he doesn't want that. Okay, Baba Mohbad, do another DNA in Nigeria with your grandson, with Adura, abi yes, Adura, with Shekiniko, because there's no tissue sample DNA in Nigeria. Baba Mohbad yarí, ó ní, "I don't want the Nigerian DNA. I want the one with Mohbad, whereby they remove his tissue sample and take it abroad." This is where we are. Why are you people still dragging Wunmi? Because this thing is unbelievable. It's just stupid. At the end of the day, I'm just reading it now pé nǹkan tí bọ̀bọ̀ yẹn gbé jáde tó sọ pé Wùmí wípé hospital tí Wùmí mú àti tí ilé ẹjọ́ mú pé wọn kì í ṣe tissue sample DNA ń bẹ́ẹ̀ is a lie. They do it. It's written on the hospital this thing. They do it. These people are paid to always, bó ṣe sọ wọ́n fún Bukky ìgbà yẹn náà ni, to always ṣe kí ni, to always manipulate and destroy the name of that woman. Ẹ rántí pé bọ̀bọ̀ content creator kan jáde tó ní ẹ wípé ẹ hospital tí bàbá Mohbad mú nìkan náà ti ń ṣe tissue sample, eléyìí tí court mú wọn ṣe tissue sample, eléyìí tí Wùmí mú wọn ṣe tissue. Irọ́ ni o. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ when they are buying time for themselves ni o. Kò yé yín. Wọ́n mọ̀ọ́mọ̀ sún kínní síwájú every time. Wùmí ni o. Even when the court is calling Baba Mohbad to come and do the DNA, and Baba Mohbad was running helter skelter, they will come online to come and tell us it's Wunmi, it's Wunmi. Even when it was so obvious that they were calling Baba Mohbad and it did not even come to court. Àwọn ló ń delay kìíní, kì í ṣọmọ yẹn. And you want her to stand still. You don't want her to move on. Kí ni Liam tẹ́ fẹ́ ṣe? Ṣé if Wunmi have not fi ṣẹ́ kúnṣẹ́ ọwọ́ ẹ̀, kí ni Liam tẹ́ fẹ́ fi ṣe DNA lẹ́ni? Kí ló máa máa jẹ? Tọmọ yẹn ò bá tí ì fi ṣẹ́ ọwọ́ kún iṣẹ́ ọwọ́ ẹ̀, kí ni Liam máa jẹ?
Kí ni Wùmí fi ń wá sílé ẹjọ́? Gbogbo kóòtù tó ń lọ láti ọjọ́ yìí, tó jẹ́ pé láti ọjọ́ tí Mohbad ti kú, ọmọ yẹn ò sinmi. Èló ló wà lọ́wọ́ Wùmí tó fẹ́ fi ṣẹjọ́? DNA tẹ́ sọ pé kí Wùmí lọ ṣe l'Amẹ́ríkà, iṣẹ́ ìmúyẹ tó ń ṣe DNA l'Amẹ́ríkà, torí bàbá Mohbad ò lówó, donation ló ń dúró dé o. Ẹ wo bàbá Mohbad, tẹ́ bá gbọ́ pa òjò ló rọ̀, donation ni máa yẹn ń dúró dé o. Iṣẹ́ wo ni Wùmí ń ṣe tó jẹ́ pé gbogbo nǹkan kéékèèké tó tún wà lọ́wọ́ ẹ̀, royalty Mohbad kò rí gbà, owó kò rí gbà, donation kò rí gbà, irun ló ń tà àti fíìmù tó tẹ̀ tún ṣe látúntí rí díẹ̀díẹ̀ tá fi feed ọmọ ẹ̀, tá tún ṣẹjọ́ nú ẹ̀, tá tún ti lọ ṣe DNA inú ẹ̀. Ó yẹ kí kinní yìí ṣe tán kán sue gbogbo ìran bàbá, gbogbo ìran Mohbad ló yẹ kọ́mọ yẹn sue. Kí ló dé ṣe fẹ́ pa ni pẹ̀lú online dragging, online borúkọ jẹ́? Ìgbà táwọn ti Bukky kọ́kọ́ jókòó sọ́nà ẹ̀ àṣànà ní odò Elégùṣì àti Bukky ló jáde yẹn sí báyìí tó wá sọ pé kábíyèsí Elégùṣì, ẹ má bínú, tó wá parọ́. Wọ́n ti pa irọ́ lórí ọmọ yẹn. Kí ló dé ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ pa ni? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣe fẹ́ pa Wùmí ni? Kí lẹ fẹ́ kó ṣe tí ò tí ì ṣe? Gbogbo nǹkan tẹ fẹ́ kó ṣe ló ṣe. Gbogbo coroner ó máa jókòó síbẹ̀ báyìí. Gbogbo online borúkọ jẹ́, ẹ tún sá jáde. Wọn ò tí ì ṣe DNA. Ẹ̀yin ò ṣe lọ ṣe tiyín, ẹ ṣe ń dúró de tiwọn. Ṣèbí tiyín, you pick the right hospital, ẹ lọ ṣe tiyín now. Go and do your own DNA. Ẹ fi tiwọn lẹ̀ now. Ṣèbí ẹ̀yin lè sọ pé pick the right hospital, why are you now concerned about their own DNA? Torí ṣèbí DNA tiẹ̀ ti wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀, yín lẹ́lẹ́ẹ̀fẹ́ ẹlẹ́ẹ̀gbà náà. So ẹ̀yin náà ẹ lọ ṣe tiyín now. Tiyín tẹ wà show off yẹn lọ ṣe. Mo dẹ̀ ń fi kíní kan dá yín lójú ènìyàn, ẹ̀yin èèyàn ṣe wípé tó ń bá ṣe DNA yẹn, táwọn bàbá Mohbad bá ṣe tiwọn, tó bá rí pé Mohbad ló lọ́mọ, wọ́n á tún jáde pé hospital yẹn tún manipulate. Kò sí nǹkan tó lè tẹ́ wọn lọ́rùn bó ṣe wà yẹn. Wọ́n á tún jáde pé hospital yẹn manipulate. Bàbá Mohbad fẹ́ bá Liam pé ogun ni, ó lè ní bàbá yẹn fẹ́ jà, ó lè, ó lè. Nǹkan tọ́mọ ẹ̀ ò fi súnmọ́ ìgbà tọ́mọ yẹn wà ní ayé ni, torí ó lè ní kó ṣáà máa gbowó, kó ṣáà máa flex. Ó lè ní bàbá yẹn fẹ́ jà, kì í ṣe justice ló ń wá. And Wunmi have more on which one is Yomi's own that is not their family. Ó yà mí lẹ́nu o. Ẹ̀rí Yomi tó ń sá kiri. Ẹ́ ẹ̀rí Yomi tó ń sá kiri. Ìyá Mohbad kan ló ń ṣe Mother's Day yẹn, bàbá Mohbad kan ló ń ṣe threesome káàkiri yẹn. Ọmọ ìwà stuck. Past kò lè move on, present kò lè move on. Ojú kan lọmọbìnrin yìí wà, kò sówó anywhere, royalty gan kò rí gbà. Kí láǹfààní nǹkan tó fẹ́ Mohbad sí tó ti jẹ́ pé ẹjọ́ lọmọdé yìí ṣe for the past 2 years, 2 years going 3 years, ẹjọ́ ló ń ṣe káàkiri. Kí wá láǹfààní? Kí ló gbádùn lára Mohbad ń sìn? Kí ló gbádùn sí? Tó bá sọ fún pé in the next 3 years wàá sì máa bá àwọn èèyàn àná ẹ̀ ṣẹjọ́, ṣé ọmọ òun ò ti ní SARS aláfẹ́mi ẹ̀? She has to work hard for her to be able to feed her son. Liam tí gbogbo yín kígbe lé ní pé ẹ fẹ́ fi ṣe DNA, ẹ fẹ́ fi ṣe DNA, ẹ fẹ́ fi ṣe DNA, ṣé kì í ṣe èèyàn kan ló ń bọ́ ni? Ṣé bàbá Mohbad ló ń bọ́ Liam ni? Ṣèbí Wùmí ló ń bọ̀ àtàwọn ọ̀rẹ́ Mohbad tó tiẹ̀ táyé wọn tiẹ̀ sì ta sánsán díẹ̀. Ẹ̀yin ṣe fẹ́ pọ̀ ọmọbìnrin yìí ni. Tẹ́ bá sọ pé òun ló pa Mohbad, ó yẹ ìrúwọ́ fún wa evidence ni. Kò ní yẹ yín tẹ́ bá ní evidence. Kò ní ṣe kí ni, kò ní bẹ́ńṣọ́ fún yín tẹ́ bá ní evidence. Ẹ máa gbọ́ o. How old is Wunmi that she is full of manipulation? As you all know, court has finally picked three hospitals on the 24th of February 2026 where the DNA of Liam will be conducted. One from Wunmi herself is in United Kingdom, another from Baba Mohbad, which is in USA, and the third one was picked by the court itself. The court has instructed all both samples for Mohbad and Liam should be supervised by court and must be taken to those hospitals, and Nigeria has been eager to hear the result. You won't believe it that some Nigerians living abroad emailed the hospital Wunmi submitted for the sample of both Liam and Mohbad to be taken, but to our surprise, irọ́ ni gbogbo kinní yìí o. Nǹkan tí ọmọkùnrin yìí wá sọ ní àná yẹn, irọ́ ni o. Kò sí nǹkan kan tó wà surprising bẹ́ẹ̀. Hospital yẹn sọ pé kí ni àwọn ń ṣe tissue based DNA. Nǹkan tí ọmọkùnrin yìí wá gbé sórí social media àtijọ́ àti múlẹ̀ lè ń bá kiri o. Wọ́n sanwó fún ni o. Yes, eléyìí tó wá sọ̀rọ̀ yìí, wọ́n ṣe kí ni, wọ́n sanwó fún ni. Wọ́n sanwó fún pé kó wá tarnish orúkọ Wùmí ni. Hospital tó sọ pé Wùmí àti court mú pé wọ́n ń ṣe tissue, wọ́n ń ṣe tissue, ó wà lórí website wọn pé àwọn ń ṣe tissue based DNA. Ẹ̀yin ò ṣe lọ ṣe tiyín kẹfọ́ ọmọbìnrin yìí lẹ̀. Ẹ́ ṣe lọ ṣe tiyín. Hospital dẹ̀ ń ṣe kí ló wá dé tó kàn ní wọ́n kàn déédéé jáde pẹ̀lú theory kan pé ẹ jẹ́ sáré tarnish Wùmí.
Ẹ jẹ́ a sáré tarnish ẹ̀ every time, every time. Ṣé ẹ fẹ́ pa á ni? Eh? Ṣé ẹ fẹ́ pa á ni? Irọ́ ni. Olóṣì làwọn bíbọ̀ yìí. Abaniláyé jẹ́ ni wọ́n. Ṣé ẹ fẹ́ pa ọmọbìnrin yìí ni? Ẹni ẹ ti mólé, ẹni kó sá ó sá, ẹni kó ju tọwọ́ ẹ lẹ́ ojú lẹ̀. Kí lẹ tún fẹ́ kó ṣe? Ẹ lọ ṣe sample tí yín ṣe bẹ́yìn lẹ mọ́ hospital gidi. Ẹ lọ ṣe nǹkan kan náà lẹ máa bá bọ̀ ń bẹ́ẹ̀. That's why Wunmi is looking at everybody, she's not talking. Because she knows that kò sí nǹkan kan. She knows that Liam, Mohbad ló ní Liam. She knows. But bàbá Mohbad, torí àtẹnujẹ ló ṣe ń ṣe gbogbo eléyìí o. Torí àtẹnujẹ, torí ó fẹ́ bá Liam pín ogún. Torí àtẹnujẹ. Because why is the man lórí ẹ gbogbo Nàìjíríà ló ti gbàbọ̀dè? As how now? Báwo ni gbogbo Nàìjíríà ṣe máa gbàbọ̀dè? Owó wo ló wà lọ́wọ́ Wùmí? Tá bá sọ pé ó fẹ́ pay everybody off, èèyàn mélòó ló fẹ́ pay off? Èèyàn kan ló ń support Wùmí, alágbára kan ló ń support Wùmí. Ṣebí gbogbo ariwo tí Bukky pa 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 fún wa tó fi gbowó lọ́wọ́ gbogbo wa nìyẹn. At the end of the day, ó jápa ni. Gbogbo alágbára wọn báyìí ló ń apologize sí pé ẹ má bínú sá, gbà tó rí court case. Bó ṣe parọ́ fún wa pé Elégùṣì ló ní Liam nìyẹn. Ọjọ́ tèmi báyìí òun apologize ní pé k'Elégùṣì má bínú, gbà tó mọ̀ pé irọ́ ni. Òun ti parọ́ fún gbogbo etí tó gbà lọ́sàn lè gbà bọ̀. This is how these people behave and manipulate and destroy people's life. Báwo? Torí cheap coins. Olóṣì ni wọ́n. Torí cheap coins. Moving on. Ẹ wo, ẹ máa wà okay eventually. Nǹkan tèmi tí ẹ mọ̀ ń pa yín nìyẹn. Kò sí nǹkan tó máa ṣe Wùmí pẹ̀lú ògo Ọlọ́run. Kò ṣe kí ni, kò sí nǹkan tó máa ṣe Wùmí. Kí Ọlọ́run kó ṣe kí ni, kó gbà wá lọ́wọ́ bèlèsì. Ẹ̀yin èèyàn mi, a ti fẹ́ wọnú program lọ yìí. Kí Ọlọ́run ṣe kí ni, kó gbà wá ní ọwọ́ bèlèsì. Gbogbo yín lẹ ṣáà mọ̀ gbogbo rògbòdìyàn táwọn èèyàn kóra wọn sí lórí social media yìí. Ó ga ọ́. A sì wà lórí ẹ̀. Gbàdúpẹ́ pé Ọlọ́run ti ṣẹ́ ogun. Ogun tọ́lọ́run dẹ̀ ti ṣẹ́ kò gbọdọ̀ gbérí mọ́. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ lórí, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ níbí báyìí. And if you want to go back, we will go back. Lórí kíní mo ti ṣe fídíò yìí for the context of gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí fídíò yìí ni mo tún fẹ́ tó sáré tún ṣe ká tó wọnú program. I just said Ronke, the daughter of Ìyá Ìbejì Ọmọ Aráyélé, had a baby for Agbala Gabriel. That is a lie from the pit of hell. That is a lie from the ṣe kíni, from the pit of hell. Èèyàn tó ń gbé allegation síta, ebi ló ń pa á. Bẹ́ẹ̀ ni, ebi ní monetization ló fẹ́ gbà. Bọ́n ṣe máa ń ba ayé àwọn èèyàn jẹ́ nìyẹn. Ṣé rí, tó bá ti fẹ́ gbé anything síta, àti lajú sí, this is 2026. Fi evidence ẹ support ẹ lẹ́gbẹ̀ẹ́. Kì í ṣe pé ẹ I'm coming to come and give evidence. Ó ti di how many days nsìn tó ṣe ń come tó ti come tán. Agbala Gabriel is a very cunning, tricky, manipulative, mo ń wá òyìnbó tí mo tún fẹ́ lò, mi ò rí mọ́, person. But òun kọ́ ni Rónkẹ́ bímọ fún. Mọ̀mọ́ gbàgbé láti lo oògùn wọn jọ yẹn ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ ṣe party nsìn, so owó òdẹ̀ tí pé wọ́n ti jẹ gbèsè. So at this point she's going to lie on anybody for her to ṣe kíni, kówó lè pé at the end of the month. Bẹ́ẹ̀ ni, next month ní party wọn. Rónkẹ́ ò ní oyún fún Àgbàlá Gabriel. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mọ̀mọ́ ti sọ kinní yẹn, mo ti mọ̀ pé irọ́ ni. Gbogbo èèyàn kan ló mọ̀ pé irọ́ ni. But ìgbà tí mọ̀mọ́ sọ pé láti ẹnu Rónkẹ́ làwọn ti ní voice, àwọn èèyàn kan dá. Èmi ti mọ mọ̀mọ́ yín pé tó bá ní evidence, òun fún ara ẹ̀ ló máa kọ́kọ́ gbé jáde pé evidence lélẹ̀. But tí ò bá ní evidence, àti mọ̀ ee àá odò kì í ṣàìmọ̀ fólóko náà. A ti mọ mọ̀mọ́ dáadáa pé mọ̀mọ́ ò ní nǹkan kan, mọ̀mọ́ kàn wá monetization ni. Mọ̀mọ́ fẹ́ powó lórí social media and it's good, but why would you have to spread lies? It's spreading the news badly. We know now. Why do you have to spread lies, Mommy Stella? Why did she have to spread lies? Mọ̀mọ́, bèbí ẹ sọ pé billionaire ni, billionaire ti yín, irọ́ la bí billionaire ni yín o. Ṣé how do we even know that you are a billionaire gan? How are we sure that you are a billionaire tẹ́ ń pera yín? Because tẹ bá mélè, ẹ máa parọ́ mọ́. Tẹ bá mélè, ẹ máa parọ́ mọ́. Ẹ máa yí irọ́ mélè gbogbo nǹkan tẹ́ ti ṣe, gbogbo show tẹ́ ti ṣe.
Ẹ̀yin lẹ parọ́ fún wa pé Tinubu ti kú. Ẹ̀yin náà lẹ tún lọ ń support City Boys Movement nsìn tẹ́ni wọ́n pè yín, àdẹ̀mọ̀ pé wọ́n pè yín. Àwọn tó pè àárí wọn pẹ̀lú ojú wa báyìí. Àṣàkẹ́, ask Àṣàkẹ́, kí lórúkọ Àṣàkẹ́ yẹn? Ex baby mama Lanre Tẹríba. A rí pẹ̀lú àwọn City Boys báyìí tọ́jọ́ ń ṣe City Boys Movement báyìí. Wọ́n ò pè yín, àárí wọn lórí platform yín. Wọ́n ò pè yín, ẹ pera yín ni. Bẹ́ẹ̀ ni, torí kíni àtijẹ àti mú wa kọ́lọ́run má fi síbi tó nira. The same Tinubu tẹ ti ṣe oríṣiríṣi nǹkan mọ́mọ́ mo tiẹ̀ tún pélé tẹ̀tẹ̀ tó sọ yìí, ẹni sùúrù wọn a máa débẹ̀ àti ìdébẹ̀ àbí ká sáré gbéra wa débẹ̀ sí. Ẹ ń sọ pé kí ni mo gbọ́ tẹ́ ẹ sọ yẹn? Ẹ ní gbogbo nǹkan tẹ́ fi bú ṣé PPRO ni máa Mr. Muyiwa yẹn wípé Dorcas ló kó fún yín. Ẹ bọ́lẹ̀ mbẹ́, bọ́lẹ̀ mbẹ́ mọ́mọ́, ẹ bọ́lẹ̀ mbẹ́. So ń sìn báyìí, orí Dorcas lẹ fẹ́ yí gbogbo atrocity yín sí. Ọlọ ẹ bá mọ̀mọ́ yín wá àgbo eléyìí tó ń wà tó ń lò, ẹ change ẹ̀ fún wọn. Eléyìí tó ń lò yẹn kò bá wọn lára mu. Ẹ change àgbo àìjẹ́ pé sìgá lẹ máa change tẹ máa fi gbó síbẹ̀. Ẹ change nǹkan kan tí mọ̀mọ́ yín ń lò. So Dorcas ló fún yín gbogbo information PPR, information Ọ̀ọ̀ni náà tẹ́ ẹ gbé bẹ́ẹ̀ ṣe ń ba tọ̀ní jẹ́. Dorcas ló tún fún yín yẹn mọ̀mọ́. Ṣé bẹ́ẹ̀ máa ń sọ fún wa pé ọjọ́ wo gan ni Dorcas ní problem? Ẹ mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́balọ́ba, níjòyè níjòyè, ní gómìnà gómìnà, ní president tipẹ́tipẹ́ ni. Ṣé àmọ́ nǹkan tẹ́ ẹ fojú Buhari rí ni? Ẹ mọ̀mọ́, Dorcas ló fún yín gbogbo yẹn. Last year ní bíbá ìkọ́ni Dorcas ní problem ni. Ẹ̀yin dẹ̀ ti ń blog for 22 years. Mọ̀mọ́, ẹ bọ́, ẹ má fi nù iṣẹ́ rí nǹkan tí mi like lélẹ̀. Ó máa dàbí ẹni pé èèyàn fẹ́ sọ̀rọ̀ sàgbàlagbà ni. Ẹ wá ń wórí èèyàn tó fẹ́ tì sí. Antecedent ń bọ̀ ọlọ. Ẹ wá lọ pé orí Dorcas ló ń fún yín ní information. Ẹ kó sí, ẹ kó sí, ẹ kó sí, ẹ lọ ṣàtẹnujẹ yẹn. Bend down and suck that lollipop, mọ́mọ́. Kẹ bend down and suck that lollipop. Ẹ fẹnu ẹnu tí gbìn yín fi bó ṣà ló máa ṣe kí ni? Ẹ máa fẹnu yín gbolẹ̀ wájú Tinubu. Ṣé mọ̀ pọ́rọ̀ yín fẹ́rẹ̀ lè kó bá Dorcas? Dorcas ò mọwọ́ kò mẹsẹ̀ o. Wọ́n tún béèrè ọ̀rọ̀ yín gbà tọmọ yẹn wà níbi tó wà. Ọ̀rọ̀ yín fẹ́ẹ̀ lè kó bá Dorcas o. Ẹ̀yin lẹ wá dín sí tẹ́yìn sọ fún wa pé Dorcas ló ń fún yín ní information. Mọ́mọ́, you were blogging nígbà tí Dorcas ìdì tá a rí, tá à ń wá, tá a sọ di tá à ń wá nígbà yẹn. You were blogging back to back. You used to gallivant pẹ̀lú wa. Kí Dorcas tó lọ Nàìjíríà lẹ máa ń gallivant. As how now? How can you lie like that? Mọ̀mọ́, ẹ wá sọ pé gbogbo nǹkan tẹ́ ti máa ń ṣe nílé ayé yín for 22 years, Dorcas ló ń fún yín information. Information Ọ̀ọ̀ni náà, Dorcas ló fún yín. Ah, ó ti dáa bẹ́ẹ̀. Ó dáa báwọn. Ibi tá à ń lọ gangan la dé. Ó ti dáa báwọn. Ah, ọlọ ìyá èèyàn kan dẹ̀ leléyìí o. Àwọn ọmọ èèyàn kan náà dẹ̀ leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ fún yín. Ẹ̀yin má tún ṣí èrè yàtọ̀ mọ̀mọ́. Ẹ̀yin tún ṣe kí ni? Ẹ tún ṣe èrè yàtọ̀ like as how now? As how now? So you think that we a máa kó yẹn jẹ? The police yẹn máa yẹn máa kó yẹn jẹ? Àbí àwọn wo lẹ́rù kó máa mọ́mọ́? Whatever it is you are doing now, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. We understand that you want to go to Nigeria. Ẹ wá ń ṣe damage control. But instead of you to admit that you are now looking for somebody tó máa forí kó gbogbo ẹ̀ṣẹ̀ yín, àìṣedéédé yín tó máa forí kó lọ. Nǹkan tẹ̀ ń ṣe nìyẹn o. You are looking for somebody. Okay, ká sọ pé Dorcas ló fún yín ní information PPR. Ṣé Dorcas náà ló tún fún yín information Ọ̀ọ̀ni ni? She never sleeping in that palace. She know Baba maybe once or twice. She met Baba once or so. Information Ọ̀ọ̀ni tẹ́ ń gbé kiri. Tinubu tẹ́ sọ pé ó ti kú. Ṣé Dorcas ló tún fún yín information yẹn ni? Mo mọ̀, mo mọ̀. You are not going to change. You are not ready to. Ẹ kàn ń sún ọjọ́ ìyá yín síwájú ni. Bẹ́ẹ̀ ni. Whatever it is you are trying to use Dorcas to pull, mọ̀mọ́, kò lè work. Kò lè ṣe kí ni? Kò lè work because a ti sọjí ju gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yẹn lọ. Gone are those days o, mọ̀mọ́. Ẹ jẹ́ ẹ la etí yín kẹ́ máa gbọ́n sí. You go ṣe kí ni? You go sún kirikiri confirm, kì í ṣe pé kíní. Mi ò mọ ibi tó ti ń gbé lọ́ọ̀yà yẹn bọ̀. Maureen ò ṣètò yín. Maureen ni ò lè meet bail condition yẹn. You go ṣe kí ni? Mọ̀mọ́, ẹ máa squirt ní kirikiri. Kì í ṣe ìyẹn tẹ́ bá ṣì lè squirt. Can you still come or you are not coming? Mọ̀mọ́, you go ṣe Bueno, bueno, we will see how everything unfold. Èmi kàn sáré já gbogbo chain tẹ́ fi de àwọn èèyàn ni. Ṣe ti understand? Mo sáré já chain yẹn pápápá pé ẹ má fọ̀. Ṣe gbọ́ mi? Ẹ má fọ̀. A mọ bí game yẹn ṣe ń. Ibi báyìí la máa wà náà. Ibi báyìí mi ò gbọ́dọ̀ gbọ́ justice o. Mi ò gbọ́dọ̀ gbọ́ justice for anybody o. One thing mo fẹ́ sọ fún yín mọ̀mọ́ ni pé the damage control cannot work. Ẹ ti bà ayé jẹ́, ẹ ti bọ̀run yín jẹ́ gan níbi tó dé. The damage control cannot work. Don't even think about going to Nigeria. Don't think about it. Ẹ ti ṣe kí ni? Ẹ ti bà gbogbo nǹkan jẹ́ ju bó ṣe yẹ kó rí. Tó bá tọ̀ yín, bọ́n ṣe tán Maureen, ìyà tó máa jẹ yín ó máa ju ti Maureen. Bẹ́ẹ̀ ni. Ṣé mo pẹ́ ṣe tàwọn ọba? Ẹ ṣe tàwọn pásítọ̀. Ṣe Maureen pásítọ̀ nìkan ló máa mẹ́nu mú tó ń sun kirikiri tí ó lè mí. Ṣé mọ̀? Ẹ ṣe ti president, ẹ ṣe tọba, ẹ ṣe ti pastor, ẹ ṣe ti governor, gbogbo ẹ wò ó. Ok, ẹ jẹ́ kó máa tọ̀ yín, kó máa tọ̀ yín, kẹ́ máa tàbẹ̀ lákiri. Ẹni I heard that Ronke, the daughter of Ìyá Ìbejì Aráyé, had a baby for Àgbàlá Gabriel. Irọ́ ni. Mọ̀mọ́ ò rí nǹkan kan. Owó oúnjẹ ni mọ̀mọ́ ń wá lórí social media. So mọ̀mọ́ did not see anything. Ronke is not pregnant for Àgbàlá Gabriel. Torí ẹ̀yin kan wà tó jẹ́ pé ibi tó máa ti kọrí yín sí lẹ máa ń ṣe kí ni, lẹ máa ń gbórí sí. Mọ̀mọ́ ò, wọn ò sọ anything fún mọ̀mọ́. Ọ̀tọ̀ nìkan tọ́mọ yẹn sọ fún mọ̀mọ́. Bóyá mọ̀mọ́ nídìí hair plug ni o. Ọ̀tọ̀ nìkan tí mọ̀mọ́ gbọ́ o. Ọmọ yẹn ò bá mọ̀mọ́ sọ pé òun dó Gabriel rí, òun lóyún fún Gabriel, àbí Gabriel iná kó sóhun níbi tí èèyàn ò sí, Ọlọ́run bá wà ń bẹ. Ọmọ yẹn ò sọ pé òun lóyún fún Gabriel, táwọn sọ pé òun bímọ fún Gabriel. Tó bá yẹ pé Rónkẹ́ bímọ fún Gabriel ni, wọn ò tún ní wá tọrọ owó. Bẹ́ẹ̀ ni, torí wọ́n fẹ́ ṣe é ní òkú òru. Rónkẹ́ ò sí ní Ìbàdàn, Èkó ni Rónkẹ́ ti lóyún, Èkó gan ló tún bímọ ẹ̀ sí. Ọ̀tọ̀ ní nǹkan tó sọ fún mọ̀mọ́, ọ̀tọ̀ ní nǹkan tí mọ̀mọ́ yín ń gbọ́. That is it. Ọpọlọ yẹn ò ṣiṣẹ́. Ó ti ṣe, ó ń ṣiṣẹ́ sí bí aago tó ti bàjẹ́ ni. Ọ̀tọ̀ ní nǹkan tó sọ fún mọ̀mọ́, ọ̀tọ̀ ní nǹkan tí mọ̀mọ́ ń gbọ́, ọ̀tọ̀ ní nǹkan tí mọ̀mọ́ ń tú lórí social media. Ọmọ yẹn ò lóyún. For the sake of ẹ̀yin tẹ́ tó jẹ́ pé wọ́n sì máa fi pencil kọ sílẹ̀ fún yín báyìí kẹ́ tó understand, torí gbogbo fake news tó bá ti gbé wá, bẹ́ẹ̀ ṣe máa gbà á nìyẹn. When mọ̀mọ́ was debunking this thing, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹ báwo lè ṣe máa sọ pé ó gbé Ìbàdàn, ó gbé Ìbàdàn, ó sọ fún mi pé ó gbé Ìbàdàn. Mọ̀mọ́ ò sọ̀rọ̀ nípa oyún mọ́, torí mọ̀mọ́ rí pé àwọn ti cast. Bí mọ̀mọ́ ṣe máa ń ṣe nìyẹn. Àwa ti mọ mọ̀mọ́ látọjọ́ tó ti pẹ́. Ẹ rí pé mọ̀mọ́ ò mẹ́nu lọ ọ̀rọ̀ oyún tó kọ́kọ́ sọ pé ẹni yẹn lóyún, ó tún bímọ fún Gabriel. Ẹ wà nú ẹ̀ṣẹ̀ tó sọ pé kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. Ẹ mọ̀ pé allegation ńlá lẹ gbé lé Gabriel lórí yẹn. Mọ̀mọ́, ẹ̀yin tẹ̀ ṣe yín apologize sí APC. Ẹ mọ̀ pé allegation ńlá lẹ gbé lé Gabriel lórí yẹn, wípé òun ló ní ọmọ ọwọ́ Rónkẹ́. Okay. Aṣẹ́wó plug said, hey, yóò bá wà lélẹ́yìí báyìí. Ọmọ eré wo ló wà nínú ìbọn? Bọ́ bàtà lórí live chat àti bọ́ pátá ní kámẹ́rà. Kí ni ìyàtọ̀ nínú ó fà àtó jẹ́ shameless language? Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Mo máa ń sọ kinní kan ní pé I think the hatred towards Dorcas is that everybody feels like Dorcas should be the left out on this social media when it comes to men. Ṣé ti understand it? Pé kí làwọn ọkùnrin rí lára ẹ̀? But one thing you're forgetting is that is the ọpọlọ that the men are obsessed with, not the physical body. Majority of you, kò sí ọpọlọ, kò sí ọpọlọ. Màá fún yín lẹ́sàmpù. Ṣé irú mọ̀mọ́ tó ní kọ́kọ́ fóun látẹ̀yìn at that age, ṣé èèyàn kan tó lọ́pọlọ tó dàgbà bẹ́yẹn máa sọrú yẹn fún ọmọ kékeré pé kán kó fóun látẹ̀yìn? Mọ̀mọ́ bú Dorcas pé olóṣó ni. Àwọn ọmọ mọ̀mọ́ lọ ń gbé àwé, intercontinental away, from one continent to another. Èèyàn kan eléyìí tún ṣẹ́yún, tún ṣẹ́yún mọ́ wọn lára. Mọ̀mọ́ tún ṣégè mọ́ ọdún mi lọ.
Òbò mọ̀mọ́ gan wà ń tà, èèyàn tó ń pè èèyàn kan lólóṣó. Àǹtí tó dẹ̀ máa ń ṣe bí ẹni pé tó máa kó shoulder pad sàpá báyìí. Mo ń analyse gbogbo àwọn tó wà lórí social media fún yín. This is why I used to tell you that olóṣó ni gbogbo yín. Àǹtí tó kó shoulder pad sápá bíi pé àǹtí ṣe kinní kan, àmọ́ orí látara wọn náà ti lọ fòbò jagun nínú ààfin. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kinní nǹkan tá a mọ̀ ni. Tọ́n bá rí opportunity tí Dorcas rí pẹ̀lú bí gbogbo ọkùnrin ṣe like ẹ̀ tó ń ṣe kinní, they will equally do the same thing. In fact, worse than Dorcas. They will equally ṣe kíni, it's like a jealousy. Nǹkan tí mo sọ fún yín nìyẹn. When this aunty oní shoulder pad tó wà obsessed to the point that ó tún mọ̀ mọ̀ ní oyún, ó mọ̀ pé ẹni yẹn kò nífẹ̀ẹ́ òun, ó mọ̀ pé ẹni yẹn kàn yọ òun jẹ ni, ó tún mọ̀ mọ̀ ní oyún torí pé kí ni ó fẹ́ tẹ̀ pa síbẹ̀. She's so desperate. Ṣé ẹjọ́, ṣé kì í ṣe aṣẹ́wó nìyẹn? Ó mọ̀ pé olóṣó ni ẹ́. At that age, ó tún lọ gbé oyún. Èèyàn tó tún gbé oyún fún tún sọ fún ẹ pé ṣé òun nìkan lòún dó ẹni. Kí n ṣe olóṣó nìyẹn? Tẹ́ni ẹ tún mọ̀ pé òun nìkan kọ́ ló ń dó ẹ. Ṣe rí lórí social media ẹ̀? Àbí ṣé tójú abẹ la fẹ́ sọ? Ṣe rí lórí social media ẹ̀? Nobody can come outside and call anybody olóṣó because the same thing ní gbogbo yín. Ẹ kàn rí opportunity, kí n sọ pé opportunity tí Dorcas rí, ó favour ẹ̀ ju opportunity tẹ́yìn ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, torí the same thing, the same place náà ní kíni ẹ̀yin náà tún ṣe kíní, ẹ tún fẹ́ lọ ṣe dọ̀tí sí. Wọn ò gbádùn ní Odo nation, ìhòòhò nation ni wọ́n mọ̀mọ́ dẹ̀ fẹ́ jẹ́ kí ọmọ odó rún òun pa látẹ̀yìn. No be juju be that. No be ṣe kíni, no be juju be that. If you look at these people, ẹ máa rí pé they wanted it, but they were like, "Oh no, káyé má bàa rí wọn." Wọ́n dẹ̀ ń ṣe lẹ́yìn o, wọ́n ṣe codedly lẹ́yìn, wọ́n ń ṣe lẹ́yìn pàṣẹpàṣẹ, kì í ṣe pé kínní nǹkan. The same thing tó ń accuse Dorcas, òbó gbogbo wọn wà lọ́wọ́ àwọn kan lórí social media. Ó dijọ́ tí ìjà bá débẹ̀, òbó everybody wọ́n wà lórí ọwọ́ èèyàn kan lórí social media. Ó dọjọ́ tíjà bá máa bẹ̀rẹ̀ lọ́ máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹbí bíbá ẹ̀ la wà tá à ń mind the business wa, tá à ń momi, tá à dẹ̀ mind the business wa, là ń gbọ́dọ̀ mi nílẹ̀ ẹlẹ́ má domi lórí bẹ́ẹ̀dì. Bọ́n ṣe ṣe bíi pé àwọn kò sí anybody tó dáa táwọn àṣẹ wọ́n yọ passing wọn from palace to palace ni. Hmm? Wọ́n yọ passing lẹ̀ from, ah, ìyẹn gan tún worse. At 50 years old, kéèyàn máa méyàn tó fóun lóyún, káwọn ọkùnrin wa máa tì ẹ́ síra. Ìwọ ló ní, èmi kọ́ mo ní, ìwọ ló ní. Ṣé yẹn gan ò worse lórí social media? Ṣé yẹn gan ò worse at 50? So ta ló fẹ́ sọ̀rọ̀? He's always jealous pé ẹ ọ̀dọ̀ ẹ̀ náà wà, because most of you don't have sense. Ṣé ibo lẹ ti gbọ́ pé Dorcas òmìyàn tó fóun lóyún, àbí wọ́n reject oyún Dorcas rí? Àbí ọkùnrin kan sọ pé wọ́n máa lọ kiri? Àwọn gan ni ò ní fẹ́ lọ. Àlùjọ fẹ́ para ẹ̀ síbẹ̀, kò dá orí bàǹtùbàǹtù, ó dẹ̀ fẹ́ kú síbẹ̀. No be juju be that. Ó ní kó máa lọ, olóòlọ́ mọ́, olóòfẹ́ di Mario. Girlfriend mi ní, you are still in denial. Níbi tó tún wà ní denial dé, o tún ń claim ọmọ tí ò kì í ṣe tiẹ̀. Òun ni mo sọ pé ṣé rí ọpọlọ tọmọ yẹn ni ẹ̀yin ò rí, body lẹ́yìn ń wò, àwọn yẹn ń wo ọpọlọ ni. She outsmart all of you. Bó ṣe rí kò fine, kò ṣe kinní kan. Have you seen her children? Have you? Ẹ rí opportunity tí Dorcas ní. Tó bá jẹ́ pé mọ̀mọ́ ló wà in the midst of àwọn ọmọ kéékèèké tó jẹ́ ọkùnrin lọ́dọ̀ Dorcas. Have you seen Bọ̀dá Arẹ̀mú? Have you seen David Infinity? Have you seen all those, how cute they are? Tó bá jẹ́ pé mọ̀mọ́ ló wà ń bẹ̀, mọ̀mọ́ á ti dó wọn tán. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Mọ̀mọ́ á ti ṣe kí ni? Mọ̀mọ́ á ti dó wọn tán.
The same thing tó ń kígbe, ṣèbó ó nòbò sí wọn. Àwọn yẹn ni ò dá lóhùn pé kí làwọn fẹ́ fi ń ṣe ní aago mélòó, kí ló tún fẹ́ kú ńbẹ̀? Hmm? Kí ló tún fẹ́ kú ńbẹ̀? Moving on. Ṣé rí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tá a fẹ́ ṣe, òun ló máa ń, ah, Ọlọ́run, bí ẹni náà máa ṣe kò ní dọ́là pẹ̀lú ọ̀pọ̀lọ́ èní la máa ṣe. Ẹ ṣáà get popcorn yín ready, kẹ get gbogbo nǹkan tẹ bá lè get ready. Ibi báyìí, ẹ wò, ibi báyìí la máa kú sí. Bẹ́ẹ̀ ni, torí ó ti pẹ́ tó ti wà lọ́kàn mi. Ẹ máa gbọ́, Aṣẹ́wó Plug said, "Momo, you cannot start a war and still play victim in a war that you started." Ṣé mo ti ṣe léèrè tẹ́lẹ̀? Ẹ jẹ́ àkànú. "Momo, you cannot start a war and still play victim in a war that you started." Mo ní eléyìí tó shock mi. Lẹ́yìn ìgbà tí mọ̀mọ́ ti ṣépè fún Dorcas àtàwọn ọmọ ẹ̀ àti ìyá ẹ̀ àti gbogbo Odo Nation, ìgbà tó ṣe dá padà fún mọ̀mọ́, ọmọ tún jáde pé wọ́n ń sọ̀rọ̀ sọmọ o. Ìyẹn ló mo káwọ́ lérí, mo ní ha ah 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 ah. Mọ̀mọ́ tún jáde pé ẹ ṣó yẹ kó lè sọ̀rọ̀ sọmọ, ṣó yẹ kó lè máa sọ̀rọ̀ Tina? Ha, ọlọ, it doesn't, I don't know, I don't know, it's not hard enough, you understand? Èmi gan tún wò pé mọ̀mọ́, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, ṣé kán bá yín replay show yín, gbogbo show tẹ́ ẹ ṣe fún Dorcas, bẹ́ẹ̀ ṣe gbálùjọ wá tínú yín dùn tẹ́ ẹ̀ ń gbọ́n? Hmm? You cannot start a war and still play victim in a war that you created. Exactly. Mo ní bẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń mọ̀, èèyàn kì í mọ ibi tó máa parí sí. You don't have immunity to olórí burúkú, to orí burúkú on social media and expect no backlash. Odo Nation is not an extension of your Ewe Nation, and it's not a playground to display your uncount, mannerless, sadistic behavior. I think that's right. Momo, the way Momo moves nígbà tí kinní ìṣẹ̀lẹ̀, it made me feel like, ah, ah, ilé ayé, you no know who dey for you. I swear. The way Momo moves, it feels like, ṣé mo pé tó bá yẹ pé Dorcas ló ṣe Momo initially, tí wọ́n sọ pé, ah, Dorcas ṣe nǹkan tí ò dá, ṣé mo pé gbogbo wa la máa jáde tá a máa bá wí pé, ah, ọmọdé yìí, forget something fast now, maybe mama forget something, àbí o? A máa sọ pé ọmọdé yìí, nǹkan tó dẹ̀ ṣe kò dáa. Ṣé mo all from nowhere o. Ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Àlùjọ àti Dorcas kò kàn mọ̀mọ́ o. Mọ̀mọ́ alárinà ni mọ̀mọ́, àbí báwọn ṣe máa èèyàn tó fẹ́ dá sẹ́jọ́, ó yẹ kó bọ̀tún wí, kó bó sì wí, ẹ má jà mọ́ o. Káwọn méjì dẹ̀ tó sì máa jà, kí mọ̀mọ́ sọ pé mo ṣe try o, ìgbà tẹ́yìn méjì tẹ́ lè gbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ lọ máa jàjà yín, kò sí nǹkan tó kàn mí. Bágbàlagbà ṣe ń ṣe nìyẹn, obviously. But mọ̀mọ́ came outside, mọ̀mọ́ collect all the voice note of Dorcas. Mọ̀mọ́ rí pé àwọn méjèèjì, it's possible for them to settle. Mọ̀mọ́ don't want that to happen. Mọ̀mọ́, ibẹ̀ yẹn ni òye mi. Mo ní the way bó ṣe ń béèrè question lọ́wọ́ Dorcas ní orí live yẹn, mọ̀mọ́ team up with Àlùjọ unprovoked, ṣe mọ̀ bíi pé planned work to drag Dorcas on a live video where she was not even expecting pé, ah, why is Momo? You don't have to support Dorcas, but you don't have to fight her because she wasn't even fighting you. She respects you by coming to that live, explaining herself. Nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí làlùjọ ṣe o, nǹkan báyìí. Àṣàgbàlagbà tó yẹ kẹ́ ẹ dá sí, ẹ dẹ̀ dá ti yín lẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí ń bàjá lórí live video. Wo gbogbo evidence ẹ wà ń bí, gbogbo ẹ̀ ló ti send sí mi, gbogbo voice note ẹ. Try me, I'm going to. Ọmọ yẹn gan wò báyìí pé kí ni mo ṣe fún màmá yìí? The girl was still even in denial. She was still asking herself like, ẹ ṣáà máa bá mi bẹ̀ màmá. Ọlọ, up to today, nobody understand what happened here. It's like, I don't know. I honestly don't know. The switch was just so fast and you just be like, ah, but me share anything fún ẹ now. Mama wanted Dorcas to apologize to Alujo. Mama feels like whatever Alujo has sent to her or told her about Dorcas is enough to destroy Dorcas. That's how Mama feels. Oh. Mama now feels like, ah, Dorcas should succumb. Oh. She has to understand, because if You did not succumb to this guy who is going to destroy your life. But Dorcas knows that Alujo came to Momo to lie. Alujo doesn't have anything on her. But Momo feels like, ah, succumb o, succumb o, ah, gbére wálẹ̀ o, ah, because let me tell you one thing that Momo failed to understand is that Momo ò mọ̀ pé tó bá jẹ́ pé Dorcas succumb f'Alujo, Alujo will hold Dorcas at chokehold báyìí ni, kò ní jẹ́ kọ́mọ yẹn breathe up till now. It will now be as if ṣé bóun là ń sọ láti ọjọ́ ẹ̀ pé gbogbo nǹkan tálùjọ sọ ń sìn báyìí, ó ní allegedly lòun dóbò. I don't understand. Kò sí nǹkan kan tó lè jáde tó lè sọ categorically wípé ok, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. If you have the evidence, ṣebí this is ilẹ̀ gbà. Dorcas sọ pé gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ dá síta. What did Momo and Alujo have that they think that is enough for Dorcas to fidget? Ṣé mo pé up to today àti mọ̀ wọn kò lẹ̀. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé tẹ bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ máa bẹ̀rẹ̀. Up to today there was nothing, literally nothing, and they want Dorcas to succumb for nothing. Nǹkan tí ò yé mi nìyẹn. Honestly, at one point, yeah, even me, I thought that nǹkan tí ò ti jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń já náà nìyẹn pé ẹ ní sùúrù, kò possible k'Alujo má ní nǹkan kan on this girl bí mọ̀mọ́ ṣe ń sọ̀rọ̀ yìí. But mo wá rántí pé, ah, no be this same mọ̀mọ́ ṣe understand? At least give us a hint pé, ah, nǹkan tí mo ní on Dorcas lélẹ̀, yàtọ̀ sí gbogbo nǹkan tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ àti látijọ́ tí Àlùjọ àti Dorcas ti mọ́ra ní gbogbo ayé ti ń sọ pé wọ́n ń fẹ́ra. But she's a person that she doesn't care about what the haters say. You understand? When you are a person, you are a person. Kò sí nǹkan tó lè sọ ń pa ẹ̀, Dorcas will stand by you. Nǹkan t'Àlùjọ will understand ni. Dorcas should have just said, "Ew, what the fuck, kí ló kọ́ mi pẹ́ l'Àlùjọ?" When this thing started that year, kí ló kọ́ mi pẹ́ l'Àlùjọ, ẹ̀ mà kó yán mi kéré o. She could have just said that, like, ew, God forbid. Even if she's fucking Àlùjọ, she will still come outside to disclaim that kí ló kọ́ mi pẹ́ l'Àlùjọ, ọjọ́ Ọlọ́run má jẹ́. She was playing along with them pé nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ sọ. Dorcas know how to play everybody. Bẹ́ẹ̀ni. You people were acting, Mama and Alujo was acting as if they have something on Dorcas and they want her to surrender. And she was, it was so, ṣe rí issue bẹ̀yẹn, àárín bẹ̀yẹn, it was so, how will I say it? It was so complex that Dorcas was by herself and two people are accusing her. Àwa múyàn tó ń parọ́, gbogbo akàn ń guess ni pé, ah, ta ló wá ń parọ́ náà, àwọn méjèèjì báyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí báyìí, pé Mọ̀mọ́ àti Àlùjọ wọn ṣáà lè sọ pé àwọn ò ní evidence against Dorcas. Ṣé Dorcas kàn fẹ́ ṣọmọ líle ni? But God save her that she stood her ground. Torí tó bá yẹ pé ọmọ yẹn ò stand the ground ẹ̀, wọ́n máa máa work on her up till now ni. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n fẹ́ pa á lẹ́nu mọ́. But she knows, sórí àti kókó má máa ṣe nǹkan pamọ́. She knows that they have nothing on her and she said, "Bring it on, bring it on." La gbọ́ láti ọjọ́ ìbáyà àgbọ̀n nǹkan kan mọ́. Everybody run away. Mama is feeling sentimental pé they are dragging her children. No be una call for fight? No be Momo dey do gaga wu gaga wu gaga on social media, dey tell us say, if you come, if you even try to come for me? Dorcas has been coming for you back to back to back for over a week now. Momo ò rí nǹkan kan sọ. Old news ni Momo ṣe ń gbé káàkiri. Back to back to back to back, Momo yẹn ti ń come for you. Old news ni Momo ṣe ń gbé káàkiri. Kò tí ì fún wa ní nǹkan kan tá a tẹ̀sí lè dìmú, just one thing tí ò kì í ṣe gbogbo nǹkan tó ti wà tẹ́lẹ̀ lórí social media. Tá ẹ ẹ kìíní donation ni, donation náà ń gbà, money laundry náà ń ṣe, gbogbo yẹn kò káyé. Kí ni the new thing? We want the new thing tẹ́ ẹ sọ pé ẹ ní against the Dorcas, tẹ́ ẹ sọ fún wa pé wo gbogbo nǹkan tí mọ̀mọ́ swipe fún báyìí, gbogbo ẹ̀ náà ti kó fún mi o, gbogbo ẹ̀ náà ti kó fún mi, ó wà ń bí. Bring it on, I'm going to start, I'm going to ṣe kinní kan. Àṣẹ mọ̀mọ́ yín ò ní nǹkan kan. Ah, Ọlọ́run, ó yẹ kó máa yín wá pankẹ́rẹ́. Ọlọ́run, for you to even ṣẹ̀mọ̀, for you to, tí mọ̀mọ́ bá sọ anything, bí mo ṣe wà yín sí báyìí, màá kàn máa yín mú ni pé kò sí nǹkan. Ìgbà tó sọ̀rọ̀ tí Rónkẹ́ yẹn, mo kàn yín mú ni pé ẹ kí mọ̀mọ́ ẹ̀ lọ wá bí jókòó sí jàre. Bí ayé bá ti sún yẹn gbọ̀run lọ. But you cannot tell us anything anymore for us to believe because you've done it recently, twice now, twice in a row, in the space of 2-3 weeks. Twice you've lied to our face like this that you get evidence on Dorcas.
You get evidence of Dorcas that you are going to use it to buy ẹ̀jẹ̀. Àdẹ̀ rí nǹkan kan, ẹ̀yin lẹ sá lọ. You lied on Àgbàlá Gabriel that ẹ ọmọ yẹn ló fún yín, ló sọ fún yín pé òun ní kinní. Àdẹ̀ rí nǹkan kan. Àlọ́ la gbọ́ àbọ̀. Ìgbà tẹ́ tó jáde sí ẹni ẹ báwo lẹ sọ pé òun ò gbé Ìbàdàn, oyún tẹ́ sọ pé ó ní f'Àgbàlá Gabriel pẹ̀lú evidence, kí ló dé tẹ́ ẹ̀ mú jáde? Mọ́mọ́ di mọ́mọ́. Just imagine if Dorcas did not stand her ground. Up till today, kò séyàn tó bá tiẹ̀ fẹ́ jáde sí, tó bá fẹ́ stand the ground ẹ̀ wá ní ọ irọ́ ni jàre, you chicken out. That means Alujo has something on you. Àṣẹ kò sí nǹkan kan. Believe what you see on social media. Mama has planned with Alujo before the fake apology that she said Alujo should do for Dorcas on her live show. Exactly. This thing is a plan work. They set that girl up on live video and they didn't even have any reason, anything. Wọ́n dẹ̀ ń parọ́, mọ̀mọ́ dẹ̀ ń parọ́ pé wo, wọ́n ti kó screenshot yẹn fún mi sìn, ṣèbóun ló wà níbí tó tún fi ti Mèsòrò hàn wá níbi táwọn méjèèjì ti jọ ṣàbòsí lẹ́yìn. Ẹ máa gbọ́ tó sọ pé ẹ Mèsòrò has been arrested tí Dorcas send sí mọ̀mọ́. Mọ̀mọ́ tún fi ìyẹn ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹlẹ̀. Just imagine ìgbà tí mọ̀mọ́ ò ní anything, screenshot tí mọ̀mọ́ fi hàn wá nìyẹn. Ó yá, what is the context? Kí lẹ jọ sọ? Ẹ fún wa ní context Mèsòrò yẹn náà, ó máa ní nǹkan tẹ́yìn méjèèjì sọ. If you are bringing Dorcas screenshot out, you must say what you to the voice note you send to her, you must play it. Bẹ́ẹ̀ni, before we believe anything on this social media anymore, especially coming from you. Torí ẹ tún ti bẹ̀rẹ̀ sí, ẹ tún ti ń download ti Múyìwá, ẹ tún ti ń download ẹ, ẹ tún sọ pé kò download, kò ṣe kíní kan, ẹ tún ẹ máa swipe. Ṣọ́mọdé lẹ pè wá ní? If you want to do show, sit down and do show jàre. Ẹ gbé fún wa ká mọ nǹkan tẹ́ ẹ jọ sọ, ká mọ nǹkan tí Dorcas ń sọ, nǹkan tó ń sọ fún yín nìyẹn. Don't come here and come and be giving us fake, fake, fake anything. You sit down, you play the voice note. If you have anything against this girl, sit down. It's been 2 weeks now, we are counting. Sit down and ṣe kíni and play the voice note. Bring out the screenshot, paste it, release the voice note, let us know what is there. You don't have anything. You are just a screaming cat that doesn't have anything on that lady. But you want people to always be afraid of you. We are done. We are done on that race. Wọ́n ní mo sọ fún yín, coming for that girl is the worst thing that can ever happen to all of you. Gbogbo yín la máa watch lórí social media yìí. Is the worst thing tẹ́ máa ever ṣe ní ayé yín láyé yín ẹ̀ ní ìdánwò mọ́. Coming for her like that, trying to destroy her life. Ẹ tún débẹ̀, ẹ tún lọ sí àwọn kinní. Ah, ẹ má bínú mi tẹ́wọ̀n. Oh, thank you, Mommy Kemi. Thank you, ma. I really appreciate. Ẹ tún lọ sí ọ̀dọ̀ àwọn kinní, àwọn ẹjọ́ ṣàbòsí mọ̀mọ́ mọ̀mọ́. Ẹ má fàṣírí sí mọ̀mọ́ yìí lọ́wọ́. Ẹ̀yin Ewé Nation, ẹ má fi àṣírí torí etí máa máa dùn yín sí pàṣán ọ̀rọ̀ yàtọ̀ sí pé mọ̀mọ́ ti rójú ẹ. Má lọ sọ ọ̀rọ̀ ilé ayé ẹ fún mọ̀mọ́ yìí. There was a time Mọ̀mọ́ and Dorcas was talking about their team, gbé body àti Solid Kemi. Mọ̀mọ́ tún gbé jáde. All because mọ̀mọ́ ò rí nǹkan kan on Dorcas. Ẹ rí ń sìn, ẹ rí nǹkan tí mọ̀mọ́ sọ. Ẹ ó wá sọ fún mi pé ẹ kí má gbà yín, kí lẹ̀ ń wá kiri, kí lẹ̀ ń ṣe kí ni. Àwọn méjèèjì ló jọ ṣàbòsí o. Àwọn méjèèjì ló jọ ṣàbòsí yẹn. But Mọ̀mọ́ wanted, she was looking for ways to make sure people leave Dorcas and come to her. That is what Momo wanted. She even want her team member to leave her pé ẹ ó lọ sọ̀rọ̀ mi fún Mọ̀mọ́. These are two team leaders that they were discussing. Kò sígbà tọ́rọ̀ team wọn ò ní jáde. If something happen, of course she's going to talk to her. If something happen in this person's team, they're going to talk to each other. It has to do with the team members. But Momo came outside to manipulate the whole world, the whole thing, so that her team member will ṣe kíni, they will japa, àbí wọ́n ti japa ni. Àwọn ọmọ ewúrẹ́ lẹ pè wọ́n ni. These people are solidly, they know what they want. They know where they stand. They know who is for them. Momo, you cannot even be for your own team member. Ṣé àwọn ọmọ Odo Nation, ẹ rò pé àwọn ọmọ tẹ́ máa máa képè fún ni wọ́n ni? Ṣé rò pé àwọn ọmọ tẹ́ máa máa sọ pé kà á dáa fún wọn, kò ní yẹ, kò ní dáa fún wọn, kò ní ṣe dáa fún ìyá rẹ̀? Ẹ rò pé àwọn yẹn ni? Àwọn aborí dèpè nù làwọn eléyìí náà. Àwọn tó ti yín yẹn, èpè, èpè, èpè lẹ́ fi ń wẹ̀ wọ́n lójoojúmọ́. Abájọ náà fi ṣe rere. Why do you think they stayed? They stayed because they know that woman. Òun ni mò ń sọ fún Amẹ̀bọ̀ tó ń gba wájú, tó ń gbẹ̀yìn, tó ń gba wájú, tó ń gbẹ̀yìn. Amẹ̀bọ̀, you go explain, you go dey explain tire because you are part of it.
Ìwọ ń tiẹ̀ sórí problem tí wọ́n ní ni pé o ti ní Dorcas sínú tẹ́lẹ̀. Bó ṣe wá rí i pé wọ́n ń drag ẹ̀, o kàn fò sínú ẹ̀ nísìnyí. Wá explain fún wa pé, "Hey, I fight for you to before go sí lọ. What they fight for you? Kí ló ṣe? Ìjà wo gan ló jà gan? Where did you fight?" Nísìnyí wọ́n sọ pé, "I did not start anything." Yes, you started it. You were there. We saw you. You were laughing, you were sharing, you were updating. Even your team member gan, they shaking it. They even release a voice note that they drag Dorcas. Nísìnyí gbogbo yín wá di victim ọ̀sán. Ṣé ẹ rò pé ibi tó máa já sí ni? Bí ẹ ṣe kóra yín yẹn jọ, ẹ rò pé ah, ẹ ṣe ẹ rí bí Ọlọ́run ṣe fi náà àti ara bó ṣe fi tún yín ká. Ṣé ẹ rò pé ibi tó máa já sí nìyẹn? Ẹ rò pé ẹ ti mú wálẹ̀ nìyà tọmọ yẹn jáde tó bú sẹ́kún báyìí. Ah, àánú ẹ̀ ṣe mí, because one thing about Dorcas is that ọmọ líle ni. When she cried, number one, wọn lè ṣe tó tó yẹn fún ẹ kó má feel ṣe mọ̀. She was down. She was down. And as a nursing mother, I was like, ah, imagine what this woman is going through. Betrayal for somebody that you trusted, somebody you did not even have anything to do with. They were just dragging you for no reason. Oh, they share people on you. Why? Why now? Why all this thing? And you have to pretend as if everything is fine because you have a baby to take care of. You understand? So I know she was going through a lot. She doesn't even know when she burst into tears on live video. She burst into tears. Ó ti ń ṣe show lọ tẹ́lẹ̀. Ó dẹ̀ bú sẹ́kún because she cannot hold it anymore. Mo ti wá pẹ́ wá ẹ ní sùúrù, ṣẹ́ ìyá wèrè gan ni. Tàbá kan dákẹ́ tá à ń dákẹ́ fún yín, ìyẹn ò sọ pé kínní. Gbangbana ṣókò náà wà ńlẹ̀. Ìyá tí ò bá fi rẹ̀ síbi tó yẹ kí ni a máa kó gba ẹgbà bò yín lórí kẹ́ kó sì lọ. Kí ni ta ló ràn yín? Àwọn ò máa rán yín. Ẹ lè powó tí yín mọ́ tiwa, àdẹ̀ lè pa tí yín mọ́ ṣe kí ní kóníkálukú powó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló fi ń ṣe yẹn? Àtọ́jọ́ tẹ ti wà mẹ́ẹ̀ tí torí táyà. Gbogbo ẹ fẹ́ gbà TikTok, ẹ fẹ́ gbà YouTube, ẹ fẹ́ gbà Facebook, ẹ fẹ́ gbà Instagram, gbogbo bílẹ̀ ẹ ṣáà ń sá lọ káàkiri. Ẹ tún ti sá dọ̀dọ̀ APC. Ọlọ́run má jẹ́ kí ẹ sá kú. Gbogbo ejò jíjẹ ni. Má lọ jẹ nǹkan tó máa ha yín lọ́fun jọ̀kan. Hello, Mommy Bilikisu, welcome ma. Ẹ káàbọ̀ ma. Ọlọ́run má jẹ́ kí ẹ jẹ nǹkan tó máa ha yín lọ́fun jọ̀kan, kí gbogbo ẹja má lọ ha yín lọ́fun níbi tẹ́ ti ń jẹ̀jẹ̀ kújẹ káàkiri. Ẹja vendor vendor, ó fẹ́ gba ìbílẹ̀, ó fẹ́ gba ìbílẹ̀. Ẹ jọ ṣẹ́ tí wàá di Dangote báyìí? Vendor mélòó ló ti wá wá sọ́dọ̀ yín lẹ́yìn tìbílẹ̀? Lẹ́yìn eléyìí tẹ́ bá Dorcas jà lórí vendor. Ló wá ṣẹlẹ̀ ṣoṣogun láyé ni téèyàn wá di gbogbo ẹ̀ sáyà ẹ̀yìn nìkan ní. Wọ́n mú ọmọdé wálẹ̀, wọ́n máa bá yín bẹ̀. Wọ́n ń bá yé àwọn èèyàn jẹ́, wọ́n ń parọ́ mọ́yàn, ẹ̀yin náà máa bá ń bẹ̀. Ẹ́ ẹ̀yin náà máa bá ń bẹ̀. Ẹ wo bá ara yín ṣe wá balẹ̀ ń sìn bá ìgbà tán kò bòyìn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe irú àwa ìṣó yẹ ká lè kó bòyìn bẹ́yẹn? Ẹ rí bára yín ṣe tutù, tọkàn yín balẹ̀. A ní a máa jẹ́ gbogbo iná tẹ gbé sórí la máa sọ yín. Gbogbo nǹkan tẹ gbé sórí yẹn la máa, ẹ má worry, àwa wà nílé fún yín. We have changed the game mọ́ yín lọ́wọ́. Because one thing tí mo máa ń sọ ni pé tá bá jẹ́ kí mọ̀mọ́ yìí kó mú Dorcas wálẹ̀, ta la tún mọ̀ pé ó ń bọ̀ wá mú wálẹ̀? Gbogbo ẹ̀yin tẹ dákẹ́ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ibi tí mo fẹ́ kẹ́ ẹ rò nìyẹn. Tí mọ̀mọ́ ẹ̀ bá successfully mú Dorcas wálẹ̀, she's coming for all of you. She's coming. Only mentally retarded. I swear, she's coming for all of you. Ẹ bẹ̀rẹ̀ ogun tán, ẹ̀ ń sá lọ, ẹ̀ sọra yín di victim. Ìgbà tó sọ pé máa da gbogbo ẹ̀ lẹ́ẹ̀, máa da gbogbo ẹ̀rọ, ẹ̀ máa báyé gbogbo èèyàn jẹ́, ẹ̀ rántí. Ẹ bring it on. Nǹkan tá àti bẹ̀rẹ̀, ẹ mà tí drop gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín. Ẹ̀yin ẹ drop ẹ̀ ká wá ká bẹ̀rẹ̀ sí í fún yín jẹ. Only you don't, ìyẹn Aṣẹ́wó Plug said you don't have immunity to do orí burúkú on social media and expect no backlash. Exactly. Mọ̀mọ́ feels like, ah, bóun ṣe jẹ́ mọ̀mọ́ o, kò sí nǹkan tó mọ̀. Ẹ gbọ́ tó tún sọ fún Dorcas pé kí ló fẹ́ sán pa mi? Kí ló báwo la ṣe máa ń sọ Ìbàdàn yẹn náà? Kí ló fẹ́ sán pa mi? Èmi ò láti rí, èmi ò ní kíní kan. Kí ló fẹ́ sán pa mi? Mọ̀mọ́. Ibi tó dé lẹ́yìn iṣẹ́ mọ̀ bó lè débẹ̀. Ẹni à, kí ló fẹ́ sán pa mi? Tá a bá ní ìgbà, a máa kó gbogbo àwọn ọmọ yín yẹn wá, a máa bẹ̀rẹ̀ lórí wọn. Kí ló fi ń ṣe? Ẹ wo nǹkan tó wà jọra la máa fi wéra lórí kíní. Ṣé rí two fights lélẹ̀? So nǹkan tí mo fi sọ nínú show tí mo ṣe nìyẹn pé kí anybody kó má di ń sìn. Torí mo rí update kan, mi ò dẹ̀ ní dárúkọ because àgbàlagbà ni wọ́n. Àwọn náà ti face fair share wọn lórí social media látọ̀dọ̀ mọ̀mọ́ wọn náà.
But at the same time, sir, ẹ jọ̀ọ́, ẹ má appeal to anybody. This is the ṣẹ́rí, the line for appeal ó ti kọjá, the deadline is off. Ṣé o ti yé? Kí anybody má appeal to anybody. Mi ò fẹ́ gbọ́ appeal. Wèrè la fi ń wo wèrè. Bẹ́ẹ̀ ni. If somebody can sit down one place kó máa destroy life of other people, ah, wèrè la máa fi wo wèrè yín o. Àwòkú wèrè gan la máa fi wo wèrè yín, kì í ṣe pé kínní. So ẹ̀yin ò lè jókòó síbì kan kí ẹ máa sọ pé ẹ nígbà ọ̀nà ọmọdé ti ọmọ nígbà ọ̀nà mọ̀mọ́ yín ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣépè fọmọ. Kí ló dé tán ní képè fáwọn ọmọ tiẹ̀ náà? Mọ̀mọ́ yín ló, ìgbà tí mọ̀mọ́ yín ń ṣe ẹ bá wí o. So ẹ jọ̀ọ́, ẹ má dé bíbá ẹ ká máa sọ pé nígbà tó bá wá retaliate, ẹ wá sọ̀rọ̀ ayín the victim. Nǹkan tá à ní ṣe ni, nǹkan tá à fẹ́ yẹ kó ṣẹlẹ̀ ni. Nobody is a victim. Bẹ́ẹ̀ ni, èèyàn tó bá pe ṣoṣo ló máa rí jà ṣoṣo. Nobody is a victim lórí social media. Ẹ lè, ah, ẹ lẹ̀ ló kó pa. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kán lẹ̀ ló kó pa. Bẹ́ẹ̀ ni, nobody is a victim. Tó bá sọ pé o ní ìdí abẹ́rẹ́ wèrè, a ní bí báyìí. Tó bá sọ pé o ní ìdí ẹgba, a ní bí báyìí. Kò sí nǹkan tó gbé wá táà ní fún ẹ̀jẹ̀. Kì í ṣe pé kínní. It's not fair. They did that girl dirty and it's not fair. From the hater side tó ti ní issue pẹ̀lú, wọ́n drag ẹ̀. From mama side, wọ́n drag ẹ̀. Wọ́n fẹ́ fi ṣẹ̀sín, wọ́n fẹ́ fi powó kọ́ fi ṣẹ̀sín. They expect her to be quiet. Nígbà tóun náà dìde, mo ń ka kinní kan lọ́dọ̀, ah, mo wo kinní yẹn lẹ́ẹ̀kan. Ṣé mo download kinní yẹn ṣá? Mi ò rò pé mo download. Wọ́n yẹn sọ pé nǹkan tó bá gbé wá ló máa rí. Bẹ́ẹ̀ ni, nǹkan tó bá gbé wá, ó yẹ kẹ́ ẹ mọ ẹni yẹn. Àwọn, ah, kí lorúkọ wọn yẹn o? Ọlátúnjí kinní kan, mo máa ń wò wọ́n lórí Facebook. Nǹkan tó bá gbé wá báyìí ló máa rí. Tó máa ń dáná, tó máa ń jẹun yẹn, Bilikisu àǹkó ọkọ ẹ. Nǹkan tó bá gbé wá fún anybody, kò sí pé à ń fi ẹjọ́ fọlọ́run fi jà fọlọ́run jà. Tó bá gbé jà wá, ó máa rí jà, orí ẹ̀ máa pa lọ. Tẹ bá pé wá, ẹ̀ ní pé lọ. Ẹ rí bí gbogbo yín ṣe yọ sọnù bí ọmọ ọmọ wọ̀ ń sìn báyìí. Tẹ yọ sọnù, tẹ túká, tẹ fọ́ká, tẹ fọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Wọ́n á sọ pé kán pity yẹn kò ní dáa fún pity. Pity ta ni? Tó bá yẹ pé you got what you wanted náà, ṣé àwọn èèyàn máa jáde? Ọmọ yẹn máa wá di ẹlẹ́sìn àgbáyé. Àwọn èèyàn máa wò pé you cannot even lead a team. Ṣebí nǹkan tẹ fẹ́ sọ ọ́ di jálajàla ni. Ẹ fẹ́ kérò lẹ́yìn ẹ̀ nìyà. Ẹ sọ pé kán pick a side. Ẹ ti mọ̀ pé kinní yẹn máa favour yín. Ẹ fẹ́ kérò lẹ́yìn Dorcas yẹn. Ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, kẹ́ wá sọ ọ́ di èèyàn tó jẹ́ pé ẹ ó ti ní team rí, kò ní team mọ́. Nǹkan tẹ fẹ́ sọ ọ́ di nìyẹn náà. Ẹ fẹ́ fojú ẹ̀ gbolẹ̀ níwájú gbogbo èèyàn pé kò jẹ́ nǹkan kan jàre, àwọn ìyá ewé ló finish eléyìí. Kó wá di èèyàn tó ní tí ò ní team. Kí ló dé tó jẹ́ pé nǹkan oní nǹkan, ẹ̀yin gangan lẹ fẹ́ gbà nǹkan oní nǹkan? Wọ́n ṣe ń ṣe ń bẹ̀. Wọ́n gba donation ni o, wọ́n gba donation ni o. Ṣé àwọn èèyàn ló bá ti yín jẹ́ kó má fún yín donation lọ́dọ̀ yín? Kí ló dé tẹ̀ ń sunkún bíi Lizzy pé wọ́n gba donation? Torí kò yé mi. Ṣé wọ́n kọwọ́ bọ̀ yín lápò gbowó ni? Àmì wọ́n owó tí yín ẹ̀rí inú bank account yín ó miss? Ẹ́ ṣé wọ́n kọwọ́ bọ̀ yín lápò gbowó ni? Wọ́n gba donation ni o, wọ́n gba donation. Ìgbà tó wọ́n dẹ̀ fún yín. Àwọn tó ń fún wọn mọ nǹkan tó ń ṣe náà. Wọ́n rí impact ẹ̀ náà. Wọ́n ò rí impact yín, àbí kẹ́ máa ba tọmọ lọ́mọ jẹ́. Torí ẹ̀ náà ṣe fún yín ní nǹkan kan. Ẹ wá jókòó, ẹ wá ń sòṣì ọ̀rọ̀. Odo Nation is not an extension of your Ewúrẹ́ Nation and is not a playground to test your uncount, mannerless and sadistic behavior. Yes, it's not a playground for any one of you. Àwọn Adédèjì yẹn kò yẹ kó fẹnu sí. Yeye Yinka, we respect her, but at least she's still trying to. Àwọn wèrè tó kú ń bẹ̀ kò tí ẹ̀ yẹ kó fẹnu sí irú pàṣán ọ̀rọ̀ mi ìtẹ̀yìn tó máa máa dún bí ọ̀sán yìí. Kàwé pé kí lè sọ sí rẹ̀. Kò yẹ kẹ́ fẹnu sí náà, but nǹkan tó bá fún sínú fèrè yín ní fèrè yín, wọn bí yín dákẹ́ má fẹnu sí. Ìgbà tí ìṣe pé fẹ́ tọ́kú lá lọ́wọ́ ìyá yín. Kí ni Dorcas ṣe fún Adédèjì? Kí ló ṣe fún Pàṣán? Kí ló ṣe fún gbogbo àwọn òṣì tó wà mẹ́rin tó kàn ganu sí nǹkan tí ó kàn? The girl was begging for the first few days. She was begging back to back. Even ìgbà tẹ́ ṣépè fún tọmọtọmọ, she was still begging you. I can never do that. Ọlọ́run, èmi gan mi ò lè ṣe.
She was begging you. She even come to the extent that she say, "Ah, mo dẹ̀ ti ra ticket o, mo dẹ̀ ti book hotel pé mo fẹ́ wá surprise wọn fún birthday wọn, wípé mo fẹ́ wá surprise wọn, kíní kan, ẹ má bínú." Èmi woman ló máa ń pè mí, màmá ló máa ń pè mí tí bá wà níbi tí mo wà, tó máa máa gbàdúrà fún mi, tó máa máa ṣe kíní kan. Àwọn àti ẹ̀ mọ̀ pé màmá àjàrà bùkà tó fẹ́ gba information ọmọ ọlọ́mọ ni. Ṣèbí information ló fẹ́ lò lọ́jọ́ tèmi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí ni o ò fún ní information ẹ̀, gbogbo ẹ̀ ló bá kó jáde lé ní. One test madness pé o fẹ́ fi wò ó bí ẹ ò ṣe wà relevant. Mọ́mọ́, you are not relevant anymore. You are not ṣe kí ni, you are not relevant anymore. Even Lauren Martins too don japa. Eh, kò ní japa. Everybody don dey japa. Thank you, Mummy Ọlákìtàn, thank you. Wọ́n ní òfò ìyá. Everybody don japa. Wọn ò ní japa kó wá fẹnu bá tiẹ̀ jẹ́. Mo ní the next person báyìí, Àǹtí Folúkẹ́ Dáramọ́lá ní sẹ́ mọ́ pé ìgbà tí wọ́n mọ̀ sọ̀rọ̀ sí, wọ́n ní ẹ ojú òun ní Folúkẹ́ ẹ ní Rónkẹ́ ọmọ ìyá àbèjì aráyé le ló ti ń sọ fún Folúkẹ́ pé òun bímọ fún Àgbàlá Gabriel. Ṣe mọ̀ pé mọ̀mọ́ ò sí Naija, Folúkẹ́ ló wà Naija. Àǹtí Folúkẹ́, tó bá gbé eyín, ṣe rí ẹ̀bì tí àyà tẹ́ ẹ kó síwájú yẹn, ó máa di pẹ̀tẹ́lẹ̀ ni tó bá gbé eyín. Ẹ jẹ́ ìrora sá fún mọ̀mọ́ yìí, olóṣì ni o. Bó ṣe parọ́ mọ́ Rónkẹ́ yẹn, ó ti sọ pé ojú yín, ẹ̀yin lẹ́lẹ́rìí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà dẹ̀ ń bọ̀ wá gbé. Bó ṣe máa parọ́ mọ́ yín nìyẹn. Ẹ dẹ̀ kọ́kọ́ ní lọ Naija, ẹ̀yin lẹ máa forí fa gbogbo yẹ o. Ẹ jẹ́ sá àsálà fẹ́mi yín. Ọmọbìnrin yẹn máa ń parọ́ gan, ó máa ń parọ́ gan, torí ẹ̀yin ni ẹ̀yin ó ti pín yín síbẹ̀ ẹ̀ sí báyìí. Èèyàn tó tún fẹ́ ba tiẹ̀ jẹ́, kò fẹ́ dánìkan lọ, kò fẹ́ dánìkan ba ayé ara ẹ̀ jẹ́, ó máa wẹ́yàn mi tó máa ṣe kíni, tó máa dúró in her place. Bẹ́ẹ̀ ni. She can lie. Yéè, irọ́ làbí ló yẹ kí mọ̀mọ́ yẹn máa jẹ. Wọ́n á fẹ́ máa fi àwọn, mo máa ń sọ kíní kan fún yín, for you to think that bí Dorcas ṣe máa ń ṣe, "Oh yes ma, my mommy, my daddy," ẹ òun ló kéré jù, fine, àgbà òun ló kéré jù. "My mommy, my daddy, do you know who I know?" Ṣe rò pé ẹ mọ̀ pé ọmọ yẹn ní dangbana ṣókò ni? Bó ṣe kéré, wọ́n ní kíkéré lábẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fún ìyálà ìyá yín, kì í ṣe mímì fàdíyẹ. Ṣèbí nǹkan tó fẹ́ fi rẹ jẹ nìyẹn. Wọ́n ní àgbà náà wọ́n á fi kinní kan rẹ ọmọdé jẹ. Kágbá kó sì lọ, àgbà tí ò bá bí e ṣé wọ́n ti fún yín 2 by 2 lẹ́yìn ọ̀run. Á fọ́ kinní mọ́ yín lọ́rùn, ọpọlọ yín máa tú síta báyìí, gbogbo báyìí ló máa tú síta. Kágbàlagbà yára ẹ̀ lọ́pọlọ níbi tó dé ń sìn báyìí. Ẹ wò, ara ń kan Israel nísìn. Gaza ti sinmi, Israel ò kú sí. Ara ń kan Israel sí ni. Ẹ wá fẹ́ máa test run ọmọ ọlọ́mọ. Ẹ fẹ́ máa test run ẹ̀. Thank you, Mommy Kemi, Mommy Olúwakẹ́mi. God bless you, ma. Thank you. Ẹ fẹ́ máa test run ọmọ ọlọ́mọ. Ah, ẹ burú o. Do you know the sacrifices that girl has made for her to have that team? Bẹ́yẹn, ẹ kò fẹ́ dàrú torí pé ẹ fẹ́ feel power, ẹ fẹ́ feel pé kó máa bẹ̀rù yín. You don't mind. You don't mind. Torí tó bá jẹ́ pé Dorcas ṣẹ̀yìn lóòótọ́ ni, ṣebí ọmọ yín ni ẹ pè lẹ́yìn. Ah, nǹkan tó ṣe fún mi báyìí báyìí. Ọ̀rọ̀ ìbílẹ̀ gan tẹ́ ẹ ganu sí, tẹ́ fẹ́ para yín lé lórí. Ó yẹ kẹ́ ẹ pè lẹ́yìn nìkẹjọ sọ. Dorcas, mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Má bàa advertise fún ìbílẹ̀ mọ́. I feel a certain way about it. Why are you bringing it to social media? Why are you bringing it to social media? Tí wàá yẹ pé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ fẹ́ sọ ọ́ di weak lójú gbogbo aráyé pé Dorcas wo, boss lady ta ni, kò máa boss síbí kankan. Èmi máa ṣe kinní kan, èmi ní kẹ́ ẹ̀ tẹ̀lé, èmi gangan ní boss lady. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà. Wọ́n fẹ́ sọ ọ́ di weak pé kò máa jẹ́ nǹkan kan. Ni mo sọ pé Dorcas, má try ẹ̀ mọ́ láyé ẹ̀. Bẹ́ẹ̀ ni. She will bring you down. If you come for her, na you be the victim. Na you be the victim. Momo is now the victim for orí ibú lórí social media nsìn. Think when she's respectful, she's lovely, she's kindly, you don't know that she's calculating. Wípé ẹ̀yin kan wà náà tẹ́ fẹ́ ṣe èrè inú ayé. Ẹ mọ̀ pé wọ́n yẹn máa ń calculate àbí? Hmm? Thank you, Mom Bilikisu. Thank you, ma. Ẹ mọ̀ pé ó ń calculate. Kò ní ṣe tí yín máa wò kẹ́ wá lọ bá yé ẹ̀jẹ̀. Wọ́n ní stop your ṣàlàyé ṣàlàyé. Ain't nobody giving you a help again. Exactly. Kò sí anybody tó rán mọ̀mọ́ mọ́. Torí ẹ̀ ni mọ̀mọ́ ṣe fẹ́ yí látòrí Dorcas lọ sórí Rónkẹ́. Rónkẹ́ pẹ̀lẹ́ díà. Ó rí bó ṣe fẹ́ yí rọ́mọ ẹlẹ́sẹ̀.
Lọ mọ̀. Kò séyàn kankan tó help with màmá mọ́. Màmá ti rí pé òun ti lose battle Dorcas. Ibi tó fojú sí ọ̀nà ò gbabẹ̀ mọ́. Ló ṣe sáré fẹ́ yí, kí wọ́n sáré lọ yí sórí Rónkẹ́. Kí wọ́n sáré sọ pé nǹkan báyìí báyìí báyìí. Pé kí wọ́n sáré parọ́ mọ́, kí wọ́n jírọ́ mọ́ lẹ́sẹ̀. Wípé àwọn èèyàn máa ti tètè mójú kúrò ní ti Dorcas yẹn, wọ́n máa tó wá ganu sí ti Rónkẹ́. Ah, Rónkẹ́, nǹkan táwa ń sìn lórí Facebook nìyẹn. Oh, ìwọ wàá láwẹ̀ wàá fomi lò, ó ti yí kan ẹni ẹ̀, ó ti yí bíríbírí, mọ̀mọ́ yí kiri ní báyìí. Mọ̀mọ́ yí kiri. Ẹ dẹ̀ pé èèyàn kan ló dó. Ṣé mọ̀mọ́ gan kọ́ ló dó ń sìn báyìí tó ń yí kiri? Ó yí bíríbírí, ó yí kan ẹ́ o, Rónkẹ́. Ah. Bẹ́ẹ̀ ni Mummy Stella, wọ́n ní dọ́dọ̀ small but mighty, ìjà aláìjà gbogbo yín ni. Ìyá yín. Ìyá ìyá yín. Mọ̀mọ́ tètè yíwọ́ ẹ̀, ó yí steering. Ẹ má má lọ jí, kẹ́ lọ para yín dànù sí cliff. Ẹ lọ para yín dànù. Ẹ jẹ́ ra máa yí kiri. Tẹ bá tún yí lọ síbẹ̀, ẹ tún forí jẹ gba padà. Ẹ dẹ̀ dúró sójú kan. Kí lè ń sá kiri fún? Tíṣẹ́ ọwọ́ yín bá pé yín, kò yẹ kẹ́ máa rìn kiri, kẹ́ máa ṣoṣoṣoṣoṣo káàkiri. Kò yẹ kẹ́ máa rìn kiri náà. Ẹ tíṣẹ́ ọwọ́ yín bá pé yín, kò ẹ ní máa rìn kiri. Kò sí anybody tó ń ran yín mọ́ ńsìn báyìí. Tẹ bá ti update àbí tẹ bá ti sọ anything, àwọn èèyàn á sọ pé wọ́n á tún yín mú wá ní mọ̀mọ́ yín tún ti dé o. Kí ló tún sọ ń sìn? Mọ̀mọ́ yín dé. Wọ́n ní stop meddling in Odo Nation internal affair because when you are fighting. Ṣé kò gbèrègbè lélẹ̀? Alex Ashipa and others, Dorcas did not poke nose. Exactly. Nǹkan tó ń bí màmá nù. Ọlọ́run ló dẹ̀ yọ Dorcas. Ọmọ yẹn gbọ́n o. Ọlọ́run, ó gbọ́n ju mọ̀mọ́ gan lọ. Ó gbọ́n ju mọ̀mọ́ lọ. Ìgbà tí 2IC mọ̀mọ́, tí mọ̀mọ́ bá já, mọ̀mọ́ fẹ́ kí Dorcas drag ẹ̀. Ṣé rí gbogbo nǹkan táwọn ọ̀dẹ̀ yẹn ń ṣe ń sìn ni mọ̀mọ́ fẹ́ kí mọ́ kí ìyẹn Adédèjì yẹn ni mọ̀mọ́ fẹ́. Adédèjì, ṣó mọ̀ pé ọjọ́ tí mọ̀mọ́ bá máa ba tiẹ̀ jẹ́ náà, gbogbo àwọn tó ti bú yìí, ṣó ti gbà, mọ̀mọ́ máa yí kàn yín náà ìjọ kan tó bá máa ba tiẹ̀ jẹ́ náà. Ṣó mọ̀ pé o máa ń ṣẹnu ṣọṣọ bẹ́ẹ̀ ni ẹ ṣe rí bọ́ǹkù àyẹn ló máa gbé sí gbogbo nǹkan tí ó kàn. Tó yẹ kó ra wà ní peace lane ẹni. Bọ̀bọ̀ mọ́ máa wáyàn kóra tó máa jà fún mọ̀mọ́ tó lọ gbé mèsòrò mọ́ra táwọn yẹn kó kòbókò bá gbogbo. Mọ̀mọ́ ẹ ti cast, ẹ tún lọ gbé mèsòrò mọ́ra. Táwọn yẹn lé yín padà. Wọ́n ní kọ́rọ̀ rẹ padà síbi tó ti ń bọ̀. Kò sí anybody tó fẹ́ bá yín ṣe. Mo fẹ́ kí Dorcas bú Ìyá Ìbàdàn. Bọ́mọ yẹn ti mọ̀ pé 2IC lélẹ́yìí náà. Kí ló kàn mí tí màá gbé ẹnu sí? Kí ló kàn mí tí màá bú Ìyá Ìbàdàn? Ọjọ́ tèmi báyìí tó bá yẹ pé Dorcas ti bú Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn á sọ, bẹ́ẹ̀ ni bó ṣe dáa fún náà. Ọmọ òṣì lọmọ yẹn. Èmi ìwọ̀n kan tó kàn nígbà tèmi, ṣèbọ́ ti ṣe fún ìwọ náà sí. Adédèjì, ìwọ máa worry, wọ́n bọ̀ wá yìí kan ẹ̀. Má tiẹ̀ kánjú sórí tiẹ̀ yẹn. Hello, Mommy Ọmọlára. Ẹ káàbọ̀ mà. I like someone when I no see her face. I like you that. Àbí o. Ah, ah, thank you, ma. God bless you, Mommy Bilikisu. Thank you, ma. Wọ́n ní mọ̀mọ́ wey cigarette don darken her brain cell. Ọjọ́ tí mọ̀mọ́ bá máa yí kan gbogbo yín. Ọjọ́ tí mọ̀mọ́ bá tiẹ̀ máa yí kan mi náà. Mọ̀mọ́ ò dẹ̀ ní fẹ́ try ẹ̀ o. Mọ̀mọ́, èmi ò kí ń ṣe Dorcas o. Èmi ò ní bẹ́ẹ̀ yín o. Èmi ò ní bẹ́ẹ̀. Èmi ò ní bẹ́ẹ̀ yín o. Ẹ rí pé ẹ̀kan ni mèsòrò wá fún mi, mèsòrò ò wá mọ́. Láyé ẹ kò ní wá mọ́. Èmi, ẹ mọ̀ pé ẹ ti débí. Ọlọ́run mi ò dẹ̀ ní, mo mọ̀ yín ti pẹ́, ṣe understand? Mo dẹ̀ like yín. But àwọn nǹkan kan wà tẹ máa ń ṣe, but èmi máa ń wò pé, ah, ṣé mo, ah, àgbàlagbà dẹ̀ lẹ́ni. But ṣé rí ti Dorcas? Ah, tẹ́ ti lè ṣe tí Dorcas ẹ lè ṣe sí anybody. Nǹkan ẹyọ kan tẹ fi fall hand yín wájú mi ni. Ẹ rí pé ọjọ́ tó jọ abẹ́ sọ̀rọ̀ sí yín, kò tí ẹ sọ̀rọ̀ tó lè gan tí mo ti wá fún. Bẹ́ẹ̀ ni. But ṣé rí ti Dorcas, ẹ fumble, ẹ fall hand a lot of people. Mò ń rí comment báyìí, mò ń rí àwọn èèyàn kì í ṣe ọ̀dọ̀ Dorcas. Ṣé ẹ rò pé ọ̀dọ̀ Dorcas nìkan náà ti ń post ìjà ẹ̀yin àti Dorcas ni? Even gan kì í tẹ́ ẹ̀ ń ṣe hater, àwọn neutral people gan post ẹ̀ pé tẹ bá rí bó ṣe ń fún yín lépè, ẹ̀yin gan máa mọ̀ pé ẹ ti tẹ́lẹ̀, ẹ ti tẹ́ lóko. Bẹ́ẹ̀ ni. Make a chat like that. Exactly. Ẹ̀yin gan máa mọ̀ pé ẹ ti tẹ́lẹ̀, ẹ ti tẹ́ lóko. Tẹ bá rí báwọn èèyàn ṣe ń fún yín lépè, mo tún wò pé kí ni mọ̀mọ́ tún ṣe fún yín bí báyìí.
Wọn ò gbà tí yín. Ẹ̀yin tẹ́ sọ pé wọn ò like Dorcas, ẹ̀yin gangan náà kórìíra. Àwọn èèyàn ò gbà tí yín àtọ̀. Àwọn díẹ̀ tó tiẹ̀ tún ń ṣẹ̀mọ̀ ká máa pẹ́, ká máa pẹ́pẹ́ pé ah, ká máa packaging yín. Ẹ̀yin lẹ ti tú ẹ wò, ẹ fọ́lẹ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ báyìí ni àwọn èèyàn kan wọ́n máa torí yín mọ́lẹ̀ báyìí ni. Ká tẹ̀ àwa ń pẹ́pẹ́ ẹ̀ fún yín pé kọ́ máa rubbish màmá, ká máa package ibẹ̀ lẹ wá tẹ wá lọ ń yàgbẹ́ sí, tẹ wá lọ ń ṣe bíi kíni. Ẹ rí bọ́ ṣe dá rank yín pẹ̀lú ti Rónkẹ́ àti Àgbàlá Gabriel tẹ́ tún ṣe. Ah, wọ́n já star lára yín pápápá ni. Ẹ má máa ṣe irú ẹ̀ mọ́ náà. Mo ní nǹkan tó yẹ ká máa ṣe kẹ́yìn máa gbá wa lọ́wọ́ pé à, báwo ló ṣe máa gbé fake news, báwo ló ṣe máa gbé fake news? Òun lẹ́yìn fún ara yín ń gbé yìí. Ẹ́ òun lẹ́yìn fún ara yín ń gbé yìí. Ẹ kàn máa jókòó, ẹ kàn máa cook story pé ẹ eléyìí ti lóyún, tọ̀hún ti lóyún, eléyìí ló fẹ́ eléyìí lóyún, tọ̀hún ló fẹ́ eléyìí lóyún. As how now pẹ̀lú ọjọ́ orí yín yẹn? Wọ́n tẹ̀ sọ pé tí tágbàlagbà bá ti ń dàgbà, ọjọ́ orí ẹ̀ máa ń parẹ́ ni àbí ọpọlọ orí ẹ̀ máa ń parẹ́? Ṣé nǹkan tó ń ṣe yín nìyẹn? Sìgá yẹn ti pọ̀ jù náà lóòótọ́, nǹkan tó sọ nìyẹn. Sìgá yẹn ti pọ̀ jù, ó yẹ kẹ́ ẹ change ẹ̀. I don't even wish to see her. The day she starts cursing Dorcas, she lose me. Ọlọ́run, nǹkan ẹyọ kan gangan tó ṣe nìyẹn. Ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fún Ọlọ́run, mi ìmọ̀gbà tí mo turn around the show yẹn, Ọlọ́run. Mọ̀mọ́ dẹ̀ ń ṣépè fún ọmọ yẹn. Ara mi dẹ̀ ń gbóná báyìí pé ẹ́, kí ló dé, kí ló sì ṣẹlẹ̀? Ṣé bí à ń bẹ mọ̀mọ́ ni, everybody máa ń bẹ mọ̀mọ́ ni. Mọ̀mọ́ dẹ̀ ń ṣépè fún ọmọ yẹn, ó ṣépè fún yẹ, ó ṣépè fún àwọn ọmọ ẹ̀, ó tún gbé ṣépè, ó tún ṣépè fún donation. Tí bá dẹ̀ rí pé kàbìtì kàbìtì, Ọlọ́run, mi ìmọ̀gbà tí mo change ẹnu. Ẹ wo mọ̀mọ́, ẹ gbé wèrè lẹ̀, èwo ni èwo lórí burúkú gan náà? Because Ọlọ́run, tẹ bá ń gbọ́ bí màmá ṣe ń ṣépè ìjọ yẹn, Ọlọ́run, Ọlọ́run, ẹ lè fẹ́ lẹ mọ̀mọ́ lóko pa. Ọlọ́run, pé kí ló dé? Ọjọ́ yẹn lórí mi gbóná pé ah, no, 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 èèyàn kì í ṣe báyìí. Àwa tẹ̀ rò pé wọ́n, àwọn èèyàn kan tó ń sọ pé ẹ má má dá wọn lóhùn, wọ́n fẹ́ fi yín gather owó ni o, ẹ má má dá wọn lóhùn. Gbogbo àti mọ̀mọ́ képè mọ́lẹ̀, tí mọ̀mọ́ sọ pé anybody táwọn tó bá bẹ àwọn ti jẹ́ gé àṣẹ. Ah, mo ní okay, kò sí wàhálà. Igi àṣẹ yìí tẹ̀ ń kọ́ ń sìn mí. Pákó ni mọ̀mọ́ yín o. Igi àṣẹ òun gan kọ́ ń sìn báyìí mọ̀mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ẹ̀sìn. Hey, Ọlọ́run, ẹ jẹ́ á continue. So she's not aláyébàjẹ́, ìyá Àbújára Àbúkà agbọmọpa like you. She respects boundaries. Bẹ́ẹ̀ni, Dorcas respect boundaries. Dorcas used to tell us something on this social media now. She doesn't wípé òun ò bẹ́ anybody jà. Àtọjọ́ tí mo ti ń watch ẹ̀ ní ọjọ́ tí ó jẹ́ pé tó ti joyè, tó ti sọ pé I'm not doing Facebook fracas anymore. Ṣé rántí ọjọ́ tó ti joyè? You should get to that ìpè àbí o. Ọjọ́ tó ti joyè tó ti sọ pé òun ò ṣe fracas mọ́. Mo di kíní yẹn mo pé ìwọ báwo? Mo padà sí UK jàre, wàá ṣe fracas mi àfẹ́ bọ̀. Ó lóun ò báyàn kankan jà mọ́. Ó kàn wo gbogbo ọ̀ràn ni. In fact, wọ́n máa ń blog Dorcas lóríṣiríṣi, kò ní dáhùn. Wọ́n kàn máa ṣe show ẹ̀, ó máa kúrò mẹ́rin. But ẹ̀yin, ẹ máa máa lọ máa tọ́jà ń bí, ẹ máa máa forí jálẹ̀ agbọ́n bẹ̀ yẹn. Ẹ máa máa ṣe bàlàbàlà káàkiri. Ẹ dẹ̀ máa máa wéyàn tó máa wá máa defend yín. Tán bá tún defend yín tán, ẹ tún máa mú ẹ máa throw wọn under the bus, ẹ tún máa wá bá tiwọn jẹ́. As how now, mọ̀mọ́? As how now? If they defend you, you are supposed to ṣe kíni? Defend them as well. You are supposed to stand by them. Ṣé bí nǹkan tí mo ṣe ń bá àwọn mega sọ nìyẹn pé ìjà kàtàrà àti tẹ́ ń jà. This is not the time. This is the time tó yẹ ká ẹ dúró fọ́gà yín. Àwa gan tá à ń sọ̀rọ̀ sí báyìí, àwa ò kì í ṣe blogger o. Àwa ò kì í ṣe, mo ní à ń ṣe blogger àbí kí ni kí la ti máa pè báyìí. Àwa ò kì í ṣe Odo Nation o. Freelancer ni wá. But we cannot see something bad ká má sọ̀rọ̀ sí. Tó bá yẹ pé Dorcas ló ṣe nǹkan tí ò da, ẹ mọ̀ mi, máa kó fún ni. Ẹ̀yin ọmọ tẹ wá jẹ́ Alábìkẹ́ àti kí lorúkọ ẹ̀yin náà, Mega, ẹ wá ń fọ pátá ara yín níta gbangba. Ẹ wá ń tẹ̀ síra yín lójú, ẹ wá ń bojú ara yín jẹ́. Kí làwọn ẹlẹ́gàn máa wá sọ? You guys are very stupid, Ọlọ́run. Nísìnyí tó yẹ kẹ́ ẹ dúró gbágbágbá pé à olóore mi ni, kó sọ pé kẹ́ má ṣe show, kẹ́ sọ pé ìwọ àti ta ni. Wọ́n máa máa ṣépè fún ẹ, wọ́n máa come for you, àní ṣe show báwo. Tẹ́ máa jókòó gbágbágbá bí kò ní yẹ wọ́n ni.
Ẹ wá tún lọ, ẹ wá tẹ́ ẹ bá tiẹ̀ wá jà fún Dorcas, kò sí wàhálà o. Ẹ tún wá lọ ń bára yín jà níta gbangba. Ọlọ́run, ẹ ti jẹun, ẹ ti yó. Wọ́n ìgbà tán tí empower yín, ẹ máa jà o. Ìgbà tán tí empower yín, tán tí fún yín 1 1 million, ẹ jà o. Nígbà tẹ́ ti jẹ, tẹ́ ti yó ń sì balẹ̀ wá, ìjà ló wá kù yín kù. Ẹ wá ń wá bẹ́kúbẹ́kú kiri. Ó yẹ kán na ẹ̀yin náà. Ó yẹ kán, Ọlọ́run, ó yẹ kán na ẹ̀yin náà, because I don't even understand. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, ìjà ló kú wọn kú. No ga o. You gats respect boundaries. So momo, stay on your fucking lane and move on with your màálù. Kò kan ayé. Ah, àwọn màálù má ti wọ́n má ti disown mọ̀mọ́. Wọ́n ti fi mọ̀mọ́ sóko padà. Hmm? Moving on, moving on, moving on, moving on. Ẹ má worry, má gbé yín débẹ̀ náà. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ bí báyìí. Mẹ́wàá láká ti sáré fún wa ní two piece here about ọ̀rọ̀ Àgbàlá tó ṣẹlẹ̀. A paternity family member related with that old. Exactly. Nobody in our family. Gbogbo èèyàn ìpè náà ń gbéṣẹ́. Gbogbo èèyàn ìpè náà ń gbéṣẹ́. Nílé ọkọ gan-an, wọn rèétí ọjọ́ tí mummy Bímpé lọ sílé ọkọ ẹ̀, ìpè náà tó ṣe fún ọkọ ọmọ mọ̀mọ́, ọkọ Tina. Wọ́n sọ pé báwo ni ìyá ẹ̀ ṣe máa máa ṣe rádaràda lórí social media. Ọlọ́run, mo mọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú gbogbo ẹ̀. They no rate you at all. They no rate. Ṣé ẹ mọ nǹkan tẹ́ sọ ń pa Wàsíù náà? Ó ní mo sọ pé ìjà tẹ́ fẹ́, ẹ má jẹ́ òótọ́ yín lọ Nàìjà o. Òótọ́ ni mò ń sọ fún yín o, because àtẹ ní mọ ibi tó ti máa kọjú sí yín sìn. Tí Tinubu bá sọ pé kẹ́ máa bọ̀, kò sí wàhálà, irọ́ ni. And number two, ẹ tẹ̀ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Kí ni contribution tẹ́ fẹ́ ṣe nínú campaign Tinubu? Torí I don't understand. Why do you think Tinubu will need you? Ibi báyìí la wà tẹ́ ń ṣe oríṣiríṣi nǹkan fún Sunday Igboho. Kí lẹ rò pé ẹ fẹ́ contribute sínú campaign Tinubu? I don't see it. There's nothing good that is coming out of you that or that has ever come out of you. Kí ni contribution tẹ́ fẹ́ ṣe ní campaign Tinubu that your presence is, your city boy movement is very, very paramount to that man? Because I don't, àwọn nǹkan kan wà, èmi kàn put it out there ni o. I cannot find your benefits in the movement of APC. Tẹ́ fi wá sọ pé wọ́n pè yín pé kẹ́ wá campaign. Wọ́n ò pè yín mọ̀mọ́. Wọ́n ò pè yín. Àbí kí ka ti Mẹ́wàá lákàyè lẹ́yìn ni. I will read it later. Ó tiẹ̀ ti pọ̀ jù. Moving on. TMS fún ara ẹ̀ yẹn, boss lady sọ pé mọ̀mọ́ náà ń láyà. Mọ̀mọ́, you are such a storyteller. You can lie for Africa, honestly. The tale you spun about Agbala Gabriel and Ronke, ọmọ Ìyá Ìbejì, ọmọ Aráyílẹ̀ is false. You will be exposed soon. Ah, we will be exposing your lines soon with proofs very soon. Bẹ́ẹ̀ni, agbégbára mọ̀ yẹn, mọ̀mọ́ máa ń parọ́ gan. This is from Alayomi Oredola blog. Who is the evil one now? You accuse someone of recording you, yet at the end of the day, you were the one secretly recording the person. Ah, ọlọ. Ṣe ní social media yọ lọ. Ah, social media yìí. What Brother Aremu was trying to do was simply mediate and bring peace between the two teams, compared to that trouble Ade Ìbànújẹ́ that is always creating unnecessary drama. Àní nǹkan tó bá ti fún sínú fèrè ní fèrè, ṣé wọ́n bí dáa? Ṣé rí Adé Ìbànújẹ́ yẹn is just like a replica. Òun gangan ló yẹ kí mọ̀mọ́ bí. Torí iṣẹ́ burúkú yẹn gan mọ̀mọ́ ti pọ̀ sí nínú. Tó bá ti rí pé mọ̀mọ́ bá yànjà, ò bá jẹ́ pé mọ̀mọ́ ló jẹ̀bi o, àbí mọ̀mọ́ kọ́ ló jẹ̀bi o, ó máa dà lọ síbẹ̀ ni. If you see that when this issue happen, it took some Ewe nation to even interfere because they know Dorcas, they know Mama, and they don't want, she understand, they find it difficult to interfere initially. They find it very difficult. Even àwọn ewé kan, mo respect wọn up to today. They were trying not to. I saw their comment, they were apologizing, they were trying not to be in the middle because they feel like, ah, ẹ̀yin méjèèjì ti mọra yín now. Dorcas was even trying to ṣe kí ni, to apologize pé màmá, ẹ má bínú, tí ó bá ṣe pé màmá ti mean Dorcas tẹ́lẹ̀.
Tó dẹ̀ ti mọ̀ pé à jẹ́ lo opportunity láti bring it down, kò ní ṣe gbogbo nǹkan tó ṣe. Tọ́mọ bá ti bẹ̀yìn pé kẹ́ má bínú, the same màmá tó ń sọ fún Dorcas pé kò lè dáríjì Tóyìn, òun ni ò tún dáríjì Dorcas by herself. Just imagine. Wọ́n máa ń sọ pé mọ̀mọ́, which way gan? Ẹ̀yin ò dáríjì Dorcas, ẹlẹ́jẹ̀gì àṣẹ, ẹ dẹ̀ fẹ́ kí Dorcas dáríjì Tóyìn, ìyẹn Tóyìn Onígbèdé. No be juju be that? And why would that girl call into that show that day at that time? Kò pè látijọ́ yìí o, kò pè látijọ́ yìí tó wá apologize son. If everything there has not been pre-planned, kò pè látijọ́ yìí o. Mummy Bílíkì sọ ẹ̀ nípa mi, Ọlọ́run ẹ̀ nípa mi. Wọ́n ní imagine herself comparing herself to Fẹlá. Mọ̀mọ́ na dreamer. Níbo lòun àti Fẹlá ṣe kékeré? She only wants to ganu sí. I believe APC can and will not or never invite her for campaign. Àríwọnú ọlá náà pẹ̀lú City Boy Movement. Àríwọnú wọnú was there with Obi Cubana. Wọn ò lè pè mọ̀mọ́. For what reason wọ́n ṣe máa pè mọ́? For what reason wọ́n ṣe máa pè mọ̀mọ́? Mọ̀mọ́ bò kọ́ sọ pé kí mọ̀mọ́ wá sọ òyìnbó, kí ló fẹ́ sọ? Kó sọ Yorùbá gan, kí ló fẹ́ sọ? Èpè ló máa ṣẹ́ mi, èpè ló máa ṣẹ́. Kí ni mọ̀mọ́ fẹ́ sọ? Kọ́ tẹ̀ sọ pé mọ̀mọ́ ẹ wá sọ speech. Ẹ rí pé pàtó wà lórí TikTok kò contribute àtẹ̀mọ̀ bí ó present. Let my people go ló ṣáwà mẹ́. Gbogbo nǹkan tó ń sọ, òyìnbó náà ń sọ ọ́ ń bẹ̀ yẹn o. Àwọn tó tún lè gàdó sí tó lẹ́nu pọ̀pọ̀pọ̀ nínú ayé, òyìnbó náà ń sọ o. Bọ̀ mọ̀mọ́ kan wà ń bẹ̀ ni ó ṣà ń wò kí náà ń ṣe. Tó bá ti ṣe tán yẹn, run me my money, run me my check. Mọ̀mọ́ báwo? So looking at this Ika woman behaving like the devil, devil's own daughter, calling yourself a CEO, CEO my foot, madam, you're a very dirty person. You claim you are at work for 24 hours while you were menstruating and you didn't even bathe. Ew. Why do I have to read that? Ew, what a I don't even want to imagine it in my head. Damn, you people. Must you, oh God, must you bring out that information to the public? Why would you say that? Like, why do you think we need to hear that? What is the point? I have so many questions. Why do I have to read that? Ah, Ọlọ́run. Must you tell us that? What's the point of telling us that? Ah, kò mà ní yẹ o, ìwọ ọmọbìnrin. And I imagine it in my head. That is a very unhygienic and dirty habit. You were at work for 24 hours and you were menstruating and you didn't even bathe. You didn't even, you, ah, God, oh my God. Whew. You are open like your mọ̀mọ́ ìyá Àjàrà Bùkà. Gbogbo èèyàn ló mọ̀ pé ọ̀bùn ni mọ̀mọ́. Ṣe rí nǹkan tí mo post lé ní? Ṣe rí shop? I love Dorcas for something. Mo ṣe notice kíní kan lára ẹ̀ ni. She's very, very clean. Do you notice that? Do you see her shop? She took a picture of her shop and I uploaded it on my YouTube. Like, she's selling clothes, she's advertising and all of that. And I noticed that every picture or every video tí Dorcas bá ṣe, ò bá jẹ́ inú ilé, ò bá jẹ́ inú mọ́tò, have you noticed that she's very, very clean? Tẹ bá dẹ̀ rí ibi tí mọ̀mọ́ ti ń ṣe àgbo, bó ṣe máa máa wọ́tọ́ sí lórí ni, tí gbogbo bẹ̀rẹ̀ máa rí jágbajàgba tó máa dàbí ilé ayé àtijọ́. Ẹ wo ibi tí Sisi Alágbo ti ń ṣàgbò, ẹ wo ibi tí mọ̀mọ́ ti ń ṣàgbò, mọ̀mọ́ tó tún wà ní òyìnbó. Ẹ wo ti Sisi Alágbo bó ṣe wà tidy. Mi ò mú ẹ ní advert, mi ò like ẹ o, Sisi Alágbo, mi ò rate ẹ, but èmi kàn fi ṣe comparison. Mọ̀mọ́ tó tún wà l'abroad, gbogbo ike yẹn máa wà dusty báyìí ni. Ṣé kò tiẹ̀ yẹ kí mọ̀mọ́ ti, ìgbà tó jẹ́ pé fracas ò jẹ́, wọ́n máa ba tèèyàn jẹ́, ò ní jẹ́. Wọ́n ti revamp gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ ti, ó tiẹ̀ ti àwọn èèyàn máa ń fi kíní yẹn bú mọ̀mọ́ náà. Wọ́n gbọ́n èmi kàn sọ fún ẹni pé at this age, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ ṣe bó ẹgbẹ́ náà bí mọ̀mọ́ ti mọ̀ pé time ò ní pẹ́ pé tóun bá tún lọ change gbogbo ẹ̀ sí ìmọ̀ bọ́. Mọ̀mọ́, tẹ bá lọ, ta ló fẹ́ jogún kíní ilé àgbo yín yẹn náà? Because èmi kàn, I'm just throwing it out there ni o, kì í ṣe pé kíní o, ẹ ní kú sí i o. Ah, bẹ́ẹ̀ ni, but ta lè rò pé ó lè jogún? Ṣé Tina ló fẹ́ máa tàgbo ni àbí Adédèjì?
Ta ló máa wá jogún ọmọ, jogún wèrè tẹ kó síbẹ̀? Ó ga ọ́. Nǹkan títí náà máa ṣe, ẹ̀mí wá fẹ́ bọ́ lórí social media, torí ibi tí ìyá ẹ̀ parí sí ló ti máa gbé. Ọlọ́run, you are like Mọ̀mọ́ Ìyá Àjàràbùkà. One would think shame will make somebody reflect, but clearly you have none. Rádaràda, ẹ ṣáà lọ wẹ̀ kẹ́ tó fi ooru pa wá, òórùn pa wá. Ah. Ṣe rí àwọn èèyàn kan wà tó jẹ́ pé you will know that they are being called to come and talk. That is it. Wọ́n ṣe wà yín, wọ́n máa ní nǹkan tó máa gbélé wọn lọ́wọ́ láti wá sọ̀rọ̀. That's why they will just be jam talking. She only revamp fracas. Exactly. That's why they will. I swear, mo ní tí mọ̀mọ́ bá lọ, ta ló máa jogún kìíní yẹn? That thing just crossed my mind pé ta ló máa máa tàgbó fáwọn. Màmá sọ pé àwọn ní immigration, ewé immigration. Ẹ bá wa ní ewé Iran. Ẹ fún wa léwé Iran tó ní fi ju missile mọ́ sáwọn èèyàn lórí. Ẹ léwé yẹn. Ẹ léwé missile. Ẹ léwé bọ́ǹbù. Ẹni ẹ ní ewé immigration, ká máa jẹ náà ní ìwọ léwé immigration torí Ọlọ́run. Ẹni wá fáwọn òfò. Tí bá ra ewé immigration lọ́wọ́ yín, mi ò tiẹ̀ need the visa even. I can go to as many countries as I want. Tí bá ra ewé immigration on behalf of àwọn ará Naija, tán bá reject visa, mọ̀mọ́, I will burn down that your shop ni. I will burn down that your shop ni o. Lórí ẹ̀ ń pa pẹpẹ irọ́. Moving on, moving on, moving on, moving on. It's 2 hours already. Nísinsìnyí tá a bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ yóò wá pọ̀ jù báyìí. Ọ̀rọ̀ yóò ti wá pọ̀ jù. This is from the Amebo team o. Àwọn yẹn, Ọlọ́run ló mọ ìjà táwọn àti kìíní jọ ń bára wọn jà. Ó ní, "Do not share your source of income with anyone. Wondering why you are being robbed? Here are the reason. To everyone encountering this same issue." Ìyẹn Dorcas number wí o. I hope so. She's jealous, has low self-esteem. She's greedy, selfish, wants everything, and think people are competing with her. When did Dorcas do all of these things? Because I am not aware. Are you aware? Any she has low, she's jealous. Jealous of who? Number one. The boogie. She's jealous of who? She has low self-esteem as how now? She's greedy. Dorcas is greedy. How come I missed that part about her? She's greedy for real? Ah, nǹkan ti ṣe wá lórí social media. She's selfish. Ah, ṣe rí nǹkan méjì yẹn kò lọ papọ̀. Ẹ kàn lọ mú gbogbo òyìnbó tó wà nínú dictionary, ẹ kàn lẹ́ papọ̀ ní tẹ́ fi ṣe update. She's greedy, she's selfish. We know that is a lie. We know that is a lie. How is she greedy? How is she selfish? She that she used to give people, do this, help people. If she's a greedy person, ṣé mọ̀mọ́ kọ́ ló wà greedy lórí social media? Mọ̀mọ́ is the greedy person now. Mọ̀mọ́ ò fẹ́ kẹ́ni ní. Wọn ò tí gba advert lọ́wọ́ mọ̀mọ́ tí mọ̀mọ́ ti ń jà ju má ṣe ìbílẹ̀ ó fẹ́ jágbá ni. How is Dorcas greedy and selfish? I don't understand. I don't understand. She wants everything. What did she want? Hey, òyìnbó yìí ó ti wá pọ̀ báyìí o. Mo máa ń sọ fún yín, if these people are not going to give us the context of everything they are saying, ẹ já mọ̀ pé hater ni wọ́n. It's just a way of them to hate. They just want to hate on her. And she think people are competing with her. Of course, you are competing with her. Gbogbo yín lẹ jáde lọ́rọ̀ donation. Tẹ fẹ́ para yín. Wọ́n sún ọmọ ní owó pampers, owó pampers, ẹ tún jà lórí yẹn pé wọ́n fọmọ ṣe donation. Ẹ̀yin kọ́ lẹ̀ ń compete pẹ̀lú ẹ. Ṣó ràn yín láti join? She stay on her lane. She barely do show. She barely fẹnu sí anything. Tó bá sọ̀rọ̀, ẹ máa drag ẹ. Ẹni kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí ò bá sọ̀rọ̀, ẹ máa drag ẹ. Ẹ máa ní kí ló dé tó mute. Ìgbà tàgbàlá Gabriel, bí gbogbo ayé ṣe sọ̀rọ̀ ló ṣe sọ̀rọ̀. Ẹ drag ẹ ní sọ̀rọ̀ tó yẹ kó sọ nìyẹn. Ìgbà tí kiri ẹ tún ẹ̀yin wàhálà wà. Ìgbà tí ò sọ̀rọ̀, ẹ tún sọ pé kí ló dé tí ò fi sọ̀rọ̀, ìkànnì gbogbo wọn.
Ha! Ìgbà tó lọ bá ìyá Ikímọ́ tó fẹ́ fún 1 million, ẹ drag ẹ ní kó má lọ bá o, wípé à ó fẹ́ pa wọ́n jẹ ni o, ó fẹ́ pa wọ́n ni o, ó máa sọ case ẹ̀ di case Fọlá, ó fẹ́ fi wọ́n gba donation ni o. Ìgbà tó tún lọ bá Sisi Alágbo àtọkọ ẹ̀, ẹ tún drag ẹ̀ pé ṣé ó yẹ kó tún lọ bá wọn? Kò yẹ kó lọ bá wọn now. I mean, which way gan-an? Which way? She doesn't even know what she's going to do to please you people. Which way? She doesn't know. The same ibi tẹ́ wà ló ń lọ, ẹ drag ẹ̀. Ó tún kúrò mẹ́, ó tún lọ sí the other side, ẹ tún drag ẹ̀. Like, which way gangan náà? And she thinks everybody, you are competing with her. You are competing with her. Kì í ṣe pé kínní, you are. If you are not competing with her, you will not be saying all this. Yes, you are competing with her. You are jealous of her team. You are jealous of the loyalty they have for her. You are jealous of the donation they are giving to her. You are jealous of how people are rating her. You are even jealous of the name Boss Lady. You are jealous of everything. Ẹ máa gbọ́, in reality, she's the one competing with people. As how now? Níbo? As how now? Ibo ló ti ń bá yín compete? Ṣó gbéwé sórí tó fẹ́ tewé ni? Àbí kí ló ń bá yín fi gbága? Aṣọ ló ń tà náà. Èèyàn tó ṣẹ̀ bímọ tán lẹ tó ń sọ pé ó ń bá yín compete. She has not done anything all of a sudden out of the ordinary. Ṣé ẹ rí Dorcas ló ṣe anything àbó kọjá yẹ ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? She has not done anything like that. She has been minding her business all this while, doing her thing on a low. Hey, qualification yóò ti wá pọ̀ jù. She's the one competing with people. Ṣó bá Àbíkẹ́ dúlé kábíyèsí tó ti ń jẹgba kúrò ní kò bá yín. She barely even do show. Ẹ̀yin lẹ fẹ́ para yín lórí show. She barely even come live. Mo ní recently kan la ṣe ń rí Dorcas tó ń come live, tó ń ṣe show, tó ń ṣe gbogbo ẹ̀ ni. She coming live before? Tó bá tẹ̀ tún máa come live, tó bá tún máa ṣe fídíò kan, á kàn ṣe few minute video. Á dẹ̀ gbàánu sí, á dẹ̀ kúrò ńbẹ̀. Àwọn team member ẹ̀ ló máa, àwọn girls yẹn ló máa ń ṣe show. Ọmọ ọlá àti Adé Adé, àwọn ló máa ń ṣe show. Even gan Ramadan gan tún gba show lọ́wọ́ because they were fasting, they could not even do anything. So how is all this thing tẹ́ ẹ̀ ń sọ ẹ̀ báyìí? She's the one competing with people as how? She's running a race. She's running a race she created for herself that no one give a F about. Yes, you give a F about it because you are talking about it. Ẹ̀yin náà lẹ mọ̀ pé ó ń compete. Ẹ̀yin náà lẹ mọ̀ pé ó create race. Formula One, Dorcas. Pẹ̀lẹ́ o, Formula One. Wọ́n ní o tún ti dá race sílẹ̀, race track sílẹ̀. Ṣé kí n gbé mọ́tò mi wá? Ẹ̀yin náà lẹ tún sọ pé ó create race. Is she even doing anything out of the ordinary? She's not. She's látìgbà tó ti bímọ, látìgbà tó ti wà nínú oyún, she has been about her getting pregnant and having a baby and now taking care of her son. She has not been doing anything out of the ordinary. Ẹ̀yin lẹ sọ pé ó ń compete, ẹ̀yin lẹ tó sọ pé ó tún ń dá race sílẹ̀. Eré wo ló ń bá yín sá? Ṣé ó ń bá yín figagbága ni? Ṣé ó ń bá yín lọ anywhere ni? Kò bá yín lọ anywhere. Which race did she create now? Mo ní let these people give us the context. Ẹ má máa gba ọ̀rọ̀ lórí surface. Let them give us the context of whatever it is they are doing. Báwo ló ṣe tún create race tó ń dá nìkan sá? Tó bá tiẹ̀ create race fún ara ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀. Kí ló dé tẹ wá ganu sí race tiẹ̀? Kí ló dé tẹ wá ganu sí race tó ń sá o? Ẹni nobody can give a F about the race. Now una give a F because ó ń pain yín. She is paining you. Everything dey pain you. If she help somebody, una go complain why she help the person. If she no help, una go complain why she no help. As how now? Ṣe fẹ́ pa á ni? Hey, qualification yìí ti pọ̀ jù lórí Dorcas ẹyọ kan ṣoṣo. She wants to be perfect and loved by all. Ha! Hey, ọlọ. Ṣé bí mọ̀mọ́ ló jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tí mọ̀mọ́ sọ pé nobody like her? Ẹ̀yin tó sọ pé tó fẹ́ wà perfect. Ọ̀rọ̀ yìí ti sùn. Ah! Tó máa sọ pé àwọn èèyàn ń lara èèyàn. Wọ́n ń lara Dorcas. N kò mọ̀ páàrin ọ̀tá lòun wà náà. Ọlọ́run. Ẹni she's greedy, she's selfish. This selfless person. Gbogbo àwọn tó ń betray ẹ̀ lẹ́nìí. Tóyìn, ó ti fún lówó rí. Àlùjọ, ó ti fún lówó rí. Àlùjọ ò tiẹ̀ fẹ́ lọ mọ́ torí owó tó ń gbà.
Ẹ wo àwọn Alábìkẹ́, ẹ wo Mẹ́gà, ẹ wo gbogbo wọn. Ṣé èèyàn tẹ̀sán pé wà selfish ní within the space of how many years? Ẹ wá dúró èèyàn tó ti dìde láti ara Dorcas, ẹ wo ibi tó ti wà. But look at you people, ta lẹ gbé lọ́wọ́ sókè? Báwo lẹ ṣe wá sọ pé Dorcas is selfish, ṣìṣe kinní kan? Ẹ ṣáà kó oríṣiríṣi nǹkan, gbogbo òyìnbó ní dictionary lẹ ṣáà kà fún mẹ́. She want to be perfect and love that. We know, òun ni mò ń sọ fún yín, you are getting it wrong o. We know that Dorcas is not perfect. That is why we like her. We can see her flaws, but we cannot see yours. Ẹ ń sọ pé kí ló dé táwọn èèyàn fi ń support Dorcas tó fi dúró tì? It's because we can see her flaws. She's trying. She knows she's not perfect. Ìgbà tí mọ̀mọ́ bẹ̀rẹ̀ sí ń ṣe orí burúkú wọn, Dorcas came outside to apologize. "Màmá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ má bínú," ṣe kinní kan. At least she's trying to fix it. But una know, I don't know, I don't know. I'm like confused. Ẹ̀yin lẹ sọ pé she want to be loved by everybody. She make mistake, she apologize. Una no like her. She knows she's not perfect. People love her. At least she kò farapamọ́ fún anybody. Tó bá ṣe, o máa jáde, àwọn nǹkan báyìí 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 ni mo ṣe o. It's the people who say, "Ah, don't worry o, we understand o, kò sí wàhálà o." Why is she now trying to be perfect? She's working on herself. Ẹ̀yin lẹ́ ń ṣe bí ẹni pé kò sí anybody tó lè mú yín, àbí? Hey, wàhálà wa ò nílé ayé, wàhálà wa, wàhálà gidi wa ò. Tó bá ń la rẹ̀ nílé ayé, ò ní mọ̀. Any low self-esteem is a disease that can't be cured. It is very deadly. Imagine knowing you can never be a certain person, but wishing to be, which lead to jealousy and imitation and imitating the person, even trying to do better than them. When did she do all these things? Because I don't know. Have I even say okay, ẹ jẹ́, okay, bí a torí pé we are looking at it, ẹ jẹ́ ká wò. Who is Dorcas jealous of? Or who is she? Who do you think she's competing with? Because I've not seen it. I've not even seen her being a competitor. I've not seen it. There's nothing about Dorcas that is like competition. She wants to be like this person. I've not seen it. Ẹ ti sọ pé low self-esteem ni. She knows she cannot be this person. She want to be this person. As how now? Ṣé ó ń bẹ́ẹ̀ compete ní Amebo? Who is the person you are talking about? Who is the person you are talking that Dorcas is competing with? Who is the person? Is she competing with Momo? Or is she competing with the invisible Amebo? Because I don't know. At least she need to see you for her to compete with you. So who is she competing with? I don't understand. These people want to frag on. Hey, Allah. Example, the person we are talking about is low self-esteem. Hey. When she left Abike team, ẹ tún padà sí memory. Ah, Ọlọ́run. Ẹ tún padà láyé ọjọ́ òun lẹ tún gbé padà wáyé. Just imagine these people. Your life can actually be rough to the point that ẹ wo years tí Àbíkẹ́ àti àwọn Dorcas ti fira wọn lẹ̀. Torí pé àwọn people wọ̀nyí, wọn ò ní anything new. Wọ́n gbé padà lọ síbẹ̀ yẹn. Just imagine. Why are you bringing Abike all of a sudden? Ṣe bẹ́yìn lẹ̀ ń bá Dorcas jà? So all of you went to go and farm Abike. Amẹ̀bọ ló lọ ń farm Abike yìí o. Because you want to fight with Dorcas. Ẹ padà lọ síbẹ̀. Ó yẹ ẹ lọ tọrọ jẹ. Ẹ lọ gba information wá. I don't understand you people. Lọ ẹ fọ́ hands mi o. What concern us pẹ̀lú òun àti Àbíkẹ́ ti jà for how many years ago? You went back there. Torí pé ẹ rí nǹkan kan fi bá Dorcas jà. Ẹ padà lọ sọ́dọ̀ Àbíkẹ́. Torí pé ẹ fẹ́ bá Dorcas jà. Ayé yín ti bàjẹ́. Kò sí nǹkan tó anybody lè sọ fún. But when she left Abike's team, think about what happened. Kí ló kàn wá? Kí ló kan ayé? Oníkálukú ti move on. Ogún ọmọ ò lè rìn fógún ọdún. Bẹ́ẹ̀ ni. Ìgbà tó bá ti tó oníkálukú bá ti débi tó yẹ kó dé, oníkálukú dẹ̀ máa yẹ̀bá. So why are you forcing? What do you want us to think about in the whatever it is that go on between her and Abike? Kí ló kàn wá pẹ̀lú gbogbo person matter? Kí ló ṣẹlẹ̀ láàrin Àbíkẹ́ àti Yewé náà? Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Oníkálukú ti dúró sórí ilé rẹ̀ for how many years ago?
Lẹ́sẹ̀ tí wọ́n á wo ẹni ká think about it. Ìyẹn mo fẹ́ gbé sórí. Ah, Amebo, you are officially a sadist. Ọlọ́run, orúkọ tó ń gbé ẹ̀yàn ó ṣe jẹ́ bẹ́ẹ̀ sí. You are officially, o ò ní anything good going on for you. Oníkà think about Alábìkẹ́. Ó yá, lọ tẹríba fún Alábìkẹ́, fún Àbíkẹ́ náà. Go and worship her. You are a fool. You are a fool. You don't have anything. Nǹkan tó dẹ̀ ń dùn yẹn nìyẹn. You don't have anything on Dorcas. Bẹ́ẹ̀ni, una no get anything. That is it. Anyway, she left Alabike's team. Think about what happened. She made sure she snatched that person's joy and started tormenting her with it. Eh? Ogbe. She took Abike's joy and she, ah, Ọlọ́run, Ọlọ́run, why are these people like this? Ṣé o mọ̀ pé sometimes tó o bá rí nǹkan sọ, you just have to shut up. You can just ṣe mọ̀, forget about it. Okay. Ọmọ ìgbà ṣe rò pa ṣe máa ṣe kò dẹ̀ rí bẹ́ẹ̀. Let me just shut up and just keep stealing people's video that you used to steal. Lazy content creator. Keep stealing people's video. Keep posting it and move on. But this just sórí thread ni respect tó ní lọ́wọ́ mi. Thread ló ń connect ẹ̀. Nísìnyí thread yẹn ti já pa. Ìyá Amẹ̀bọ̀. Look how low you stoop, so low to go and be asking Abike. So Abike ìjọba wa gbẹnu sí mic. Wọ́n ní Dorcas jí joy yẹn nígbà tó kúrò nínú team. Ṣé Dorcas nìkan ló kúrò nínú team Abike? Ṣé orí social media ẹ̀kọ́ la wà tí gbogbo èèyàn máa ń jápa from this place, leave this person, leave that person? Hmm? So you have to stoop so low to go and be telling us that Abike stole, Dorcas stole joy of Abike. Abike wá gba joy ẹ̀ padà torí láti joy wọn lò láyọ̀. Wọ́n ní ọwọ́ Dorcas láyọ̀ ẹ̀ wà. Come and collect your joy. Àbájọ. Ayé yìí ti bàjẹ́ ọ̀nà ayé. Wọ́n ní she was tormenting her with her joy. Ṣé joy is a visible thing? Because I don't know how she's tormenting her with her. Ó wá ń fi joy yẹn, ó fi ń raná. As if that was not enough. So this is Amebo now fighting for Abike. Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣé mo ṣì wà láyé yìí náà àbí? Because I don't understand. Wèrè ni àwọn people ẹ̀. Ṣé am I still alive? Amebo is fighting for the joy of Abike that Dorcas stole. Hey, hey, àwọn wá ṣe nǹkan o. Oríṣiríṣi ló wá ṣẹlẹ̀ lórí sójú. The joy that Dorcas stole from Abike, Amebo ló fẹ́ gbà á padà. Bẹ́ẹ̀ni, Dorcas, a máa fi iná àti ara, a máa fi gba joy yẹn lọ. Ah, this is what Ọlọ́run ẹ ti fra. A ní kẹ́ ẹ lọ pọ̀ sí, ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ṣóyé, ṣóyé bẹ́ẹ̀ yẹn. Ẹ tí pọ̀ tó, ẹ lọ ṣe kíni, ẹ lọ pọ̀ sí wa. Go and bring it. Ẹ lọ wú wá nǹkan tẹ bá nìyẹn, ẹ lọ wú wá. We are here, we are waiting. Anything tẹ bá ní, ibi tẹ bá lè lọ, ẹ lọ. Nǹkan tẹ bá lè ṣe, ẹ ṣe. A wà ń bí fún yín sẹ́. We dey for you, no wahala. We dey here gidigba, no wahala. So now you wan collect the joy of Abike wey Dorcas steal for how many years ago? Abike no get joy. Na Dorcas steal am just because she left their team jẹ́jẹ́ pé I no dey do again. So she stole their joy. Ó ti yé mi. Okay, now oh, Dorcas is the joy. In case you are not getting it, Dorcas is the joy. When she left Abike's team, that's why tí ohun burúkú ṣe ń já lóhun burúkú, ohun burúkú ṣe ń já lóhun burúkú. The joy that was stolen, as she's Dorcas herself. When she left the team, foundation ó lulẹ̀, okó dídó ó lulẹ̀, Everything go lulẹ̀ ni. They are barely surviving. No show, nothing. Na Dorcas dey give you. Oh, ó ti yé mi. Dorcas, go back. Ó ti yé mi. Because now na wetin nǹkan tó dùn aṣèré Amẹ̀bọ tó fẹ́ jà fún nìyẹn. Dorcas, wọ́n ní you are their joy, the joy of their life. When you left, they don't have anything anymore. Just imagine. Amẹ̀bọ, just imagine how foolish you sounded. Ah, for one time I used to think that, ah, Amẹ̀bọ yẹn, for once, mo wá wò pé, ah, Amẹ̀bọ yẹn, ah, ó wà very intelligent. Ọlọ́run, look at you, you fall my hand.
Ó gbọ́dọ̀ gbé Mèsòrò wá o, kó wá sọ tẹnu ẹ̀ o. Kó wá sọ tẹnu ẹ̀. Bọ́n ṣe gba joy lọ́wọ́ ẹ̀ tí ò fi ní ayọ̀, ayọ̀ ayérayé náà ti gbà lọ́wọ́ ẹ̀ yẹn. As if that wasn't enough, she created an NGO to bring her down, to bring her own NGO down, àbí whatever. Ẹ jọ, ojú ọ̀run ó tẹ́yẹ fò láì ṣe kíni, láì fara kanra. Ojú ọ̀run ó ṣe kíni, ó tẹ́yẹ fò láì fi ara kanra. You created your own NGO, I created my own NGO. I have my sponsors, I have my mommy mommy. You have your sponsor, you have your kingy kingy. Ẹ jọ, azao náà ṣe ń fi kan torment kan. Hmm? Ṣé torí pé Àbíkẹ́ ti ní NGO, kò sí anybody tó gbọ́dọ̀ ní NGO? Ṣé wọ́n tún mú yàn sí ni? How did Dorcas NGO has ever affected Abike's NGO? Àwọn NGO Alábìkẹ́, Àbíkẹ́ jàre, wọ́n fi ń lu jìbìtì ní o, torí ẹ̀ náà ṣe kó gbá wọlé. NGO Dorcas, we can see how she used to help a lot of people, a lot of children go to school. We've seen the impact so many times. Buy school bag, pay school fees, uplift women, empower women. So it did not close down. Ṣóyé ní ibi báyìí la wà tí mummy Rosula bọ́n ṣe gbìn síbí náà ṣe gbìn síbẹ̀ yẹn. You did not develop yourself. You did not even do anything in that shop gan. Ò jẹ́rùn ni. Ibi báyìí la wà, bọ́n ṣe fún ẹ ní shop náà ṣe fún Dorcas ní shop. Ọmọdé yìí ó improve tiẹ̀ lọ́jọ́ tèmi, ṣọ́ọ̀bù yẹn sì dúró. Ṣé ẹ fẹ́ mú lọ sí gbogbo side yẹn ká mú lọ síbẹ̀? Torí òun ní báyìí tá máa jáde ní síta, wọn máa parọ́ fún wa bíi pé we did not know what happened. All of a sudden you are supporting Abike, you are looking for Abike's joy that has lost in the ocean. Just imagine how these people just manipulate. Ṣé ìròpọ̀ orí wọ òpè ni? I don't understand. Do the people really think that we are dumb or we are daft? So you want to fight for Abike's joy? Abike sọ fún ẹ pé òun sọ joy òun nù. Dorcas ló dẹ̀ jí, ìwọ ló lè fẹ́ wá gbà padà. Okay o, kò sí wàhálà. She even created her own NGO to bring Abike's NGO down. NGO no dey bring NGO down. In case you did not go to school, amebo, because I don't understand why I have to tell you this. Are they running the same thing? No. Are they doing the same thing? No. There is bí wọ́n ṣe wà sí báyìí, mo lè dá ẹlẹ́yà tẹ́mú NGO sílẹ̀ nísinsìnyí. Mi ò bring anybody down. Bó ṣe wù mí mo ṣe lè ṣọlá. Tó wáyé pé NGO ló fẹ́ máa fa wàhálà, màá create NGO nsìn. It's not a big deal. Oníkálukú ló ní free will. Bẹ́ẹ̀ ni, ilé ayé is for everybody. Bó bá ṣe fẹ́ ṣe é ni. Dá business ẹ sílẹ̀ kí n dá business mi sílẹ̀, kò ń ṣe big deal. It's not. So how is this? Hey, how is this? Look at these people. I can't even believe this. Honey, tormenting her in competition. Amebo is now fighting for Abike. She loved being in that person's position. She knows she's not up to her standard, but wishes to be her. Ah, God of mercy. God of mercy. Wọ́n ní Dorcas wishes to be Abike. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àwo contest kìíní yẹn. Ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin ò fún wa contest, àwa ń fún yín contest nsìnyí o. Dorcas want to be Abike. Abike that does not have a job. She doesn't have a business. Inú yàrá ní 2026, inú yàrá ló tún ń ṣe business. Ó ń dóko kiri ọkọ ọlọ́kọ. Wọ́n ń nà káàkiri. Kò lè sọ pé nǹkan báyìí ló ń achieve. What does she have that Dorcas doesn't have times two, times three? Oh yeah. Dorcas citizen ni, Àbíkẹ́ ṣe ń gba citizenship ẹ̀ ni. What does she have? Dorcas wà nílé ọkọ, Àbíkẹ́ ò rí ilé ọkọ gbé, wọ́n ń dálẹ̀ ni. Lójú wa báyìí ni Dorcas ṣe bímọ, wọ́n reject ọmọ Àbíkẹ́. Kí ni? Ah God, ẹ kàn fẹ́ káàntì yẹn fetí gbọ́rọ̀ ni ọlọ́. Ẹ kàn fẹ́ káàntì yẹn kó ṣe kí ni, kó fetí gbọ́rọ̀. Because this thing that you people want to do, we are not going to let you do it in peace. Ó yẹ kẹ́ ẹ mọ̀. Ẹni she want to be Àbíkẹ́. Àbíkẹ́ that doesn't know what's next in her life. Tó jẹ́ pé okó olóko bó ṣe fẹ́ force ara ẹ̀ sílé ọkọ ọlọ́kọ ló ń wá káàkiri. Forcing herself into somebody else's husband's house. That's what she's looking for.
Ẹ kàn fẹ́ kó fetí gbọ́ ọ̀rọ̀ ọmọ létí ń jẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ò fún wa context, àwa fún yín context pé there is no competition between the two. Mo gbé, mi ò rí gbé. Ṣé ó ní ṣọ́ọ̀bù ní ìnú? Kí ló ní tí Dorcas fẹ́ jealous? Kò yé mi. Kí ló ní? Empowerment NGO olùlẹ̀ ni. Tóyìn ìdí ọ̀gàngán ló wà níbi tó wà yẹn. Tó promise heaven and earth. Ẹ jẹ́ adébẹ̀, ó dàbí ẹni pé ẹjẹ́ àyàbàrà ń bẹ́. Ṣé mọ̀ pé ibi tí ìgbésí ayé Tóyìn délé ni àwọn aráabí Mèsòrò, àwọn ló gbé débẹ̀. Bọ́n ṣe ń promise ẹ̀ heaven and earth nìyẹn, wọ́n ní nǹkan kan tó fẹ́ fún un. Ìgbà tọ́mọ yẹn ti rí ń sìn, àwọn ló ń tàn jẹ́ pé má worry, àmọ́ lágbájá, àmọ́ tẹ̀mọ̀lẹ́ ẹ̀ rántí bó ṣe ń fọ́. Nígbà tí Àbíkẹ́ wọlé báyìí, ó gbé mọ́tò yẹn tàbàì báyìí, ó gbé wọnú DPO's office ni. Àwọn ìta làwọn park sí, ẹsẹ̀ làwọn fi ràn wọlé. Ó ló gbé mọ́tò yẹn wọnú ọ̀dọ̀ DPO báyìí. Inú mọ́tò gan ló jókòó sí tó fi ń bá DPO sọ̀rọ̀. Kò tiẹ̀ rí kinní kan. Àwọn yẹn tún lẹ́nu, wọ́n tún ganu ayé. Ó sì ń gbọ́lẹ̀, ó ṣe kinní kan. Nísìnyí báyìí, ta ló ń bẹ̀bẹ̀? Ó ti rí pé ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é. Ariwo kọ́ ni music kò bọ́ ṣe tán ọmọ yẹn tán títí títí tó ti ó ti kò òun nìkan sìn báyìí. Wọ́n ti tàn án pa owó, wọn ò ní tó fẹ́ fi support ẹ̀. Èèyàn wọn ò ní tó fẹ́ fi support ẹ̀. Ọmọ yẹn ti wá rí reality pé ah, tóun bá tiẹ̀ mọ̀ kóun má dárúkọ Dorcas. Lọ́mọ yẹn fi ń bẹ̀bẹ̀ sí i. Ìyẹn Tóyìn Onígbìndé ni ọmọ yẹn fi ń ṣe kíni ló fi ń bẹ̀bẹ̀ sí i. Ṣó yé àbí kò yé? So what's the competition? Ibi báyìí la dẹ̀ wà tó jẹ́ pé ìgbà tálábìkẹ́ ní problem, Alábìkẹ́ tí ò mọ Dorcas rí, Dorcas send the lawyer directly. Ọkàn ọmọ yẹn balẹ̀. Ìgbà tí Onígbìndé ní problem, lọ́ọ̀yà kò rí, kò sí nǹkan kan. Kí ni Àbíkẹ́ wá ní against Dorcas? Torí I don't know. As at 2026, foundation àwọn méjèèjì, èwo ló gbérí, èwo ló collapse? Team àwọn méjèèjì, èwo ló ń wax stronger sí? Ṣọ́ọ̀bù àwọn méjèèjì, iṣẹ́ ọwọ́, Àbíkẹ́ sì ń tajà nínú ilé, inú ibi tó ti ah, inú bedroom àbí inú parlour kọ́ ló kó alẹ́lẹ̀ yìí o. Alẹ́lẹ̀ kó má tiẹ̀ lè ní ṣọ́ọ̀bù ẹyọ kan látijọ́ tó ti ń dókó kiri, tó ń rún ẹ mọ́lẹ̀ ẹlẹ́ káàkiri, kó má tiẹ̀ lè gba ṣọ́ọ̀bù fún ẹ. Kó tiẹ̀ jẹ́ pé Naija yẹn náà gba ṣọ́ọ̀bù sí. Kó tiẹ̀ jẹ́ pé Naija, wọ́n sọ pé lóyìnbó wọn lè afford ẹ̀. O kì í ṣe side chick tó ní class o. Side chick ẹ̀yìn toilet ní ẹ o, ẹ̀yìn latrine. So kó tiẹ̀ jẹ́ pé Naija náà gba ṣọ́ọ̀bù sí fún ẹ. Kó tiẹ̀ máa kó àwọn aṣọ yẹn síbẹ̀. Aṣọ tó ń tà náà, ìwọ ló ń wọ̀. Ìwọ àti mannequin tó wà lẹ́yìn ẹ̀yẹn náà ló ń wọ̀. So ask, if you ask me now, na who I go ask? Na who I go ask? Eh? Okay o. She love to be that person's position. She knows she's not up to her standard, but wishes to be. Lẹ́yìn sọ fún ẹ, àti ìmúdórí account èèyàn tó kọ́lé 100 million fún yàn ní Naija, ìyẹn Dorcas, ó kọ́lé fún Fọlá 100 million. Wọ́n máa mú dé account Mèsòrò. I cook jollof rice. No, it's concoction rice. Ṣé Ọlọ́run ẹ máa overhype Mèsòrò? Ọlọ́run. Ilé ìbá orí ẹ̀ máa máa wú ni. Má jẹ́ ká já rank ẹ̀ o. Àwa mọ bó ṣe ń lọ. Má jẹ́ ká ṣe kí ni ká já rank ẹ̀ o. Wọ́n kàn fẹ́ forí ẹ gbomi gbígbóná ni o. Kò sí, it didn't dey o. We know pé it didn't dey for you o. It didn't dey o. But àṣírí àṣírí ààbò là ń ṣe. Which is why she kept targeting her joy. Àṣebí ẹ ti kọ́kọ́ sọ pé ó ti gba joy yìí. Ẹ tún sọ pé ó tún ń target ẹ̀ padà. Ẹ which way na àwọn àmẹ̀bọ̀ má dorí wa. Ṣé bí ẹ sọ pé ó ti gba joy òun kúrò ńbẹ̀ kó tó kúrò ńbẹ̀? Ẹ tún sọ pé ó tún target joy. Na na ah, hey. Jésù. These people, God. Okay. Wọ́n ló ń ṣàn target joy. Dorcas the joy stealer. Okay. Wọ́n ní that's why she keep targeting her joy and anything that might break her. Yeah. She even went to the palace where she had no business and made sure she did everything to cut that person off. Wow. Ah, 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 Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Mo mọ̀ pé ẹ̀ ń bá Dorcas jà, but ẹ má parọ́ ọmọ ọmọbìnrin. Ẹ má parọ́ ọmọ ọmọbìnrin. Ó lọ Nàìjà, ó lọ joyè ni o. Ó dẹ̀ fi ẹ̀kan rí kábíyèsí o. Kò tẹ̀ sí ààfin jẹ́ bí kan tó jẹ́ pé ò bá jẹ́ enemy, ò bá jẹ́ friend, the door is open for you, you are welcome. Ààfin is not a place tó jẹ́ pé anybody is not welcome. You are always welcome. It's a palace. It's not for one person. Àǹtí mi tán àǹtí ìfẹ́ lóró bẹ́ẹ̀ ni pé palace yẹn na daddy's house. Àǹtí mi ni ò get memo yẹn. Dorcas ò gbé kábíyèsí, kò fẹ́ kábíyèsí, kò dẹ̀ gbé kábíyèsí sá fún àǹtí mi. Àǹtí mi ò mọ̀ pé side chick làwọn, side chick number bíi number 35, kí lè ṣe the first one. Kì í ṣe ìyàwó mo ní side chick. Àǹtí mi ò mọ̀ pé side chick láyé wọn wà. So whatever happened between kábíyèsí àti àǹtí mi is as a result of they failed to promote my aunty from side chick to wife number seven. Shikena. Bẹ́ẹ̀ni, kò sí nǹkan kan tí Dorcas, ẹ má parọ́ ọmọ ọmọbìnrin, kò dá àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Nǹkan tí àǹtí mi àti kábíyèsí ṣe, ọ̀rọ̀ ọjọ́ sí tá a sọ, ó ti gbẹ́yìn yọ̀ ń sìn. Wọ́n dóra wọn, wọn ò dóra wọn, wọ́n lóyún fúnra wọn, wọn ò gbóyún lọ́wọ́ ara wọn, wọ́n ń gbé, wọ́n ń gbà. Nǹkan tó fàjà bẹ́ẹ̀ ni, kì í ní nǹkan kan ṣe pẹ̀lú Dorcas. Side chick, ó yẹ kó respect ara ẹ̀ pé side chick ni mí o, wọn ò lóyún fún bàbá. Side chick tó fẹ́ force way ẹ̀ into the palace by lóyún fún bàbá. Tọ́ndẹ̀ tí bàbá dẹ̀ sọ pé no be only me do ẹ o. Ṣé èmi nìkan mo dó ẹ ni? Nǹkan tí bàbá sọ fún side chick nìyẹn pé side chick láyé ẹ, kakọ̀ máa jẹ́ nígbà kọ̀ọ̀kan, nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni. Bàbá dẹ̀ rí pé side chick yìí kò fẹ́ fi rẹ̀ ṣe side chick, wípé ó ṣàfẹ́ force ara ẹ̀ lé mi lórí, ó fẹ́ díyàwó by force. Bàbá dẹ̀ scatter ẹ̀. No be wetin happen be that? Ṣé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ni, ẹ̀yin èèyàn? O mọ̀ pé you are not supposed to get pregnant for that man. O mọ̀ pé side chick ni ẹ́, o dẹ̀ mọ̀ pé kò ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe. But you went ahead torí pé kí ni? O bẹ́ fọ̀n làbàtà, ó yọ bẹ́ẹ̀ tí ó wá ń sọ fún wa pé no be you fight for am, àwa la jà fún. Tó bá jà fún yàn, ṣé wọ́n sọ pé kí wọ́n ká pátá in that process ni? Wọ́n forí adé gba pátá ń di ni. Tó bá dẹ̀ gba pátá ẹ̀, wọ́n ti gbà náà nìyẹn. Ó yẹ kó ra máa jẹ pọ̀pọ́ ẹ̀ on a low key lóní mẹ̀lọmẹ̀lọ. Ó tún wá lọ wà greedy. Ibi tí greedy yẹn ti jáde sí. Ó tún wá lọ wà greedy. Ó tún wá lọ lé oyún ní oyún. Ó wá fẹ́ force bàbá òun bàbá kó páńpẹ́ sí lọ́wọ́. Tó dẹ̀ mọ̀ pé obìnrin bíi mẹ́fà ti wọlé. Torí agbọ́n tó sọ pé yẹn tí ò bá ṣe torí tiẹ̀ tó jà, àwọn tó wọlé yẹn tí wọ́n máa rí bí wọ̀, my dear, wọ́n máa wọ̀. Bó kú gan, wọ́n sì máa wọlé. Wọ́n tún ti fẹ́ yàn míì sìn báyìí. Wọn ò tún ká ẹ̀ mọ́, wọn ò dẹ̀ mọ́ mọ́tọ́. So nǹkan tó ṣẹlẹ̀ láàárín bàmí àti àǹtí mi tòkè lọ́hùn is as a result of greed. Òyìnbó tẹ́ ẹ̀ ń jù fún Dorcas yẹn, àmọ́ ibi tó ti wá greed. She got too comfortable and she got greedy. She want to take Baba to herself, and Baba did not belong to you. He belonged to all of us. Bẹ́ẹ̀ni, she want to take Baba to herself, and Baba is not feeling that. Baba see that, eh, ọmọbìnrin, kí ló dé? Why are you controlling? Mi ò plan pé mo fẹ́ fẹ́ ẹ tó ti lọ bẹ̀rẹ̀ sí ń wọ white now. Mi ò jọ ní àjọ ní àdéhùn pé a fẹ́ fẹ́ra wa. A kàn ń jẹṣẹ́ ara wa ni. When the bed is cold, you are a bed warmer. Nígbà tí o tí ì síyàwó nulẹ̀, ìwọ ìgbà tí Naomi lọ, ṣe rántí tí ilé ṣìṣòfò, àwọn àǹtí mi ló ń warm bed bá mi. So báwo ni kíní ṣe wá transpire sọ́dọ̀ Dorcas? I don't understand. Ẹ má parọ́ ọmọ ọmọbìnrin náà, kò dáná. So báwo ló ṣe wá gbé bàmí kúrò lọ́dọ̀? Ṣé bàmí tún bá Dorcas sùn lẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ sí báyìí? Ṣé bàmí ń bá Dorcas sùn? Ọmọ yẹn lọ síbẹ̀, ó kí bàmí, ó dẹ̀ lọ gboyè tó fẹ́ gbà, ó dẹ̀ kúrò ń bẹ̀. Àwọn tó ti wà ń bẹ́ẹ̀ kó tó di pé àwọn olórí gan wọlé, wọn ò gbé wọn wọlé. So that's the fault of her and Bami, whatever happened between them. That is it. Whatever happened between them. Ẹ má parọ́ mọ́ Dorcas. Bẹ́ẹ̀ ni, ẹ lè force tí Dorcas ò bá tiẹ̀ lọ Naija, tí ò bá lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ò sì ní fẹ́ àǹtí mi náà. Ọ̀ọ̀ni did not have any plan to fẹ́ àǹtí mi láago mélòó. Ẹ mọ̀ pé àwọn obìnrin tí Ọ̀ọ̀ni ń fẹ́, ẹ rí wọn ni. Ẹ rí bọ́n ṣe, number one, they are classy women, they have tiles in developed country, they are educated, PhD holders. Táwọn bá jẹ́ PhD, Wọ́n ní family wealth or family history kan tó jẹ́ pé bàbá bàbá wọn àbí bàbá kìíní kan is a prominent person. Àǹtí mi gan ò mọlé tán ti bí. Gbogbo bí ló ń claim. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò fi kábíyèsí go reach everybody o. Ẹ má parọ́ mọ́ Dorcas o. Bẹ́ẹ̀ ni, ẹ má parọ́ mọ́ Dorcas o. So when kábíyèsí did not see the importance of this woman, pé this is a liability. Èmi ń call a spade a spade ni o. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ òun sì báyìí tẹ̀ fún wa ń contest, èmi dẹ̀ fún yín contest o. Ìwà náà ti rí pé liability lélẹ̀, pé owó ọwọ́ mi ló kàn fẹ́ máa gbà. Kódà wọn máa bùgá lórí Facebook àti ẹ̀dúpẹ́ daddy mi, tátì mi, ẹ wò bàmí, ẹ ṣe tẹ́ ẹ̀ tí ẹ fẹ́, torí àní sinmi lórí social media. Nǹkan tí ò bá fojú wa rí lórí social media, àní sinmi lórí social media. A dúpẹ́, you did that one for us. A dúpẹ́ pé ẹ fẹ́, ẹ tí ìfẹ́ kó tó bẹ̀rẹ̀ sí máa wọ white. Nísìnyí báyìí, kò sí anybody tó sọ fún kó tó paradà. Chameleon, ó kàn ń paradà. Ó ti wọ black, ó ti wọ blue, ó ti wọ. Kò sí àdéhùn pé ìwà àtọkùnrin fẹ́ fẹ́ ra. Ó dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ń wọ white. Wọ́n dẹ̀ ń pè ẹ́ lólórí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe photo shoot. This desperation yìí, ọlọ. Hey. Moving on. And she even went to the palace where she had no business. She went to Gboye in the palace, new, and she made sure that she did everything to cut the person off. Hey, in her mind, she knew the Oba can never date her because she's not worth dating or in the same caliber with the Oba in any way. Àǹtí gan tó lọ tó fẹ́ díyàwó gan, ṣé kábíyèsí fẹ́? Physically, mentally, educationally, emotionally, spiritually, financially, mo bá yín fi gbogbo yẹn kún ni o. Especially the physical part. If you hear Erikina, how can you expect Erikina to compete with a six footer? Oh, six footer still náà. Wọn ò fẹ́ six footer yẹn náà. Àbí six footer kàn fi òbò ṣe sàárà. Ah, God of mercy. Six footer yìí náà, wọn ò fẹ́. Ọlọ́run má yẹ kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó pa mí. Ẹ jẹ́ mú mi. Ẹ jẹ́ mú mi. Kí má lọ máa gbẹ́kọ́ bíi ti Zikoff. Ọlọ́run má yẹ kẹ́nu mi pa mí báyìí. Six footer yẹn gan-an, wọn ò fẹ́ gan-an. Kí lẹ wá ń pọ́n lé? Hmm? Bàbá ò lè fẹ́ Dorcas torí pé ó dàbí Erikina. Six footer yín tẹ́ ẹ gbé débẹ̀, wọn ò lè fẹ́ náà torí pé kò níṣẹ́ lọ́wọ́. Two gé four. Ṣé ẹ fẹ́ ká dé gbogbo bẹ̀ yẹn ni àbí ká ra máa lọ ká má dé bẹ̀? Ẹ̀yin lọ̀rọ̀ máa dùn, ṣé mọ̀ pọ́rọ̀ mi ló máa ń dùn yín? Ọ̀rọ̀ máa dùn yín o. Torí tẹ́ ń gbàbí kẹ́ mọ́ra yín sí mi. Àbí ó tiẹ̀ dá kán tiẹ̀ jẹ́ kó mọ̀ from the beginning pé wọn ò lè fẹ́ o. O wà, ó dàbí àmọ́ ẹ̀bà o. Ju kán jẹ́ kó waste time ara ẹ lọ. Ẹ máa dúró, adúrú, adúrú tẹ́rù, tàǹtẹ̀rù. Ẹ máa dúró tẹ́rù, ẹ máa dúró photoshoot táǹtì ṣe. Ẹ máa dúró ìlẹ̀kẹ̀ tó kó sọ́wọ́. At the end of the day, waste of time, waste of resources, waste of effort, waste of. Ah, Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ wáṣẹ́ gidi fún mi. Social media ẹ ti sú mi, I swear to God, ó ti sú mi. Ẹ máa dúró tẹ́rù tí six footer rán. Ẹ máa dúró photoshoot. Ìgbà kan wọ́n wà tí ń pè lólórí. Ọlọ́run má yẹ kí wá ṣàṣedànù ní ayé mi. Ẹ máa dúró months, is it not a year or plus tó fi ń tan rẹ̀ jẹ, tó ń tàn, tó ń tàn àbẹ̀là káàkiri. Tó ń ṣe olórí, tó ń gbọ́ pa àṣẹ tẹ̀lé, àṣedànù. Ṣé kò better kán ti sọ fún ẹ látojú ẹsẹ̀ pé a lè fẹ́ ọmọ lọ ju kán jẹ́ kó o ṣàṣedànù lọ? Ẹ́, ju kán jẹ́ kó o ṣàṣedànù. Ah, okay o. Àwọn ò máa rí nǹkan, àwọn ò máa tí ì sọ nǹkan kan. Ẹ̀yin lẹ ń sọ pé physically, emotionally, educationally, except the physical part. If you see how she look like Erikino, but she wants to compete with six footer. Erikino only went there to destroy what she couldn't have. Yeah?
Ẹ jọ̀ọ́, at what point did you hear Kábíyèsí said that it's because of Dorcas lòun ò ṣe fẹ́ Mèsòrò? Mèsòrò lọ lóyún, ó mọ̀ pé bàbá ń jí ẹ jẹ ni. Ó mọ̀ pé wọ́n jẹ́ kó sùn sórí bẹ́ẹ̀dì gan. Tí bàbá bá ti dó ẹ tán, wọn ò ní jẹ́ kó sun ààfin, wọ́n máa lé ẹ dànù pé kó lọ gbòtẹ́. Please, I want to ask you a question. Those time, what was going on through your mind? Because I literally don't know. Kí ló ń go on nínú mind ẹ nígbà tó jẹ́ pé tán bá dó ẹ tán, tí kábíyèsí bá ti kúrò nínú yàrá yẹn, wọ́n ní yàrá ẹ̀yìn gan-an ti ń dó ẹ, kì í ṣe main room, like the slaves room, yàrá àwọn ẹrú. Tán bá ti dó ẹ tán, wọn ò tún ní jẹ́ kó sùn sí yàrá ẹrú, wọ́n á tún lé ẹ jáde pé olóṣó, ó yá, gbowó lọ gbòtẹ́ẹ̀lì, ó lè sùn bí mọ́jú. Ah, what was going through your mind at that time? O realize pé this man doesn't have anything to do. Dorcas ò tí ì wá gbogbo ìgbà yẹn. Gbogbo ìgbà tó kàn ń ṣe oṣù free bed warmer, Dorcas ò tí ì dé ní gbogbo ìgbà yẹn. Ṣé o mọ̀ pé Dorcas ò tí ì wá? What was going through all your mind when this àwọn ṣé ìyálájé àbí kí ni orúkọ wọn yẹn, kì í ṣe ìyálájé courtroom o, ìyálájé ìtàfin ni o, tán hate ẹ, tán hate gut ẹ, tán bá ti rí ẹ pẹ̀lú bàbá báyìí, wọ́n máa dissolve gbogbo nǹkan tó bá wà láàrin yín. What was going through your mind? You were actually thinking you are going to become olórí, but at least you will let the man propose first. Báwo ló ṣe máa lọ lóyún náà? Hmm? Báwo ló ṣe máa lọ lóyún náà? Ó wá lọ fi rẹ ẹsẹ̀ sìn. Dorcas ò tí ì dé gbogbo ìgbà yìí o. Gbogbo ìgbà tó ń ṣe gbogbo tẹ́ ń pín, tẹ́ ń gbé, tẹ́ ń gbé. Was there any conversation that I'm going to marry you? Kó tó bẹ̀rẹ̀ sí ń kó sáṣọ olórí. Ṣé o mọ̀ pé o wá ń fi gbogbo life ẹ defend kábíyèsí, tó bẹ̀rẹ̀ sí ń drag Naomi, tó sọ pé bó ẹ̀ máa ń rùn? Èèyàn tí Amẹ̀bọ àmúbọ́ tó ń defend lélẹ̀, tó ń drag Naomi ìgbà tí Naomi lọ mẹ́, tó ní òbò Naomi máa ń rùn, tó ní ẹ bàbá ò ṣe kinní kan torí pé Naomi lọ bá ìyá ewé ń gbà yẹn. Well, Any Eric only went there to destroy what she couldn't have. Let me stop here on that part. The same, any Kwame, the same happened to Kwame. Kwame trusted low self-esteem, gave her time, fought for her, trusted her and shared her joy source. Èwo ni this joy giver? Joy náà ni o, joy máa ti wá. This word joy, Joy, ó ti wá di wàhálà lẹ́nu yín báyìí. Gbogbo èèyàn ló ń gba joy yìí mọ́. Ṣó tún gba joy mọ̀mọ́ náà ni? Àbó tún gba joy tí Amẹ̀bọ̀? She steal joy from Abike. She still steal joy from Kwame. Mi ò tiẹ̀ understand bẹ́ẹ̀ ṣe tiẹ̀ ṣe fẹ́ pinch gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Àbíkẹ́ sórí Dorcas ní ààfin. Azao now. Ṣé etí ń dùn yẹn? Ẹ̀ gbọ́ gbogbo voice note yẹn. Ẹ rí pé Àbíkẹ́ fẹ́ force ara ẹ̀ mọ́ máa yẹn, and the man doesn't want anything to do, ó kàn fẹ́ máa dó jẹ́ ni. Hmm? Even the people were like, no, they should not marry Àbíkẹ́ o, because gbogbo yellow pant tó ti ṣe, gbogbo ẹ̀sìn tó ti ṣe online, gbogbo àwọn tó ti bá sùn online, o ò lè ṣe gbogbo adúrú nonsense yẹn kó wá lọ dé ààfin, kó wá rò pé ibẹ̀ ló fẹ́ gbẹ̀yìn ayé ẹ̀ sí. Tó wáyé pé church báyìí, o sì lè gbẹ̀yìn ayé ẹ̀ sí church, o lè rí brother kan tó máa sọ pé àti fojú pẹ̀ṣẹ̀ rẹ bọ̀ sórí ibẹ̀ yẹn, ààfin náà ń pè bẹ̀. O ò lè ṣèdọ̀tí tán kó wá padà sáàfin, kò possible. Bẹ́ẹ̀ni. So ti Kwame tẹ́tí ẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ godmother lẹ́tọ́ sọ pé wọ́n tún gba joy Kwame. Low self-esteem felt like Kwame didn't deserve it. Ibi tá a rí kàdé nìyẹn o. Mi ì mọ ibi tó ti kọ ilé ìtàn, bóyá wọ́n dẹ̀ ti delete ẹ̀, torí wọn ò ní ṣaláì máa delete ẹ̀. Ṣé rí ti Kwame, mo ti sọ fún yín. Mo ní Kwame, mo ní when you have somebody and the only thing you are thinking about is you are using the person to collect money, you don't have any value you add to the person, you don't have anything you tell the person, the only thing you want is that you're using the person for money, tó bá ti ní ìdówó, tó need the tickets, people will automatically feel like you are just using them for money. Tó bá yẹ pé gbogbo ìgbà o kàn ń gbowó lọ́wọ́ ẹni yẹn ni, ọ̀rọ̀ godmother kò ṣe godmother ni mò ń sọ yìí o, torí ibẹ̀ yẹn náà fẹ́ sọ tí mi rí kàtó. Ọ̀rọ̀ godmother kò ṣe godmother ni mò ń sọ yìí. If you are using people because of the money you are getting from them, at one point they will get tired. But if you see Dorcas, Dorcas has kini, Dorcas has like plans. Tí Dorcas bá gbé plan fún yín, you see that, okay, this person actually has something she want to do. But if you see other people, they only have godmother for them to just be collecting money from the woman. That is it. They don't have anything to.
To add to the value. They don't have anything to add to the value. They only have godmother because they want to be using them to collect money for monetization, for trips, for ah, I need eléyìí, I need àti san school fees ọmọ, I need, mo fẹ́ ṣe nǹkan báyìí, ẹ wá support mi bí báyìí. They don't have plans, they don't have anything. And at one point, if the person meets another person, even if it's not Dorcas, if that godmother meets somebody else that had visions that you don't have, ìwọ kò ṣe fracas, kò gbowó lọ́wọ́ godmother ni, they will automatically leave you. That is it. They will leave you. It's not that hard. It's not that difficult. That is how human psychology works. Tó bá yẹ pé the only time tó ní mi báyìí ni pé kó máa gbowó lọ́wọ́ mi, ó máa sú mi at one point. Tí bá ríyàn mi tó yẹ pé tó bá gbowó lọ́wọ́ mi, ó fi ń ṣe nǹkan tó ń impact society, I will automatically leave you, go for the person. Kì í ṣe pé Dorcas is stealing any joy. It's just she knows how the game work and she's playing it. Nǹkan tí ò yé yín nìyẹn. You people are so sentimental, you count it as joy stealer. But she knows the game. She knows what people want. She knows how to make them come to her side. It's not being kini. You people think that she's doing it to People lean towards Dorcas because they know that she's relatable. You people are not relatable. I'm about you are not relatable. When mo máa sọ fún ẹ pé, when have you even used your platform to support anybody? You only use it for adverts, to criticize people and to steal people's video. You barely even do any show. You barely even say anything. The only show tó máa ń ṣe ní 3-minute video táwọn student ẹ̀yẹn máa ń ṣe. That is it. You barely have any contribution. You are not relatable. Momo is not relatable. Momo á jáde, ó máa ṣépè, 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 ó máa parọ́ mọ́ àwọn èèyàn, ó máa borúkọ àwọn èèyàn jẹ́, ó máa padà, ó máa make owó. But Dorcas is relatable. She relate to people. She help people. She uplift people. She do what's it called, Christmas party. She ó dé ọ̀rọ̀ tó kéèyàn mọ́ra. So people still tend to go closer to that person. Kì í ṣoògùn, kì í ṣe pé joy ló ń gbà, kì í ṣe pé pretense. No. People tend to go, "Ah, this place is always joyful. They are always supporting one person. They are always helping this person. They are always doing something." Tẹ́ bá rí mèsòrò kó máa dóko kiri ló mọ̀. That is it. Mo ní bá ṣe ń sọ̀rọ̀ sí báyìí, ilé ọba mi ló tún wà báyìí tó tún ti ń yọ ẹ̀pọ̀n sí wọn, yọ whatever it is tó bá ní lábẹ́ at this point. So if you look at it, you see that people lean towards where tó jẹ́ pé kì í ṣe. If you see other people, àwọn lẹ́gbàá, àwọn straight from the heart, they are always dragging, they are always angry, they are always people. Ẹ wo Ṣọlá pé, ẹ wo ìgbà tí Ṣọlá pé dé tó máa ń ní view. Ẹ wo Ṣọlá pé ń sìn, she doesn't have any view anymore. Why? Because people are tired of constant complaining and dragging and everything. Nǹkan tó ṣe Auto Bola náà nìyẹn. If your page is always about dragging and negativity, people tend to leave you. Tẹ́ bá dọ́dọ̀ Dorcas, they are celebrating something, they are empowering somebody, they are ṣe kinní kan, it's positive. At least you will see some, àbí kọ́ máa ṣẹ̀fẹ̀, kọ́ máa ṣàwàdà. So when your page is always like negative, negative, people just tend to ṣe kíni, to leave you. And if people feel like you are using them, they will leave. Tó bá jẹ́ wọn náà ló feel like èèyàn kankan fẹ́ máa gbowó lọ́wọ́ ẹ̀, ṣé ò ní kúrò ńbẹ̀? So kí ló ní ìdá tí gbé fún godmother kí godmother bí ẹni ẹgọ́ ti ń wo opportunity láti fi ilẹ̀, láti fi kíní lẹ̀, tẹ́ni ẹ̀gan ò rí tó ṣe wá rí opportunity báyìí, ó ṣe kíni, ó fi ilẹ̀. Moving on o. Wọ́n ní this is from Aṣẹ́wó Plug. Wọ́n ní why Esa terrorist, the patron of Ibadan Million Boys, ṣe rántí Ibadan Million, still doing throwback for all the super story of Akintola. Ah, Yorùbá yẹn ni o. After the over 1 million times that Dorcas has apologized. Ṣẹ́rí mọ̀mọ́ mọ̀mọ́ akàn sọ pé Lizzy sọ pé forgiveness is a sin. Mọ̀mọ́ doesn't forgive anybody. She just lied that she forgive you. She understand this? I think whatever it is that happened between Momo and Dorcas, Momo wanted to use the avenue, the second avenue, or this second time to get Dorcas, but she failed. Ṣẹ́rí, when Momo and Dorcas settled and they were on peace, Dorcas was doing it from her heart, wípé, and she made a promise that I'm never going to abuse you again. She made a promise. For her to start abusing Momo, Ọlọ́run, wọ́n sunkún ògiri ni. Ọlọ́run.
She made a promise she's never. That is why, oh, only when I make a promise, I stay by my promise. I'm not going to do this. But she was pushed to the wall that she cannot even, she doesn't know any other thing to do. Momo didn't forgive Dorcas. It was Dorcas that apologized. Momo did not forgive. But instead of Momo to let her go, Momo feel like ẹ jẹ́ kó wà níbí so that màá lè gba àṣírí ẹ̀, so that ọjọ́ ìjà mi màá lè bàjá. That was what Momo played with Dorcas. Ṣé get it? Momo ò dáríjì Dorcas. Dorcas has apologized a million times lórí ọ̀rọ̀ Akíntọ́lá. Momo did not forgive her. But Momo lied that I'm forgiving you. That's why I said, Sherry, ẹ̀yin tẹ́ rò pé Dorcas is the dangerous person. No, Momo is the crazy one. Because tó bá mọ̀ pé ò dáríjì, kí ló dé tó fi gbà á padà? That is the question, is simple. Gbogbo story tẹ̀sẹ̀ wá ń sọ fún wa, you should not have, you should have said it then pé mi ò dáríjì ẹ̀, because if you say you forgive somebody, gbogbo nǹkan tó ti kọjá, ó ti kọjá. If you know you cannot forgive her, you will have said, tell her then pé mi ò lè dáríjì ẹ̀, máa lọ. I cannot have anything to do with you again. As simple as that. But why did you pretend and lie that you forgiving her? Why? Because you want to use the second. Mọ̀mọ́ fẹ́ ṣe bíi pé mọ̀mọ́ àti kìíní, the same people ni wọ́n náà. They are the same people. Like, they are the same person in the way they do things. Mọ̀mọ́ want to do ẹni yàrá lògùn gbé wípé à ó ṣe fún mi báyìí, ó ṣe nǹkan báyìí fún mi. Ok, mo ti dáríjì ẹ̀. Ṣèbí mi mo mọ̀ pé mi ì dáríjì ẹ̀. Èmi náà máa lo opportunity láti gather gbogbo information so that I'm coming back to hit you hard. But Momo failed. Nǹkan tí màmá fẹ́ ṣe pẹ̀lú Dorcas, she wanted to ṣe kíni, to hit that woman hard as a payback for everything that Dorcas has done to her. She did not forgive Dorcas. She used the opportunity to come back and take front row in her life for her to gather all the information that she will use to attack her back. Pé gbogbo nǹkan tó ti ṣe fún mi yẹn, ṣe rò pé màá kàn dáríjì ẹ̀ just like that? Nǹkan tí mọ̀mọ́ ṣe fún Dorcas ni, but she failed. After the over 1 million times that Dorcas has apologized, apologizing for the same thing over and over and over and over again, should have reset somebody's mindset that she needs to should have reset somebody's mindset that she needs to ever never have anything. Ó yẹ kí ó ti tọ́nu mọ̀mọ́ o. Ọmọ yẹn ti bẹ̀ so many times. Anything business or alliance with the evil witch again. It's a parody started same day to also end in same way. If you think you stick skin for toxicity, it is insensitive to lack consideration for your lovers, fans and team. Ben, she has begged you in every way. She has apologized to you. She has begged and begged. Kò sí nǹkan tọmọ yẹn ò tí ì fi bẹ̀yìn. Ẹ dẹ̀ sọ pé ẹ ti gbọ́. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ gbọ́, kí ló dé tẹ́ ẹ fi gbà, tẹ́ ẹ fi jẹ́ kó máa lọ? Ẹ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe náà. Ẹ dẹ́ ni. Nǹkan tó ń pè ní pé kán dẹ̀yàn nìyẹn. Tàkúté tẹ́ ẹ dẹ fápàrọ̀, agilítí ló mú mọ̀mọ́. Ẹ dẹ ọmọ yẹn ni. Ẹ wò pé wò ó, come back mi. Ẹ ṣá, ẹ jẹ́ n parọ́ fún pé mo ti gbọ́. So that màá lè rí gbogbo nǹkan tí mo máa need láti fi bàjà again. Ẹ máa gbọ́, this from my members blog. Esalaja was the one that released the narrative that Ronke Iyabeji Omo Arayele had a baby for Agbala Gabriel. That is even disgusting. And if that information end up being a lie and falsehood, the victim of the false propaganda will sue the most fugitive. Ẹni òfò, ẹni àdánù, veteran liar. Nǹkan tí mò ń sọ pé Folúkẹ́ should make sure she clears her name now. Ìyẹn Folúkẹ́ Dáramọ́lá tí mọ̀mọ́ ń dárúkọ ẹ̀ sínú gbogbo rògbòdìyàn yìí. Because mọ̀mọ́ wéyàn tó máa forí ko ni. Káàntì Folúkẹ́ kó tètè ṣe disclaimer pé Rónkẹ́ ò sọ fáwọn pé òun bímọ fún kinní o. I did not know anything about that. Kó tètè, tó bá yẹ pé update ló máa gbé sílẹ̀. Because wọ́n bá sue, wọ́n bọ̀ wá sue yín torí mọ̀mọ́ ti dárúkọ yín náà. Wípé ẹ wà lórí fóònù níjọ́ tí Rónkẹ́ sọ.
Mọ̀mọ́ ò dẹ̀ rí voice note yẹn play up to today. Aṣẹ́wó blog said, "Rónkẹ́ pè mí o, I have a lawyer for you that majorly deals in cybercrime. The sign is on retainer." Olórí burúkú Esabod aláyébàjẹ́ bàbá wọn. Èmi tẹ̀ ń wò pé tí Rónkẹ́ ò bá tiẹ̀ sue, ká sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀. Tágbàlá Gabriel bá sue nǹkan. That is it. One thing you don't understand about Àgbàlá Gabriel ni pé àwọn èèyàn kan wà náà tó ṣì máa ń like ẹ̀. Kíní ni ọmọ ìgboro ni. Bẹ́ẹ̀ ni àwọn kankan wà tóun náà ṣe tó mọ̀ pé à it can lead to kíní. Òun náà máa ní lọ́ọ̀yà náà tọ́jọ́ ń ṣe gbogbo nǹkan tọ́jọ́ ń ṣe. Tágbàlá Gabriel bá sue, òun ló sọ pé, "Àǹtí Folúkẹ́, I love you, I love you, I love you so much. Ẹ bá mi pè é níbi tó ti máa gbọ́, kẹ́ ẹ sọ fún pé kó ṣe disclaimer." Mọ̀mọ́ tó fẹ́ forí ẹ̀gbẹ́ gba ẹ̀ ń sìn báyìí tó ní ẹ wà lórí fóònù nígbà tí Rónkẹ́ admit tó ń bá pè yín, mọ̀mọ́ ò ní wá Naija o, mọ̀mọ́ ò ní lọ o, ẹ̀yin náà máa pè o. Ẹ tètè disclaim gbogbo allegation, kẹ́ sọ pé kẹ́ ẹ tí ẹ mọ̀ gan, kẹ́ sọ pé ẹ mọ̀, ẹ gbọ́, ẹ gbọ́ nìyẹn. Èèyàn tó sọ pé òun rí, òun dẹ̀ ní evidence, ẹ sọ pé kó wá produce ẹ̀. Aṣẹ́wó plus ẹ ṣaláyà, ẹ sá fún mi ní doggy, ìkà lọmọ ejò, agbọmọpa of social media. Please, we need you to show yourself with City Boy Movement the same way Àṣàkẹ́ Ìbẹ̀rù with them in UK. Níbo náà ti fẹ́ show face? Mọ̀mọ́ ń bo. Àbí wọ́n ti allow ẹ láàárín wọn ni? Mo fọ́ o. Ìwà ìkà, bully, abani, bully yẹn gangan ni. Abaniláyọ̀jẹ́. Ọ̀tọ̀ nìkan tó máa sọ fún mọ̀mọ́, ọ̀tọ̀ nìkan tí mọ̀mọ́ máa wá sọ lórí social media. Ọ̀tọ̀ nìkan tó máa sọ fún mọ̀mọ́, ọ̀tọ̀ nìkan tí mọ̀mọ́ máa wá sọ lórí social media. Kọ́ má tiẹ̀ gbà láyè. Ìwà ìkà, bully, abaniláyéjẹ́, onídàárí àlẹ́nu, unclothed old hag. Eh, èébú yìí pọ̀ o. The only place they can induct you and trash your like is inside city latrine and incinerator. Hey, city latrine. Yeah. Ọlọ́run ọba ṣàánú wa. Ẹni sùúrù náà, I want to ask you a question. Why is Alabike a threat to all of you? I don't know. She's a threat to the Ewe Nation. Torí a gbọ́ tí màmá sọ pé òun máa ba ayé Alábìkẹ́ jẹ́. She's also a threat to Amebo. Why? Why is Alabike a threat to these people? I don't know. Ó ga ọ́. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní Alice Iyabo Ojo, I think you should caution your newly found fracas actress before she drag you into another mess. That person she is throwing sub to will not face her but you, and I hope you are ready. Toyin Abraham understand better. That was why she disclaimed her immediately she sensed the game she wanted to play with her movie Over Sabi Auntie. But you, Iyabo, decided to use her in your movie to spite God knows who. I think you should call her to order before it is too late. Ire kò ní yẹ èèyàn tó kọ kíní yẹn. Kò ní ṣe kíni, kò ní yẹ yín. Ìwọ tó kọ kíní yẹn. Why? Because let me tell you something. Let me tell you something. Ni pé whatever it is you want to do, do it. Ibi báyìí la wà tí mọ̀mọ́ ti sọ pé òun máa bá yé Alábìkẹ́ jẹ́, òun máa bá yé Alábìkẹ́ jẹ́, òun máa make sure pé kò ní ṣe fíìmù nínú Nollywood. Mi ìmọ̀ nǹkan tí mọ̀mọ́ máa ń pera ẹ̀. Mọ̀mọ́, tẹ bá mọ̀ pé fẹ́ bá yé Alábìkẹ́ jẹ́, ẹ lọ Naija. Ẹ tiẹ̀ try kẹ kúrò níbi tẹ máa ń lẹ òbò mọ́ yẹn, kẹ lọ Naija. Ibi báyìí la wà. Ọmọ yẹn dẹ̀ jáde, ó dẹ̀ gbòdó dání. Ó ní odó máa gún ewé pa. Kò tí ì sọ̀rọ̀ o, kò tí ì ṣe ṣó o. Káàdì sọ pé kí ni kí báwo ni gbogbo kíní ṣe bẹ̀rẹ̀? Ẹ jẹ́ n sọ fún yín. Àwọn amẹ̀bọ ló lọ sọ pé nǹkan tálùjọ ń ṣe fún Dorcas lọ́wọ́lọ́wọ́, ẹ̀ tálábìkẹ́ ló máa pọ̀ jù. Wọ́n dẹ̀ mọ̀ pé Alábìkẹ́ ń ṣe fíìmù lọ́wọ́. Wọ́n dẹ̀ fẹ́ sáré bayé ẹ̀ jẹ́ because of they don't want her to have a life. Ọmọ yẹn dẹ̀ jáde, ó dẹ̀ sọ pé kí ni mo ṣe fún yín? Mo ti apologize sí yín. Nǹkan tí mo máa ń sọ fún yín pa àwọn people yẹn, the more you beg them, they don't forgive. Ẹ rí nsìn, Alábìkẹ́ ti bẹ Amẹ̀bọ so many times.
Ó ti apologize sí wọn, wọn ò dáríjì o. The same way bí Dorcas ṣe bẹ̀ mọ̀mọ́ so many times, mọ̀mọ́ ò ṣe kí ni, mọ̀mọ́ ò dáríjì. Ṣe ti rí sí the same pattern làwọn méjèèjì jọ ń lò. Àwọn ló lè sọ pé Dorcas èṣù ni, evil ni. Ṣe ti rí sí àwọn ló tún lọ drag Alábìkẹ́ pé nǹkan tí Àlùjọ ń ṣe sí Dorcas, Alábìkẹ́ máa ṣe ju bẹ́ẹ̀ lọ. Ọmọ yẹn dẹ̀ jáde, ó dẹ̀ fún wọn jẹ padà. Mọ̀mọ́ dẹ̀ jáde, mọ̀mọ́ ní òun ló ń bá wí. Ọmọ yẹn ò dẹ̀ bá mọ̀mọ́ wí o, àwọn amẹ̀bọ̀ ló ń bá wí o. Mọ̀mọ́ dẹ̀ sọ pé òun máa bá yá Alábìkẹ́ jẹ́. Ọmọ yẹn dẹ̀ gbòdó jáde, ó ní odó máa gún ewé pa ni. Bẹ́ẹ̀ ni, confirm ni, odó máa gún ewé pa ni. Ó yá, ẹ lọ sunkún sábọ̀, ẹ lọ gbẹ́ni yín wá kẹ́ wá máa ké. Ẹni she want to use. Kí ló wá kan Ìyábọ̀ Òjó nínú gbogbo kinní tó ṣẹlẹ̀ yìí? Kò sí nǹkan kan tó kan Ìyábọ̀ Òjó. But why? Torí pé ẹjọ́ tí Ìyábọ̀ Òjó bá fi Alábìkẹ́ sínú fíìmù àbí tí ò bá ṣe fíìmù, ta lẹ tún máa sọ pé kówó lọ pe Alábìkẹ́? Sórí yín burú ni. Who are you people gan-an? Ṣe rò pé ẹ lè stop movement Ìyábọ̀ Òjó náà? Àmì kò fẹ́ yẹ yín ni. Ṣe gbádùn ẹ̀yin àti mọ̀mọ́ yín, ẹ̀yin ọmọ ewúrẹ́? Torí mo mọ̀ pé handprint yín lélẹ̀. Do you think you can stop the return of Arinzo? You think so? Ah, ẹ jẹ́ lajú yín. You better wake up from your slumber. Kẹ́ lajú yín, kẹ́ lajú yín dáadáa. Return of Arinzo is here to stay. Kò sí nǹkan tí ìyá alájà anybody inú yín lè ṣe. Ẹni kí Alice Ìyábọ̀ kó lọ wọ̀n Alábìkẹ́. Ṣé Ìyábọ̀ bá wa dá sọ̀rọ̀ fracas? Àbí ìgbà tó ń sọ pé wọ́n máa bá yá Alábìkẹ́ jẹ́, wọn ní jẹ́ kó ṣe fíìmù nínú Nollywood, kọ́mọ yẹn má defend rẹ̀. Sórí ń ta yín ni? Ṣé kọ́mọ yẹn má defend rẹ̀? Torí pé ó ń throw sub àti mọ̀mọ́. Sórí mọ̀mọ́ burú ni. Mọ̀mọ́ ò throw sub fún náà kóun tó dá sub padà. Mọ̀mọ́ rò pé àwọn nìkan làwọn lẹ́nu láti sọ̀rọ̀ sí anybody. Ọmọ yẹn ò ní lẹ́nu ẹ̀, kò ní fi sọ̀rọ̀. Ẹ máa gbọ́ nǹkan tí Best Glorious sọ. Ọmọ ewúrẹ́, you can't stop Alabike's shine. Your evil mọ̀mọ́ can't do more than what she did after she returned from Tanzania. Exactly. Meanwhile, you expect Alabike to keep quiet when you, Amebo Daleru Daleru, has been dragging that girl unprovoked. I swear, òun ni mo ṣe explain fún yín. Unprovoked. Like mọ̀mọ́ na evil, like her slave. Ẹ̀yin ìkà, ìkà, ayé wọn ti bàjẹ́ sẹ́, ayé wọn ti bàjẹ́. You all want to talk, but you don't want others to talk. I don't understand. Mọ̀mọ́ jáde, ọmọ yẹn ò bá mọ̀mọ́ sọ̀rọ̀. Mọ̀mọ́ ní ẹ fi Alábìkẹ́ lẹ̀, ẹ jẹ́ kó máa bọ̀ bẹ́yẹn. Òun máa bá yẹ̀ jẹ́ nínú Nollywood. Òun máa da àárín òun àti Ìyábọ̀ Òjó rú. Ah, mo ní àzáhùn náà. Ọmọ yóò dẹ̀ bá yín sọ̀rọ̀. Àwọn amẹ̀bọ ló ń bá sọ̀rọ̀. Bọ̀ mọ̀mọ́ ti mọ kíní kan, mọ̀mọ́ agbọmọpa, èèyàn tó péyìn lágbọmọpa. Kí ló ń porúkọ ẹ̀? Ó mọ nǹkan tó ń sọ. Ẹni kí Ìyábọ̀, kí ló kan Ìyábọ̀ pẹ̀lú Alábìkẹ́ or whatever decision ọ̀la tí Ìyábọ̀ bá tiẹ̀ lé Alábìkẹ́ lé ni? Do you think Alábìkẹ́ is not going to insult your mama? Nǹkan tó ti máa wá jẹ́ kí nǹkan tí ò kì í yé yín torí ẹ gọ̀, kí Ìyábọ̀ fi Alábìkẹ́ lẹ̀ lé ni, kó sọ pé òun ò fẹ́ fi ṣe anything, mọ̀mọ́ yín máa jẹ ìyà lọ́wọ́ Alábìkẹ́. Nǹkan tí ò yé yín ni, mọ̀mọ́ yín máa ṣe kí ni, ó máa jẹ ìyà, ó máa jẹ ewé ìyá lọ́wọ́ Alábìkẹ́. Torí I don't understand. Ẹ̀rí àmẹ̀bọ̀, ó ní ẹ, "I am the one that called Ìyábọ̀ Òjó to help you." Tá a dẹ̀ mọ̀ lórí social media pé it was Dorcas that pushed Alábìkẹ́ outside on this social media. Dorcas gan ló kọ́kọ́ discover pé ọmọ yẹn ní talent tó lè ṣe fíìmù. And here we have Amẹ̀bọ taking glory for something she did not do. Ó dẹ̀ tún wá sọ pé òun tún máa, ẹ tún sọ pé ẹ tún máa pè Ìyábọ̀ Òjó pé kán bá yé Alábìkẹ́ jẹ́, pé kán wá fi sẹ́ni rò. Kò ní jẹ́ yín. Ẹ̀yin lẹ ní láìfẹ́ lọ́wọ́ ni. Just imagine. Dorcas náà ń bá jà o, tó fẹ́ báyé gbogbo everybody jẹ́ yìí o. Àwọn àṣìyè gbogbo àti mọ̀mọ́ àtọmọ wọn, they are all mad people. Kí ló dé tó jẹ́ pé kẹ́ máa bà tèèyàn jẹ́ ni? Dorcas, ẹ fẹ́ mú wálẹ̀. Alábìkẹ́, ẹ fẹ́ mú wálẹ̀. David, ẹ fẹ́ mú wálẹ̀. Àrẹ̀mú, ẹ fẹ́ mú wálẹ̀. Gbogbo wọn la sáfà mú wálẹ̀. Kí ló dé náà? Ṣẹ́yìn nìkan lẹ fẹ́ gbélé ayé ni? Ah, ẹ dẹ̀ ṣe tiyín síwájú. Ọmọ yóò bá yín wí, kò tiẹ̀ bá yín jà, kò ṣe anything. Location lọmọ wà táwọn amẹ̀bọ̀ bẹ̀rẹ̀ sí drag ẹ̀ unprovoked. Tó bẹ̀rẹ̀ sí sọ pé ó máa ṣe ju eléyìí tálùjọ ń ṣe, ó máa ṣe fún Dorcas. Nǹkan táwọn student ẹ̀ sọ nìyẹn náà. Tọmọ yẹn ò dẹ̀ sọ anything. Ọmọ yẹn dẹ̀ jáde pé, "Kí ni mo ṣe fún ẹ? Báwo ló ṣe máa máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí mi? Ṣó fẹ́ bà tèmi jẹ́ ni lọ́dọ̀ olóore mi?" Mọ̀mọ́ dẹ̀ gbà sórí pé òun ló ń bá wí. Mi ò mọ̀ nǹkan tó kan mọ̀mọ́ o. Ọmọ yẹn dẹ̀ gbòdó jáde pé odó ló máa gún ewé pa, kí ìyá yín lọ sunkún sí i. Wọ́n máa gún orí ìyá yín pa ni. Ẹ̀yin tẹ́ gbádùn.
You go explain enter your birthday. You go ṣe kí ni? You go explain enter your birthday. Ah ah, káwọn èèyàn níkà nínú. Kíkà pọ̀ tó tó yẹn. I have not seen it before. Ẹ máa gbọ́ o. Aṣẹ́wó blog said, okay, mo ti kẹ́lé. Amebo want to send Dorcas to coma. Nígbà tí gbogbo wọn sì ń ṣe kíni? Nígbà tí gbogbo wọn sì ń fura nìyẹn. Wọ́n ní Amebo ó lóun máa send Dorcas to coma. Ta ni ìyá ẹ̀ ń wọ coma ń sìn? Ta ni ìyá ẹ̀ ń sá kàbàkàbà káàkiri? Ta ni ìyá alájà yín ń sá kàbàkàbà káàkiri? Ẹ máa gbọ́ ìyẹn Amebo. Amebo said, Alujo confessed his love for Dorcas. I believe it's not a crime for a man to see something he like and approach her. The lady said, "I no dey do." Ẹ bá wa sọ f'Álùjọ ní èdè ìlú bàbá ẹ̀ wípé Dorcas ò fẹ́. Ṣé na by force? Why you dey force yourself for this girl's head? She said she dey husband house. She has her children. Wetin she wan use a alápámáṣiṣẹ́ do? Wetin she wan use a man, a beggy beggy man that doesn't have a job? Ó ṣọ̀kadà, ó tún fail ńbẹ̀. Hmm? That doesn't have a job. Kí ló ń fẹ́ fi ẹ́ ṣe? Ó sọ pé Alujo confess his love. Dorcas said she's not doing. She rejected the love. Na by force? Tí mọ̀mọ́ yín dẹ́yìn jáde pé ẹ kó lọ apologize Alujo for what? She said she no dey do. Help me explain this thing. Bí òyìnbó tàdá ń sọ ìbáyìí kò yálùjọ. Ẹ bá wa sọ fún lédè ìlú ẹ̀ kó lè gbọ́ pé Dorcas doesn't want, she's not interested. Eh? It's not a crime you express yourself, but it's a crime when the person said, "I no dey do," and you still stay there, you are staging show, you are singing song. Na by force? Kò dá, kò dá, kò dá. Àlùjọ dẹ̀ fẹ́ parẹ́ ẹ̀. Kò dá, wọ́n la. Ó dẹ̀ fẹ́ parẹ́ ẹ̀ lé lórí. Ṣé dandan ni? Ah. I believe it's not a crime for a man to see someone he likes and approach her. But if you perceive it to be a crime, kindly tell me so that we can continue as friends as we were, or you accept and we continue our love. If Alujo has played like a person torí ẹ̀ pé, Dorcas doesn't shut you out. You want to force yourself on somebody. She said she's not interested. Why are you singing a song for her? Girlfriend mi ni, ìyàwó mi ni, gbogbo ẹ̀ ni. Ìwọ ló tún jáde tó sọ pé this is a narcissist behavior. The woman said she's not interested, and you are singing song that she looks like amoeba, she doesn't have a shape, she's not pretty. Ìwọ ló dẹ̀ ń kọrin. Sórí ẹ̀ dàrú ní Amebo. Can you take what Alujo is dishing out? Can you take that as a woman? You are not a girl's girl, Amebo. Somebody is literally body shaming a woman and you are posting the video on your platform. This is why I have problem with you, because I thought you are smart. You are very, very daft. You are not intelligent. Yes. Ó jẹ́ ká mọ orí èèyàn tó jẹ́. You are not a girl's girl. Bẹ́ẹ̀ni, if a man is body shaming a woman and you are enjoying that as a woman, something is wrong with you upstairs. And that is the person you are romancing. You said what the man said is not a crime. He confessed his love and the girl said she's not interested. Why can't he move on? Even if you want to be friends with her, must you come and insult her and call her different names and body shame her? And you are praising that kind of man on your platform. Something is wrong with you. This is why I oh lè ní respect lọ́wọ́ mi láyé láyé. Why I say I love you is not about your wealth or money, but truly love you. You don't love her, because if you love somebody, how do you get from a point of you loving somebody to you throwing shade at somebody? Ọkùnrin tó o bá ti gbà fún náà máa ń throw shade náà. Tó o bá gbà fọkùnrin tó wá jó pé, ah, ọmọbìnrin yóò gbà fún mi, they will start shaking it, they will start assaulting you, they will start body shaming you, they will start bullying you. This is what Alujo is doing to Dorcas now on this social media. And Amebo, you are enjoying it and you are sharing, and mọ̀mọ́ òfò yẹn náà, àbí àgbà, òun náà enjoy ẹ̀, òun share. Can somebody be doing that to Tina? Will mọ̀mọ́ share it? All of you are stupid together. Téèyàn máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn sí Tina tó ń body shame ẹ̀ lójoojúmọ́, ṣé inú mọ̀mọ́ máa dùn? All of you are not a girl's girl now. You enjoy a man, and you pick me bitches, eh? You enjoy a man body shaming a woman on your platform. You let him call him. Ẹni kó máa sọ fún yín o, kó máa kọrin fún yín o. She was body shaming, he was body shaming a woman on your platform. And you are saying inú mọ̀mọ́ ń dùn dábàá rí bí mọ̀mọ́ ṣe ń bọ́ yín, tí mọ̀mọ́ ṣe ń bọ́ yín. Ayé yín ti bàjẹ́. You are not a girl's girl. This is it. This is what we see that you people don't know that we see. This is what we can see. How can you enjoy that when that is done to a woman? How can you enjoy that?
And how can you put that on your platform? And this is a person you've called your friend before. This is a person you sábà sọ pé hater tí ẹ̀ ń ṣe. This is a person you've called your friend. And you were joining a man to bully her, to body shame her on your platform. Any what is wrong there if Alujo confesses his love? What is wrong there if Dorcas says she's not interested? Is it not her right? Téèyàn bá sọ pé òun ò ṣe, tóbìnrin bá sọ pé òun ò ṣe, ó dẹ̀ máa lọ́kọ́ lọ́wọ́ obìnrin mi. Ṣé dandan ni? Must you insult her? Must you bully her? Must you body shame her? Bring it on. We are here for you, so ẹ má worry. Ó ní, when I say I love you, it's not about your wealth or your money, but truly, you don't love her. You cannot love somebody and turn around and be body shaming the person and you say you are not loving. You were there because you wanted to scam the girl. Ó fẹ́ fi gbá pálí ni. Àlùjọ. We're not born last night now. Ó fẹ́ fi Dorcas gbá pálí ni. Ó fẹ́ travel, ìran ẹ̀ ò travel rí. Ó fẹ́ lọ ìlú ọba. Ó fẹ́ di citizen. Ó dẹ̀ ti mọ̀ pé citizen lọmọ tó bá fẹ́ para báyìí. Tó bá fẹ́ báyìí, kí ni? Ó di citizen nìyẹn. Ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ó fẹ́ gbà ni. Ó fẹ́ mú mọ́lẹ̀ ni. Torí ẹ̀ ní wà àti ìyá yín tẹ́ ṣe ń pín wèrè ṣe láàrin ara yín, tẹ́ ń da screenshot síra yín, kò ní jọ yẹ yín papọ̀ bẹ́ẹ̀ ṣe ń dà fúnra yín. Ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ Ọlọ́run ló yọ ọmọ yẹn tí ò kò sí ẹ lọ́wọ́. Kí ló dé tó jẹ́ pé, okay, if Dorcas fail, why did your wife fail too? Why did your marriage fail? Dorcas is mo ní Dorcas, Alujo is not a good man. Kò sí nǹkan tó ẹ lè sọ fún mi. Alujo is not ṣe kí ni? Alujo is not a good man. He's a very terrible person to live with. Ẹ rí bí ìyàwó ẹ̀ ṣe ń gbé ṣépè ní ex-wife ẹ̀ tán bímọ méjì fúnra wọn. Ẹ rí bóbìnrin yẹn ṣe ń gbé ṣépè. Ẹ wá jókòó, ẹ wọ́n sọ pé ẹ kí ni big deal tó bá confess love? Kí ni big deal tí Dorcas bá sọ pé òun náà wà interested? Is it not right? Hmm? I'm not the kind of man that will go after a woman because she's rich. Yes, you are, and that is what you did. When the boy was not dancing anymore to your tone because you were collecting money, and when you are not seeing the money, you turned paranoid. You were paranoid. And you started hating on her. Started defaming her. Started body shaming her. I'm not the kind of man that will go after a woman because she's rich. I will never lie to her, to you, and this is me for you. I can't be deceiving you. Yes, you are. You deceived a lot of us. Alujo, you fall a lot of us hand. Kì í ṣe you fall our hand, no bikini. Even your godmother gone, you fall their hands. I can't because of money and be pretending. Yes, you did. I know you might know one or two guys you were dating, but I believe every woman journey is predestined. Predestined. Then sọ kíní kan fún ẹ. In the history of anybody that Dorcas has met, you are the worst. Bẹ́ẹ̀ni. Maybe you are not the worst worst, but you are the second to the worst. Because you are a very selfish. Àwọn ọ̀rọ̀ tí Yámẹ̀bọ̀ ń lò ń gbà yẹn, òun ló ń jáde. Selfish son of a bitch. Yeah. Selfish person. Tóbìnrin bá sọ pé òun ò ṣe, no is no ló máa ń sọ. Ìyá ẹ̀ ò kọ́ ẹ débẹ̀ ni. Ìyá àjàrà bùkà tó bí ẹ kò kọ́ ẹ débẹ̀ ni pé tóbìnrin bá sọ pé no is walk away with pride. If you are going to be friends with somebody, I don't know, understand why you have to mess up something beautiful going on between the two of you. If you are going to be friends, be friends. Respect her boundaries. Respect her. Àwọn obìnrin tó máa gbóbò fún ẹ́ sìn, ayé wọn ti bàjẹ́, because this is a clear indication that nǹkan tó o ṣe fún ẹni, you will do worse to them. You can be friends. She can need something, she can call you. You can need something, you can. Ẹ máa ń gbàgbé pé there's still more to life. But you people, you just want to ruin something now. Torí I don't know, I don't know, I don't know. The mentality is very, very shallow. Very shallow. Ẹ máa ń ruin something beautiful torí pé ẹ fẹ́ báyàn jà.
Dorcas lè ṣẹ̀ ẹ́ náà. Ṣe rò pé gbogbo àwọn David Infinity ẹ̀, Dorcas ò kì í ṣẹ̀wọ̀n? But nǹkan tó fi máa ń mọ maturity nìyẹn. Àlùjọ, you are not mature. You are not ṣe kí ni, you are not mature. Ọmọ kékeré ni ẹ́, and you have used ìbínú or whatever it is that wèrè àbí whatever it is they tell you to go and do, you have used it to destroy future, your own future. Because if people can see you, gbogbo eléyìí tí àwọn èèyàn sọ pé àwọn enjoy, they will run away from you tó bá ti kù wọ́ nìkan. One thing you did not understand ni, tó bá ti kù ìwọ nìkan, gbogbo àwọn tó ń enjoy bó ṣe ń ṣe bí olórí burúkú ń sìn, wọ́n máa sá fún ẹ. Ẹ máa ń gbàgbé future pé there is still a long way to go. Torí ẹ̀ mo sọ pé you don't destroy your friendship, torí o mọ ibi tó ti máa ní ìlẹ́nìyàn. If she doesn't accept and she's your friend, ìwọ àti Dorcas ti mọ́ra for how long nsìn? You have gone through thick and thin together. Why would you ruin that because of a woman? Ìyá àjàrà àbúkà kan. Is Esabod going to save you? Has she saved you? Is she going to save you? Ṣó ní nǹkan kan tó fẹ́ gbé fún ẹ? This thing will not give you anything. Tí wọ́n àti èèyàn gan bá tiẹ̀ já gan, wọ́n ní wàá tiẹ̀ fi opportunity lẹ̀ pé tẹ́ bá pàdé ara yín, kì í ṣe pé pèlè máa gbéra yín ṣẹ́. Ẹ kì í rò. Tó bá báyàn jà gan, fight in a limit way, torí ò mọ bí tó ti máa pàdé ẹni yẹn. Mọ́rin sẹ́nu, ó bẹ̀rẹ̀ sí ní wọ́ tọ́lé wa lórí, olórí burúkú. Èlé ló ti wá pa ń sìn. Ó ní, I know you might know one or two guys you were dating, but I believe every woman's journey is predestined. You may be thinking I may have been dating someone because you and I don't see. Ever since my ex-wife and I broke up, I have been very careful because before I have anything with anybody, and my kids are aware of this. I kept my relationship with you because I have studied a lot about you. You and I will still see each other and will still talk deep. If you want her to talk deep, you want to see her, why would you go and do orí burúkú tó ń ṣe, tó ń release orin? Why would you go and do that? Why would you go and be singing for her, body shaming her? You should understand I love you, which is certain, but the kind of things you ask me, it is a no. Dorcas, you are so funny. Something you were just supposed to tell me. Maybe I'm sorry and we'll settle it amicably. Did you even, did you even, did you even? Àìmọye ìjà tèmi àtọkọ mi máa ń jà. Ọkọ mi máa wá lọ ṣe record label fún mi. Just imagine. Ṣé ìyẹn ò ti fa bá gbogbo friendship àbí gbogbo anything ó ti máa bàjẹ́ náà? Mo wá lọ sọ́dọ̀ hater, mo wá lọ download gbogbo information yẹn fún hater, àwọn tó ń bá mi jà lọ́wọ́lọ́wọ́. Even gan, ìgbà tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa escalate lọ́dọ̀ màmá, ló yẹ k'Álùjọ ti sọ pé, ṣo mọ̀, as a man, ọkùnrin ò kì í sọ̀rọ̀ jù. Tẹ́ bá ti rí ọkùnrin tó ń tẹnu ẹ̀ ń jò, tó ń dà wòrowòro sílẹ̀, ẹ̀ sá, olórí burúkú ni wọ́n. Ẹ ṣe kí ni, ẹ sá. Ṣé ìgbà tọ́rọ̀ yẹn ti ń escalate, tó bá yẹ pé ọkùnrin gidi làlùjọ, tó jẹ́ pé ìyá rẹ̀ ló bí, kọ́ ló yẹ kó ti shut down live video yẹn, kó ti kúrò, out of respect and for the person you say you love? Kẹ́kọ̀ọ́ ra yín kúrò ń bẹ̀ pé ó dàbẹ̀ ni pé wọ́n fẹ́ fi ọmọbìnrin yìí ṣẹ̀sín. Because ìgbà tí mọ̀mọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, Dorcas was not saying anything, but you were there, òun gbé, òun gbà, òun gbé, òun gbà. Lẹ́yìn ìgbà yẹn, ó tún jáde, ó tún bẹ̀rẹ̀ sí ní kọrin, ó tún bẹ̀rẹ̀ sí ní pe màmá, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣorin, àwọn ìta bẹ̀rẹ̀ sí ní gbé. Ó ti sọ pé ìyá rẹ̀ ò bí ẹ, yóò sì ló bí ẹ náà, yóò sì tó bí ọmọ àjàrà bùkà. Body shaming a woman, ah, ìyá ẹ pa san gan lé ayé o. That's what your mother taught you. You came outside to sing and body shame a woman ní 2026. Àlùjọ, ayé ẹ ti bàjẹ́. Wọ́n á sọ pé you are going to see and talk. Bóyá kì í ṣe ilé ayé ìmọ̀ sọ̀rọ̀, kí lẹ fẹ́ sọ ń sìn after all this thing, after gbogbo òṣì tó ti ṣe yìí? Kí lẹ́yìn méjèèjì fẹ́ jókòó tẹ́jọ́ fẹ́ bára yín sọ? Kí ló fẹ́ sọ? Ṣé ìwọ rò pé, ṣé ìgbà tó ń kọrin yẹn, ó rò pé ọjọ́ kan ìwà àti Dorcas máa ríra yín, ẹ lè máa fẹ́ sọ̀rọ̀? Did you think when you were body shaming her that there will be a day tẹ́yìn méjèèjì máa jókòó, tẹ́ máa fẹ́ bára yín sọ̀rọ̀ o? Ó lè.
Má jẹ́ fífẹ́, ó lè má jẹ́ anything, ó lè jẹ́ something else about life. Àpọ̀dà. Ẹ máa gbọ́ jàre. Aṣẹ́wó Plug said, does the aláyébàjẹ́ Ìyá Àjàrà Bùkà Agbọmọpa need any nudge or trigger to come for Iyabo Ojo? Of course not. Of course not. Tó bá wọ́n máa ń jẹun lórí mọ̀mọ́ wọn ni o. Wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń jẹun lórí mọ̀mọ́ wọn. Mọ̀mọ́ wọn lè mú Ìyábọ̀ lọ́la, but mọ̀mọ́ wọn, you don't want to try that. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe mú Dorcas tẹ tá àgbà fún yín? Ọlọ́run, ẹ má tẹ̀ try ẹ̀. Because ìyà tẹ́ máa jẹ lórí social media, ah, ó ti máa pọ̀ jù. Ẹ̀sìn tẹ́ máa ṣe. Bóyá ìyẹn gan lẹ́ máa fi retire fracas tẹ́ ń ṣe. She doesn't need any nudge or trigger to come for Iyabo Ojo. Definitely no. Mama is triggered because those manipulation resonate with her inner spirit. They represented her exact thoughts and feelings. Of course, she's going to come out for her because it's not in a way nature to eat people unprovoked. Because it is in a way nature to eat people unprovoked. Did she not attack her upon coming back from Tanzania wedding? Esa Ebilende is not different from Kemkem Ajimot. They cannot stand successful people. Àkùkọ gàgàrà ní Ẹ̀sà tí kábọ̀dé. Mo ti sọ mọ́mọ́ ẹ jọ̀ọ́, whatever it is you do, ẹ má come for Queen Mother. Ẹ lògùn yín, ẹ lògùn yín, ẹ misplace orí ẹ ògùn yín, ẹ forí gbálẹ̀ níbì kan. Ẹ jọ̀ọ́, ẹ má tan kámẹ́rà fún Queen Mother. Mo ṣe mọ̀ pé mo bẹ̀ yín, mo fi ẹ jọ̀ọ́ sí. Ẹ sọ fún mọ̀mọ́ yín kó má ever think about pé òun fẹ́ tan kámẹ́rà fún Ìyábọ̀ Òjó, torí that will be her end lórí social media. Bẹ́ẹ̀ni, òun náà mọ̀ ṣá. Aṣẹ́wó Plug said, olórin pàjáwìrì ìyẹn àlùjọ, I hope you are enjoying your new fame, your page engagement and coins in your pocket. The Oshidiran even do praise song for Amebo just because you are looking for easy money on social media instead of using your àtẹ́lẹwọ́ to work for your own money. I pour you early morning speed. Ẹ jẹ́ kán ṣe mọ̀ pé olóṣì méjì ó ní mo sọ fún yín pé Amebo is a sadist. Ọlọ́run, Amebo is a sadist. Amebo prey on people's downfall. Ìyẹn ló máa ń trigger nínú ẹ̀ fi máa ń dùn pé àtijẹ́lẹ̀ wọ, àtijẹ́lẹ̀ bọ́, àtijẹ́lẹ̀ bọ́, àtijẹ́lẹ̀ bọ́. That is what makes her happy, right? Then Alujo is a sadist as well. Ẹ máa rí pé irú àwọn ló ń ra òun wèé. Momo is a sadist. They are not happy in their lives. Alujo realized that Dorcas tóun fẹ́ fi ṣe mugu ó bọ́ mọ́ lọ́wọ́, so he's angry. Àwọn èèyàn tó fẹ́ suppress Dorcas, tó fẹ́ fi Alujo suppress Dorcas, they failed woefully, so they will be angry. So it's so obvious wípé anger issue tí gbogbo wọn ní is as a result of pé gbogbo wọn fail on one particular person. Àrà tó fẹ́ fi Dorcas dà, wọ́n fail on one particular person. Hmm? Ẹ máa gbọ́ gbogbo gbogbo gbàásgbòs. He said, Àgbà Ìnàkí, stop your rubbish jọ, Àgbàyà. You said Dorcas abused Funmi Beauty World. Láti wà lórí kínní. Ah, Ọlọ́run. Mọ̀mọ́, mọ̀mọ́ náà ṣìkòlò madness. Ẹ jọ̀ọ́, why are you bringing old news? Ṣé bí ẹ sọ pé wọ́n ṣẹ̀dá new update fún yín? Kí la fẹ́ fi ọ̀rọ̀ fún mi? How many times has this woman apologized to Mommy Funmi Beauty World? Kí ló dé tí màmá tún ṣe ń padà lọ síbẹ̀? Kí ló kàn yín gan-an? You said Dorcas abused Mommy Funmi Beauty World. Jọ̀ọ́, did she not write petition against her? So why should GEC not write petition as well? Is Toyin remorseful at all? Ẹ wò, ṣe rí ti Tóyìn yẹn? Ibi tó máa bára ẹ̀ kò ní láìkẹ́. Wọ́n ní mọ̀mọ́ Láyọ̀ sẹ́, Láyọ̀ sẹ́, mọ̀mọ́ Túlétúlé said mi ò bá tèèyàn jẹ́ rí, but openly sending people to go attack people on social media. Do you want us to start dropping names of people you hurt in real life? Shut up, please. Mọ̀mọ́ wo?
Ọmọ tí ò gbádùn. Tá bá tiẹ̀ ń dákẹ́, kì í ṣe pé àmọ́ nǹkan tó yẹ ká sọ. Ẹ̀hẹ́n, ẹ̀yin ọmọdé, ìyá tó ti dé sórí ọ̀rọ̀ yín. Ah, ẹ wò, 3 hours plus. Ṣé lè tá a ṣe ò ti tó ká máa lọ? Ẹ jẹ́ ń parí pẹ̀lú ọ̀rọ̀ àwọn Mega. Mega Testimony said, "Beware of those that will tell you they are selling Okirika in bail." Lórí irọ́ ni o. Wèrè oní owó bundle. She said na credit lòún gbà tóun bá ti ní order. No be juju be that? I'm better than you. Ọ̀dùnkún mortuary. Ṣé ti rí nsìn? Ṣé ti rí àwọn ọmọ òṣì? Ṣé ti rí àwọn ọmọ òṣì? Hmm? Ṣé ti rí àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda yìí, àwọn ọmọ àbí ìpa bẹ́ẹ̀? Iṣẹ́ tán sì kàn fún yín lówó pé kí ẹ lọ bára yín ṣe, kí ẹ lọ empowerment ni wọ́n ti fáwọn ọmọ òṣì lówó. Ẹ wo bó ṣe fẹ́ mú ara wọn wálẹ̀. Within how many months ni Ọlọ́run ṣì rán aláàánú sínú ayé yín lẹ́yìn méjèèjì? Ẹ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ mú ara yín wálẹ̀. Àwọn nǹkan wà tẹ́ máa ń ṣe tó máa ń yà mí lẹ́nu pé, ah, tí ẹ rántí ibi tẹ́ ti ń bọ̀ ni. Mega àti kí lorúkọ ẹ̀, Alábìkẹ́. Ẹ rántí ibi tẹ́ ti ń bọ̀, ẹ rántí nǹkan tó gbé yín dé ibi tẹ́ ẹ wà yìí. Ṣèbí torí pé ẹ ti yó, ẹ ti jẹ, ẹ ti yó, lẹ ṣe ń wá bẹ́kùbẹ́kù kiri. Ẹ tún wá attack business ara yín, orí yín ò pé, orí ó yẹ kó da yín dùbúlẹ̀ báyìí, kó dẹ̀ máa fi yín. Ẹ tún wá attack business ara yín. Ìwọ Mega, ò ń ta collagen, ò ń ta collagen, o ò tí ì rí tà. Alábìkẹ́ ń tó kìrìkà, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ business ni. Business that Ṣọlá pé gan, àwọn tó ti pẹ́ nu business, wọ́n ti ṣe 20 business gan, ó kó gbá wọlé. Business that you still need all the support that you can get. Business that tó yẹ pé tó bá yẹ pé ọpọlọ wà lórí ẹ̀yin méjèèjì, tó yẹ kí ará bí kó gba ọjà ará bí kó bá polówó ẹ̀, kí ará bí kó gba ọjà ará bí, kẹ́ exchange ọjà, kálábìkẹ́ gba collagen, kí Mega kó gba òkìrìkà, kóun náà wọ̀ sọ́rùn, kó display pé ara ilé aṣọ yìí o, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tòótọ́, Alábìkẹ́ ni mo ti rí o, ẹ bá wa ra aṣọ o, jeans ẹ rí bó ṣe fine, ọ̀dọ̀ Alábìkẹ́ ni o, kẹ́ bára yín polówó. Ẹ̀yin lẹ tún fẹ́ múra yín wálẹ̀, àlórí yín ti burú lẹ́yìn ọmọdé. Owó, owó, money miss road ni o. Money, ẹ wò, ẹ wá fẹ́mi lówó o, torí ó dàbí ẹni pé àwọn ọmọdé yìí ò mọ nǹkan tó fẹ́ fowó ṣe. Ẹ tí wà successful nínú business tẹ́ ń ṣe, ẹ sì ń fi kan ràn kan ni. Wọ́n ṣẹ̀ fún yín lẹ́ empowerment, kò máa tí ì pé, ṣó ti póṣù 3 àbí oṣù 4 gan sí. Lẹ tún ti sáré fẹ́ mú business ara yín wálẹ̀, orí yín ò pé. Ìwọ Mega pẹ̀lẹ́ wa bá tẹni jẹ́ tó ń sọ pé ẹ, ọ̀rẹ́ ẹ confide nínú ẹ̀, ó ń sọ fún ẹ pé until tó bá order lòun tó máa lọ pàwìn lòun máa ń gba aṣọ yẹn. Ìwọ dẹ̀ jáde wá sọ kíní yẹn. Ah, ó mà ṣe o. Ah, ó mà ṣe. Owó yìí ò bá máa wúlò o. Owó yìí ò bá máa wúlò o. Mi tí ẹ mọ̀ bí tá tẹ̀lé torí owó yẹn kan tó tá bá gbé fágbàlá Gabriel sí báyìí, òbò náà máa fi dó tán. Ẹ wá fẹ́ mi, mo fẹ́ ṣèdí. Because ó dàbí ẹni pé àbí mo fẹ́ ṣe BBL. Ó dàbí ẹni pé àwọn people yẹn kò yé wọn. Kí n tí ẹ owó tán fún yín yẹn báyìí, owó òdì mi ò bá ti fẹ́ pé dáadáa. Eh, look at yourself. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé ọmọ yẹn ò ní máa wá máa regret? Ẹ tí ẹ rántí ibi tẹ́tí, ẹ rántí èèyàn tó tún fún yín lẹ́ empowerment. Ṣé ọmọ yẹn ò ní wá máa regret báyìí pé ẹ wo àwọn olórí burúkú táyàn tẹ̀ tó assist? Ẹ tún fẹ́ múra yín wálẹ̀, ẹ tún fẹ́ mú business ara yín wálẹ̀, ẹ tún fẹ́ mú business. Hey, mo gbé owó tí ò tí ì tó yín jẹun, lẹ tún fẹ́ mú business ara yín wálẹ̀. Ní a kò lókìrìkà, àwọn èlò ló ń gbà ó. Ṣó tí ẹ yẹ kó sọ bẹ́ẹ̀, Mega? Ṣó mi ò mọ nǹkan t'Alábìkẹ́ sọ pọ̀, ṣó tí ẹ yẹ kí ìwọ tí ẹ sọ bẹ́ẹ̀? Ilé ìta máa rí la máa sọ. Ṣó yẹ kí ìwọ tí ẹ sọ bẹ́ẹ̀ pé ẹ kò lówó, ó mọ̀ pé ó fẹ́ bọjà ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ kí máa ń ṣe, hey, báwo la ṣe tá la máa pè báyìí? Mo máa dára bùkà tó yẹ ká pè. Òun ò mọ bí ju kó máa ba nǹkan jẹ́, kó máa dà nǹkan rú lọ. Tá la máa pè tó máa talk sense sínú àwọn ọmọdé pé ayé ara wọn náà jọ ń bàjẹ́ yìí. Eh? Èyí tó yẹ kí ẹ máa promote ara yín. Kán bá tó bá tiẹ̀ fún yín lówó, kán ti rí within a year owó yẹn, kẹ́ ti ní turnover. Owó ní tẹ́ ń bọjọ́ ara yín jẹ́. Kẹ́ ti ní turnover. Ká ti rí yín, kẹ́ ti tún establish, kẹ́ tún ti tóbi ju bẹ́ẹ̀ lọ, kẹ́ tún ti ní, ah, káwọn èèyàn máa sọ pé, "Hé, ẹ̀yin gan ni Bọ̀dá Làtí ń bá wí." Níjọ́ tí Bọ̀dá Làtí sọ pé kò lè san ₦5 di ₦2 àbí ₦5 di 1,000, ẹ̀yin gangan ló ń bá wí.
Because I am so ashamed on your behalf. Pé ẹ lè máa ṣe rádaràda bí eléyìí lórí social media. Ọlọ́run, ó shock mi. Ó shock mi. Ẹ máa wà okay eventually o. Kí làwa máa sọ? Kí làwa mọ̀ tá fẹ́ sọ? Nǹkan tá à ń sọ báyìí là máa gbàdúrà fún yín pé owó ò gbọdọ̀ wọgbó torí mò ń bọ̀ wá drag yín. Ìwòyí next year, ẹ bá mi sọ fún àwọn méjèèjì tó fẹ́ jà. Tá a bá rí profit, tá a rí yín pé ayé yín ti ta sánsán. Ẹ wò, ẹ máa drag yín like àtàwọn ní generator. Máa drag yín. Just imagine. Hey, ìjà ló kú yìí kú ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n ń ju bọ́ǹbù ní Iran sí Israel, kò kàn yín o. Wọ́n ń drag ọ̀gá yín, kò kàn yín kẹ́ jáde kẹ́ wá gbèjà ọ̀gá yín o. Ẹ lè sọ pé okay o, ọ̀gá mi, mi ò fẹ́ jẹ́ kójú tì yín o. A máa make sure pé a sọ business ká sọ di ńlá, kò yẹn ò kàn yín o. Ìjà ló kàn yín. Owó wọgbó. Owó wọgbó, money miss road ni. Kó tiẹ̀ jẹ́ pé mi lọ fún lówó yẹn kí n fi ṣe bọ́m̀bọ̀m mi. Ó pay mi, Ọlọ́run, ó pay mi. A tẹ̀ sọ pé ẹ máa rí ìdí o, mo máa shake ẹ̀ fún yín báyìí lórí camera ni. Ju àwọn ọmọ òṣì, àwọn ọmọ rádaràda yìí. So tó bá yẹ pé ọ̀dọ̀ Queen Mother lẹ lọ lóòótọ́, ẹ máa máa jà bẹ́ẹ̀ ni. Ẹ máa máa jà nìyẹn o. Ẹ jọ sunu ilé kan náà, ẹ jọ ṣiṣẹ́ kan náà. Ọ̀tọ̀ àbí kó jẹ́ pé iṣẹ́ àpapọ̀ náà dá fún yín. Pẹ̀yìn méjèèjì ẹ jọ ń ṣiṣẹ́ kan náà, ẹ ti lura yín fọ́ lórí. Mi ò mọ̀ ṣé ọmọdé máa sọ pé ó ń dà yín láàmú torí ẹ ti ṣàbíamọ. Ẹ kì í ṣe kíní. Ọmọdé máa sọ pé ó ń dà yín láàmú. Tẹ́ ẹ lè resolve conflict láàárín ara yín. Tẹ́ tún gbéra yín wá sórí social media. Tẹ́ tún ní update fún ara yín, tẹ́ ń ṣe show fún ara yín. It is well. Bí Dorcas ṣe ń settle tàwọn ará bí, ló tún máa máa settle tàwọn ará òun. At this time, this particular, is this even the right time for you people to do this? At this time, ṣé is this the right time? Ẹ jẹ́ àbí lọ́wọ́ ara wa. Is this the right time for you people to fight? Ẹ ní tìjú o. Is this the right? Wọ́n wá dàbí cataract tó máa jẹ́rìí tó ń jà. Wọ́n wá ń crop yín káàkiri. Wọ́n wá rẹ́rìn-ín ọlọ. I feel so ashamed for you people. Wọ́n wá ń crop yín káàkiri. Wọ́n wá fi yín ṣe yẹ̀yẹ́, wọ́n wá fi yín ṣẹ̀sín. Mo rí lọ́dọ̀ MHM, mo rí lọ́dọ̀ Láyọ̀, mo rí lọ́dọ̀ àwọn amẹ́bọ, mo rí lọ́dọ̀ everywhere. Everywhere ló wà lọ ló máa ti rí. Tó ń wá àwọn méjèèjì ṣe ṣẹ̀sín. Okay. Ọmọ àlè ní yín tẹ́ ẹ bá já, tẹ́ bá dáwọ́ ìjà yẹn dúró. Ọmọ àlè, olórí ọmọ àlè lẹ́yìn méjèèjì. Orí yín ò pé Ọlọ́run, orí yín ò pé. Ní tẹ́ ẹ gbádùn. Ẹjọ́ yín dẹ́kun, ẹjọ́ yín kọ́ ni. Kì í ṣe ẹjọ́ yín. Èèyàn tó ta tó fún yín lówó ní sí ẹjọ́ ẹ̀ ní. Ẹjọ́ òun ni mo sọ fún yín. Okay, let me just tell you in case tó bá yẹ pé sense yẹn ni ò sí ńbẹ̀ for you people not to know what to do. Tó bá dijọ́ mi, there is somebody the two of you respect, tẹ́ pè lólórí yín. Ẹ wọnú WhatsApp ẹ. Mama, èèyàn báyìí ṣe nǹkan báyìí fún mi. Ìyẹn náà máa pe the other person. Ẹ ṣe conference call, three-way call. Mama máa settle ẹ̀ láàárín ẹ̀yin méjèèjì. Ẹ dẹ̀ ní gbéra yín wá sórí social media. In case tí ò bá yé yín nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ní another day, torí ẹ̀ mo ṣe sọ fún yín sìn pé there is somebody that is between the two of you. Ẹ lọ pè é lẹ́yìn. Mama, nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Èèyàn báyìí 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 ṣe nǹkan báyìí fún mi. Mama dẹ̀ máa bá yín settle ẹ̀. Ló bá tán. Eléyìí tẹ́ fi kóra yín síta bí ọmọ ọjọ́ 8. Ọjọ́ wo lẹ dé iná tẹ́ ti ń jà? Ee, àwọn àṣẹ nǹkan o. Ọjọ́ wo lọ dé náà? Tọ́tí tọ́tí. Ẹ̀yin tẹ́ ní a long way to go. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ dé. Tẹ́ tí ń bára yín jà. Ọlọ́run, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lórí ìjà yẹn dẹ̀ wá funny. I swear to God Almighty. The fight is very very funny. Hello, Mummy Ọlábọ̀dé. Ah, ẹ ti pẹ́ dé àti fẹ́ ṣètò. Ìjà yẹn funny gan-an lọ. Mi ò lè take wọn serious. Mi ò lè take mo kàn rẹ́rìn ni. Mo kàn, I don't know why I'm laughing, but I didn't see a real fight. Ṣé ó dàbí tọmọdé méjì bá ń jà? Bó ṣe rí lójú mi nìyẹn. I didn't really see a real fight. I'm just like, Are you guys serious? Are you for real? I can't take you serious or no. I can't take you serious, but effort has everybody o. Effort, if you know you have places to go. Ẹ dẹ̀ mọ̀ pé ó léèyàn kan tẹ́ fẹ́ meet, ìyẹn Queen Mother. Ó léèyàn kan tẹ́ fẹ́ bá ṣe. This is not the time for you not to be able to resolve conflicts. Ẹ lè máa gbèrú energy yẹn kẹ́ dẹ̀ rò pé ẹ fẹ́ máa meet àwọn èèyàn lókè lókè bẹ́yẹn. You are friends. Of course, ìjà máa ṣẹlẹ̀, but learn to resolve your things out of social media. Ọ̀tọ̀kù mọ́ṣúárì, mẹ́gà àtẹ́mù, ẹgbẹ́ kan pera yín lórúkọ kórúkọ yẹn. It is well. Tọ́pẹ́ Tẹ́mù, ṣo mọ̀ pé òun kọrin? Ah, okay ma, okay ma. Ṣo mọ̀ pé òun kọrin? Queen Mother is always releasing videos. O mọ̀ pé ìwọ tó sọ pé o lè fẹ́, o lè bá Queen Mother ṣe promotion because òun bínú lọ́wọ́. Ṣo mọ̀ pé tí Queen Mother bá need orin sí fíìmù wọn kan, ṣo mọ̀ pé wọ́n lè pè é? So you don't know where you are going to be needed. Àbí téèyàn kan need orin, wọ́n lè pè ẹ́ náà, wọ́n lè gbéṣẹ́ yẹn fún ẹ. Ṣé o ti yé ẹ sìn? So sometimes calm yourself down. It's not that deep. Téèyàn bá ń bẹ́ ẹ jà, èèyàn tó ń bá jà ní kò kọjú sí. Má wo any other person. I don't know I have to be telling you this thing. What did you people now learn in life? I don't know. Ẹ wo ẹ̀yin èèyàn mi, it's over 3 hours, 3 hours 30 minutes. Ẹ jẹ́ a máa lọ. Ẹ má worry, I'm coming back. Kò tí ì tán o, ẹ ganu sí show wa yìí. I'm coming back. Ṣé o ti yé yín? Very soon. A tún máa continue with our stop sí. God bless you, everybody. Have a wonderful day. Bye.